Ṣe DNA test. Ó ní kí Akálà ọmọ sinmi. Ó ní kọ́mọ ìyá aláró ọmọ sùn, tí bá ń sùn kí wọ́n jí.
Ẹ̀yin tèmi.
Mo ní nítorí kíni? Wọ́n ní nítorí ogún ẹ̀ tó fi ilẹ̀ náà ni, nítorí ilé tó fàágùn kọ́, nítorí ọrọ̀ tó kó jọ kó tó lọ, kí wọ́n jí kó má sùn ní kòtò, kí wọ́n fọ́ gbogbo tiles tí wọ́n fi ṣe ilé ìkẹyìn rẹ̀ lọ́ṣọ̀ọ́, kí wọ́n tún wú jáde ní bọ̀rọ̀ gidi, kí wọ́n wá gbé òkú Akálà gẹ̀gẹ̀gẹ̀.
Hi, guys.
Tó bá ṣe yín ni wọ́n bá, kí wọ́n kó. Bí wọ́n bá run orí ẹ̀ ń bẹ̀, kí wọ́n kó. Bó ṣe gun ni wọ́n fá tí wọ́n bá, kí wọ́n lọ lúbúlúbú. Bí wọ́n bá sì bá ẹran, kí wọ́n padà gé, kí wọ́n wá gbé lọ laboratory.
Ẹ káalẹ́ o, ẹ̀yin tèmi.
Kí wọ́n lọ rèé jọ́.
Good evening, everyone.
Kí wọ́n wo kẹ́míkà tí ń bẹ ń bẹ̀, kí wọ́n wò bóyá bá tara àwọn ọmọ méjèèjì mu. Nítorí kíni òjé? Wọ́n nítorí ilé ńlá rẹ̀ tó kọ́.
Big mansion.
Ó láwọn estate ńlá kan.
Gbẹpẹtẹ.
Wọ́n ní ló dìjà ń gbà Akálà kú tán.
Junior TV.
Wọ́n ní ó ní owó ńlá ní báǹkì tilẹ̀ yìí àti tòkè òkun.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Níbi tí wọ́n ti rí náírà, dọ́là àti pound sterling.
Pound Àti shillings àti.
Wọ́n ní nítorí eléyìí, Akálà ò gbọ́dọ̀ sun àsùnfojúlé irun.
Ah.
Wọ́n ní kí wọ́n jí Akálà bí bá ń sùn lọ́wọ́.
Wọ́n ní bàbá ò gbọ́dọ̀ sùn.
Wọ́n ní tí wọ́n bá ń kẹ́ ẹ lọ́wọ́, kí wọ́n ní wọ́n dọ́wọ́ kẹ́ ẹ̀ dúró ná. Wọ́n ní nítorí pé àwọn ọmọ ń jà sí tó fi ilẹ̀ lẹ́yìn tó ti lọ.
Ha.
Ó mà ṣe o.
Ó ṣe.
Ah! Inú mi bàjẹ́.
Ó ṣe. Ah.
Inú mi bàjẹ́.
Painful.
Sítorí tá a fi ń sáré ọ̀nà rẹ̀.
Abiodun, it's too expensive. I can't afford it.
Rántí àdúrà àwọn tẹ́ ń pa tẹ́ ẹ bá fẹ́
I understand, Abiodun.
Ẹ rántí bẹ́ẹ̀ mi èèyàn ṣe jọ yín lójú.
Hakana, to God, I understand. I've put on so much.
Ẹ rántí mẹ̀kúnnù tẹ́ fìyà jẹ ńgbẹ́ bá wà ń bọ̀.
I know.
Ẹ rántí òkè tẹ́ sùn tẹ́ ẹ̀ ní rántí pẹ́ sọ̀kalẹ̀ mọ́.
I can't afford it for now. Love you. Thank you.
Ẹ rántí bẹ́ẹ̀ ṣe máa tẹ mẹ̀kúnnù báṣubàṣu tẹ́ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀.
But don't worry, doing something. Something is coming up.
Ẹ rántí bí ìgbé ayé ìdẹ̀rùn mẹ̀kúnnù ṣe jọ yín lójú.
It's quite expensive.
Ẹ rántí owó ẹlẹ́bi tẹ́ ẹ kó fáláre.
Ah.
Ẹ rántí owó tó yẹ kí ìlú kó jẹ́ tìlú tẹ́ ẹ fi kó dúkìá.
Ẹ káalẹ́ o. Good evening. I know, Abiodun, I cannot. Don't worry. I will. I'm introducing something very soon, so I'm expecting it, and you guys will know about it very soon. Good evening, everyone. Thank God it's Friday. How are we? Are we all doing well? Ẹ káàbọ̀ sórí ètò. Yes. Thank you, Abiodun. Thank you so much, everyone, for joining me tonight. You can see tonight I'm back to our usual stories online and what's trending, what is really prevailing in the society. What can we learn from? Yeah, I know we have been talking about child molestation for the past one week, and it's been everything everywhere. So, and there are lots of things that we can learn from that are out there that we need to speak on. And Alao Akala, late Alao Akala story is one of those stories that I think we can learn from as families. It's so disheartening that a lot of things are going on in Nigeria and we are fixated on certain things. I know this is all over the world because of the war. There is problem with petroleum products and everything is going up in Nigeria. I wish us all the best because other countries, they are looking into it and supporting their citizens. Tonight, ẹ ti rẹ́ni tó wà lẹ́yìn mi, gbogbo ẹ̀yin ti YouTube àti TikTok, Facebook, you can see our father, late Alao Akala. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ojú ìwé lẹ máa fi wò mí lálẹ́ yìí o, etí ìrè lẹ máa fi gbọ́ mi o. Please, guys, call our fathers. Tonight is more of the men's talk.
Daddies, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi fi etí inú gbọ́rọ̀ yìí, ẹ wá bá mi fi ọpọlọ gbé. I want you to come and sit with us, chat with us, and let's speak together. Let's have a dialogue on inheritance and how men are going about it. To Akala story, there are so many branches. Please, as you come in to TikTok, please help me to power tap, ẹ jọ̀ọ́. And don't forget what I do. I sell glasses. This is prescription frame. You can see that it's so beautiful. It looks more like a party frame, but it's prescription. You can use this for your prescription. So please call me for all your prescription frames, party glasses, sunglasses. Summer is fast approaching. You need your sunglasses to protect your eyes. So, like I said, this particular story will touch on so many branches, mainly on polygamy and what it takes. Secondly, I'm going to look into nǹkan tá à ń pè ní ojúkòkòrò on our leaders. Corruption in high places and the effect of it at the end of the day. Mo rí gbogbo wa tá ti dé. Alao Akala tí gbogbo wa mọ̀, ex-governor of Oyo State, two-term governor of Oyo State. When this our father was there, he was very, very good. Mo ní àwọn family tó ń close mọ́ bàbá Alao Akala. I've met Alao Akala before, not on the talking basis, but it was in a party, my friend's party. It was close to them. And to most Ògbómọ̀ṣọ́ people, gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá wà níbí, wọ́n máa sọ̀rọ̀ nípa Alao Akala. Tó bá ń sọ pé leader tó dáa, I'm sure they will pick him as one of their leaders that they can always talk about. Because as at that time náà, mo máa ń rí bí àwọn èèyàn tí mo mọ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn bó ṣe gbé, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa. I have said it so many times, most of these are politicians, our leaders in our countries, in our country, sorry. Wọ́n bá ní owó ẹ̀ṣọ́ la fi ń ṣẹ̀ṣọ́ or something, wọ́n máa fi ń tọ́jú wa. Yeah. Because we have been so much impoverished, so much impoverished in Nigeria that anytime tá a bá rí táwọn leaders bá ṣe nǹkan kékeré, a máa gbé bí ìgbà tẹ́ pé ó jù bẹ́ẹ̀ lọ. Basic things that we are naturally, we should be enjoying as citizens. Once they do it, we elaborate it, we make it so big, and it is like wọ́n ti ṣe nǹkan tójú òrírí fún wa. Kò wá kí n ṣe gbogbo wọn náà ló máa ń ṣe. Thank you so much for the diamond, Ọlámimi, thank you. And please, guys, help me to power tap. When they do anything to us, like they provide basic amenities, we make it as a big deal. In this country that we live, it is normal. It is no big deal. When we see things like that, we don't even see it as any big deal. But to us in Nigeria, it is a big deal. So I will, like I told you, I will touch on the inheritance and I will touch on greed. He was a nice person. That's to those that knew him. But when you are talking about being a leader, does it have to be a good person to particular set of people? Or we will say this person is nice? We are not going there tonight about his whether it was nice or it was good to some people or not. Few years ago, Alao Akala became late. Wọ́n ti kú. Kọ́lọ́run bá kó bá wa fi ikú kó fi ṣe ìsinmi fún wọn. So gbogbo Ògbómọ̀ṣọ́ dàrú. Ah, Alao Akala, nice man, good man, dáadáa. Wọ́n ti di olóògbé. All of a sudden, àti ẹ̀gbọ́n kankan pa àwọn ọmọ fẹ́ mọ̀ fún abákan gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ wú òkú wọn, wọ́n fẹ́ wú òkú wọn níbi tó wà.
Ibi tó sin Àlàó Akálà sí, in fact, ẹlòmíì kò lè gbé bẹ́ẹ̀ tó máa fi kú. That's the area bó ṣe tẹ́ òkú bàbá. Ọmọ rẹ̀ kó gbẹ̀yìn gbogbo wa. Now, wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo pé wọ́n fẹ́ wú òkú Àlàó Akálà. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ń ta gbọ́ yìí ló ba gbogbo èèyàn nínú jẹ́. Kí ló lè fà á? Ó di ọ̀rọ̀ ogún. And that's why I said, please call our men here. Number one, polygamy is not a child's job. Ìwọ tó bá mọ̀ pé o ò lè tó ilé, mo bẹ̀ yín ni. I know there are loads and loads of advocates for polygamy now, tí wọ́n máa jókòó sórí ètò wọn, tó wọ́n máa advice yín pé go into polygamy nítorí ọjọ́ alẹ́ yín. Mo bẹ̀ yín ni, ẹ̀yin bàbá wa tẹ́fẹ́ wà tẹ́wà lórí ètò mi yìí, ẹ rò ó dáadáa. Ọ̀rọ̀ polygamy kò ń ṣe nǹkan téèyàn ń fi ṣeré. I know you're going to say wípé it is not only polygamy when it comes to inheritance. We have seen Wigwe's property now. Nǹkan tó kó jọ, wọ́n ń jà ní lórí. But I am putting this on polygamy because this particular person was a polygamist. And ìgbà tó wá kú tán, ó di pé àwọn ọmọ àtàwọn ìyàwó wọ́n ń jà lórí ogún. Bàbá oníbàbà tó ti kú, tó ti fi ọwọ́ rọrí níbi tó sínsín, wọ́n ní kó lọ wú jáde. Ìkan nínú àwọn ọmọ ní ẹ wú jáde sẹ́ẹ̀, we have to do DNA. Kò yé yín? We have to do DNA. Nǹkan tí àwọn ọkùnrin míì máa ń fi ọwọ́ wọn fà. Kí ọkùnrin tó kú, ṣé o ti ṣe ogún sílẹ̀? Ṣé o ti kọ ogún ẹ? Have you written your will? So that tó bá sùn, wàá fọ ọwọ́ rọrí dáadáa. It is so pathetic because ọ̀rọ̀ family nísìn ó ti wá dàrú. Ẹni tí gbogbo ayé gbé nígbà tó wà láyé. Mo gbọ́ kí ní Oríyọmí Hamzat yẹn, mo fẹ́ ká gbọ́ náà so that we will start from there and then. Ẹ má bínú. Oríyọmí Hamzat dà. Ah. Àlàó Akálà.
Ó mà ṣe o.
Ń bọ̀.
Iná wa dilẹ̀ lẹ́yìn àsùnsùn jẹ.
Mo fẹ́ sáré mú charger.
Ìkànnù ọmọ Akálà wa lọ ilé ẹjọ́. Wọ́n ní wọn ò rí jà parí látìgbà tí wọ́n ti sìnkú Akálà. Ó wá lọ ilé ẹjọ́. Ó wá gba ilé ẹjọ́ lọ. Wọ́n á ní kí wọ́n wú òkú bàbá àwọn, kí wọ́n wá sí DNA test. Ó ní kí Akálà ọmọ sinmi. Ó ní kọ́mọ ìyá aláró ọmọ sùn, tí bá ń sùn kí wọ́n jí. Wọ́n ní nítorí kíni? Wọ́n ní nítorí ogún ẹ̀ tó fi ilẹ̀ náà ni, nítorí ilé tó fàágùn kọ́, nítorí ọrọ̀ tó kó jọ kó tó lọ, kí wọ́n jí kó má sùn ní kòtò, kí wọ́n fọ́ gbogbo tiles tí wọ́n fi ṣe ilé ìkẹyìn rẹ̀ lọ́ṣọ̀ọ́, kí wọ́n tún wú jáde ní bọ̀rọ̀ gidi, kí wọ́n wá gbé òkú Akálà gẹ̀gẹ̀gẹ̀. Tó bá ṣe yín ni wọ́n bá, kí wọ́n kó. Bí wọ́n bá run orí ẹ̀ ń bẹ̀, kí wọ́n kó. Bó ṣe gun ni wọ́n fá ni wọ́n bá, kí wọ́n lọ lúbúlúbú. Bí wọ́n bá sì bá ẹran, kí wọ́n padà gé, kí wọ́n wá gbé lọ laboratory, kí wọ́n lọ rèé jọ́, kí wọ́n wo kẹ́míkà tí ń bẹ ń bẹ̀, kí wọ́n wò bóyá bá tara àwọn ọmọ méjèèjì mu.
Imagine seven children.
Nítorí kí ni oje?
Ló ń jà.
Wọ́n nítorí ilé ńlá rẹ̀ tó kọ́. Ó láwọn estate ńlá kan.
Dìjà ń gbà Àkàlà kú tán. Wọ́n ní wọ́n kó ní owó ńlá ní báǹkì tilẹ̀ yìí àti tòkè òkun, níbi tí wọ́n ti rí náírà, dọ́là àti pound sterling. Wọ́n ní nítorí eléyìí, Àkàlà ò gbọ́dọ̀ sun àsùnfojú lérun. Wọ́n ní kí wọ́n jí Àkàlà bí bá ń sùn lọ́wọ́. Wọ́n ní tí wọ́n bá ń kẹ́ ẹ lọ́wọ́, kí wọ́n ní wọ́n dọ́wọ́ kẹ́ ẹ̀ dúró ná. Wọ́n ní nítorí pé àwọn ọmọ ń jà sí tó fi ilẹ̀ lẹ́yìn tó ti lọ.
Ogun.
Ó mà ṣe o.
Sad. Pathetic.
Ah! Inú mi bàjẹ́. Inú mi bàjẹ́. Títorí tá a fi ń sáré òun náà rèé.
Ilé ayé, ilé asán.
Rántí àdúrà àwọn tẹ́ ń pa tẹ́ ẹ bá fẹ́ dépò. Ẹ rántí bẹ́ẹ̀ mi èèyàn ò ṣe jọ yín lójú. Ẹ rántí mẹ̀kúnnù tẹ́ fìyà jẹ ńgbẹ́ bá wà ń pò. Ẹ rántí òkè tẹ́ sùn tẹ́ ẹ̀ ní rántí pẹ́ sọ̀kalẹ̀ mọ́. Ẹ rántí bẹ́ẹ̀ sì máa tẹ mẹ̀kúnnù bàṣubàṣu tẹ́ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ẹ rántí bí ìgbé ayé ìdẹ̀rùn mẹ̀kúnnù ṣe jọ yín lójú. Ẹ rántí owó ẹlẹ́mìí tẹ́ ẹ kó fáláre. Ẹ rántí owó tó yẹ kí ìlú kó jẹ́ tìlú tẹ́ ẹ fi kó dúkìá nìkan jọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó dúkìá jọ lọ́wọ́ báyìí, àtẹ̀yìn tẹ́ ń pé tó bá gbà lẹ́fun àfi dandan lákẹ́ ẹ dépò. Àgbégilérí tẹ̀yìn lójú o. Torí ẹ̀ dépò náà, gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe ń bẹ̀ ẹ́ ṣe. Tẹ́ bá sí tán kọ́, ẹ kú ń bẹ̀. Tẹ́ bá kú ń bẹ̀ tán, ẹ padà lọ.
Kí ló kù?
Yóò wá kù yín, yóò kẹ́yìn yín.
Ilé ayé.
Wọ́n nílé ọ̀hún pọ̀ púpọ̀. Wọ́n lówó ọ̀hún pọ̀ púpọ̀.
Àti ẹ̀ tí
Wọ́n ní dúkìá ọ̀hún ó yà kàbùtẹ̀rì. Ilé ayé, ilé asán.
100%.
Àfọwọ́bà fílẹ̀ lásán lásán. Mo fẹ́ dìgbà, mo fẹ́ dàwó, mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ di kòkò bàbá àsáàsùn, mo fẹ́ máa bọ̀ kílẹ̀ ọ̀rọ̀ èmi, mo fẹ́ kí wọ́n máa pè ìfẹ́ ọ̀yẹ́ lòmíì mọ́ jù mí lọ. Ìdí iṣẹ́ tí mò ń ṣe, èmi nìkan náà ni. Vanity upon vanity. Ilé ayé tó ti tán ká tó sọ pé ó tán. Ah! Àìláròjinlẹ̀ ọmọ ẹ̀dá ìmọ̀ pọ̀ fà. Ó mà lágbára o. Ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dóṣù 6. Ìwọ tó mọ̀gbà tó kú tó sì ní wọ́n lọ pẹ́ nìkan. Bí ó léèrè wọ́n nítorí kíni? Ó nítorí pé ẹjọ́ ń dupò. Ẹjọ́ wọlé. Òun lọ́lọ́run yàn nìyẹn. Bọ́lá sì ṣe yàn kọ́ wọlé iná lọ́lọ́run yan ìyà tì.
Anyway, ẹgbẹ́ Oríyọmí Hamzat, ó kàn ń sọ nípa Àlàó Akálà. Nígbà tí Àlàó Akálà wà ńbẹ̀, so many people benefited from him, and you could see anywhere they talk about Àlàó Akálà, you see his people coming out for him. Nígbà tá a gbọ́ wípé wọ́n ní kó lọ exhume ẹ̀, kó ṣe DNA, ọmọ mélòó? Just seven children. I even thought pé bóyá property yẹn ò pọ̀ tó yẹn náà ní iná fi ń jà lé lórí. Ìgbà tó release list of properties lérí ìjẹta àbí bí láti last week, ọmọ ẹ̀rọ Ọlọ́run bá mi. If that so much property were left for these children and the wives, and they are still fighting over it, I wonder for you guys that you are going into polygamy, that you are living just one house, àwọn ọmọ yín àti ìyàwó rẹ̀ yín wá para wọn dànù. Èmi wá láti wá bẹ̀yìn ní alẹ́ yìí ni o. Whether you're single, whether you are a polygamist or you're a monogamist, please look into your will. Ikú òdọ́jọ́, àrùn òdóṣù. We might be looking at it that I'm still young. Ìwọ tó níyàwó méjì mẹ́ta, ọ̀ tó láwọn ọmọ síta tíyàwó ilé ẹ̀ ò mọ̀, please do something about it. Kókó ẹ má rà á lẹ́rẹ̀ tó bá kú tán. Ọlọ́run bá Akálà ṣe, at least wọ́n ti fi erùpẹ̀, wọ́n ti fi bò ó láṣìírí.
Pẹ̀lú ẹ̀, they are still going to court pé kó lọ exhume ẹ̀ jáde. Once you don't take care of your will and estate, àwọn ọmọ ẹ̀ á jà, òkú ẹ̀ á ráre, whether you like it or not. Ìyẹn ẹ̀kan, torí nǹkan tó ń preach fún gbogbo yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin ọkùnrin, ẹ lọ fẹ́yàwó síta nítorí ọjọ́ alẹ́ yín, àwọn obìnrin máa lọ dúró tìyàwó ẹ̀ tàwọn ọmọ wọn. Wọn ò kọ́ yín wípé wàhálà tó wà nídìí polygamy kò ń ṣeré ọmọdé. It's not a child's play. If you know what it takes, and I'm sure before this man died, he will have taken care of those children out there. But nǹkan tó wà pẹ̀lú polygamy nìyẹn. Tó bá mú ọmọ téèyàn bí nínú, tó ní kó lọ wú òkú bàbá wọn, kó wú jáde sẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe DNA fáwọn ọmọ tó kú gbogbo àwọn pọ̀. Ta ló mọ ọmọ àlè gan nínú gbogbo wọn? Tó bá ṣe DNA yẹn, kó yẹ pé bóyá kan bí méjì ló jẹ́ ọmọ ọkọ nínú gbogbo yín kọ́. Ogún tó yẹ pé ẹni tó ṣiṣẹ́ ẹ̀gan sílẹ̀, ó ti kú, ó ti lọ. Ẹ wá dá wàhálà lẹ̀ sáwọn ọmọ yín lọ́rùn, sáwọn ìyàwó yín lọ́rùn. Now let's go back to iṣẹ́ ìjọba tí bàbá wa ṣe àti ogún tó fi sílẹ̀.
Àdánwò.
He was a police officer, àbí? Sorry, sorry, sorry. Ǹjẹ́ rí gbogbo properties tán ní bàbá fi sílẹ̀ tó fa ìjà? Èrò Ọlọ́run á bá yín. Ẹ jọ̀ọ́, ẹ wo properties tí àwọn ọmọ yìí ń jà lé lórí. Ẹ wo properties tí ẹ̀yin aráàlú tẹ̀ ń sọ pé Alao Akala was a very good man. Yes, Alao Akala, tá a bá lọ sunkún níwájú ilé ẹ̀ láràárọ̀, ó ń fún wa lóúnjẹ. Alao Akala nígbà ayé wọn, ah, Ọlọ́run gbàtọ̀ kú, ẹ wá wo ẹkún lórí adé. Ẹ wo properties under litigation. Ah, one time governor, kéèyàn amass so much wealth, so much wealth. My governor of Lagos State, that me I have been saying, my beautiful and my handsome governor, Mr. Pointer before. Olórí Adé, thank you so much for the gift. Robin Hood style ni, yes. Do you know that my governor of Lagos State, shebi he's been linked with Aisha whatsoever. Ẹ ṣáà mọ story yẹn. Ah, billions of dollars that the lady forfeited and has been traced to my governor's side. So many of us tá à ń jẹ̀yà, all the states that they give all these monies to help alleviate poverty in your states, your governors are amassing this wealth and keeping them money. Bàbá tí nítorí pé àwọn ọmọ ẹ̀ ń jà lórí ogún yìí, gbogbo àṣírí yìí ò bá má tú o. And I will really call on Nigerian government, if truly we have EFCC, àfi tó yẹ pé EFCC ò kí ń, wọn ò lè ṣe nǹkan kan fókùú, because tó bá jẹ́ bí gan, tó bá ti kú, tó bá jalè, wọ́n á probe ẹ nínú sàárè ẹ, wọ́n máa probe ẹ nínú sàárè. Èmi ò wá mọ̀ bóyá Nàìjíríà ó ń ṣẹlẹ̀ o. Gbogbo àwọn olórí yín tí ẹ̀ ń kígbe, tẹ́ rí wọn as the best governor, the best person that you can approach anytime. Ẹ máa gbọ́. For the avoidance of doubt, the estate of the deceased, which is currently the subject of litigation and the said restraining order includes, kò ń ṣe gbogbo ẹ̀ o, But is not limited to the following properties. Àwọn properties afẹ́kà yìí, kò ń ṣe gbogbo ẹ̀ ní kan ló wà tákàlà tí bàbá wa onínúure Akálà tán ní kó tó fi ayé lẹ̀ o. Ẹ máa gbọ́ àwọn property yìí. Estate at number 1 Ọba Akínyẹlé Avenue, off Rotimi Williams Street, Old Bodija Estate, Ìbàdàn, residence of the deceased during his lifetime. Ibi tó wà nìyẹn. Five-star hotel in Ghana. Wọn ò mú sílé lásán o, wọn ò mú sí Nàìjíríà lásán o. And that is most of our leaders, they have properties all over the world. Most of them have it in Dubai. That is where they have kept your money. They have big hotels in Dubai. Ẹ lọ wá àwọn tó jẹ́ tó ní o, mi ní dárúkọ wọn. Most of your leaders from Nigeria, politicians, have their properties all over the world. Níbi tí ebi ti ń pa yín tẹ̀lé jẹ 3 square meal. Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n ní hotel sí Ghana. Yes. The money that is supposed to be in your country, wọ́n kó jáde. That is why you are short of cash in Nigeria. That is why you have problem in Nigeria. Ibi tó wó tó jẹ́ kó wà. By taking this money out there, you understand, he's giving them job opportunities where he's taking his money to. The banks there are smiling. The people there are working, while his people are languishing in the village of Ògbómọ̀ṣọ́. Ẹ máa gbọ́. Five-star hotel in Ghana, bungalow at Randa, Ògbómọ̀ṣọ́, property at Ọ̀pádòyìn Lodge, Ògbómọ̀ṣọ́, building at number 32 Ọba Adébímpé Road, Ilẹ̀ Ìtẹ̀síwájú, Dùgbẹ̀, Ìbàdàn, property at number 8 Samora Michael Street, Asokoro, Abuja, property at Games Village, Abuja, twin duplex at Games Village, Abuja, twin duplex at Ikeja, Lagos State. Our former governor, the late Akala, had good taste. In fact, he chose good places to have his properties. Yes, Ikeja, Abuja. And the Abuja that they are talking about will not just be the Abuja that most of you will go and live in one room, 35 of you in one room. Civil servants, that five families will be living in a flat and they will be giving you. No, this one is choice areas. Okay. Number 4, George Street, Ikoyi. Ah, Ikoyi. Most of the houses in Ikoyi are being sold in dollars. Go and find out. If you want to buy a property in Ikoyi gangan, Ikoyi gangan gangan, they are sold in dollars, foreign currencies. Ẹ lọ find out. And it is not $100,000 to buy a land there. Uncle Segun said Akala didn't embezzle anything yet. Okay. Ẹ máa gbọ́ o. Ó ga o. Ìkòyí. And all this, their addresses are there o. It is not them say, them say o. All these are properties. You understand? Properties in Ikoyi are sold in dollars per square meter. Ṣé ń gbọ́? Ẹ ń gbọ́? They have numbers that you can go and verify to know whose property is that. Okay. Duplex beside Iponri Barracks, Surulere, Lagos. He will have there. Ah, he will have in that place. When he was the DPO of Iponri Police Station years, years back. Mo rántí gbà yẹn. Years, years, years back.
Nípọ̀nrí. He was the DPO of Ìpọ̀nrí Police Station. So he has a property there beside Ìpọ̀nrí Barracks. Ṣé ń gbọ́?
Àǹtí Àjọkẹ́, ṣé mo lè sọ̀rọ̀ point kan?
And so one minute. And most police, while he was there as the DPO, most of your police officers, right, even right now in Nigeria, have you gone to police barracks and see the way they are living? The standard of living in police barracks in Nigeria is appalling. Now, Mr. Segun, speak, sir. Mr. Segun, ẹ lè sọ̀rọ̀.
Nǹkan tí mo àǹtí Àjọkẹ́, nǹkan tí mo lè sọ pé wọn kó wọn kan jẹ, ẹ jẹ́ kí n sọ fún yín tí mo dákàlà òkú wọn kan jẹ ọ̀wọ́ ṣe rí nǹkan tí Ajímọ̀bí kò jẹ, ó times 12 nǹkan tẹ̀ rí yẹn. Ṣóyè yín tó kí àwọn Ajímọ̀bí máa gbọ́, torí pé ìyàwó kan ló fẹ́ lẹ̀ ṣe mọ̀. Ètò bá ti fẹ́ ìyàwó kan nu wọn, ẹ kò lè hàn sí yín, ẹ̀yin aráàlú. Ṣóyè yín? Torí pé kálà fẹ́ ìyàwó púpọ̀ ni wọ́n ṣe jà ló ṣe hàn. Àwọn tí wọ́n wá ń kó jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wọn ti bà ayé Nàìjíríà jẹ́. Torí tá a bá sọ pé Nàìjíríà ò lè gbé, kò possible.
Ó máa gbé ní lórúkọ Jésù, ẹ má fi bad kìíní síbẹ̀.
Ó ti gbọ́ Jésù Muhammed, ẹ lọ pé Jésù wà látọ̀run kó wá.
It is not about that. Mo sọ fún kẹ́ ẹ má máa fi bad mouth sí pé olórí pé Nàìjíríà ò lè bá kò lè dá mọ́ lórúkọ Jésù. Ẹ má wàá sọ mọ́ Nàìjíríà máa dá. We pray. Okay, God bless am. Ẹ má dúró.
Ẹ máa gbọ́, ẹ máa Akọ́kọ́rọ́ wa ni Illinois governor, Illinois governor àti Àjọkẹ́, ó lọ sẹ́wọ̀n.
Mr. Segun.
Ẹ bá sọ ọ̀njẹ́ ká sọ, ó ti da òun lè rí yẹn. Just one person, just one person. Why? Kí ló tó rí bẹ́ẹ̀? Kí ló dé? And people are dying because of just ₦10,000 for
Ẹ ti get ẹ̀.
For hospital bill. Kí ló dé? Why? Why? Then you see all this problem, our masses gonna far. Ẹ fi ọwọ́ síbi tó wọ́n ń gbé. We see what is going on in the country right now. Kí ló dé?
Ìlú wọn increase owó epo nígbà yẹn tó fi kó yẹn jẹ. Ẹ wá wo iye tí wọ́n increase owó epo sí. Ẹ times ẹ tẹ́ bá mọ máa ti pé iye tí wọ́n wà kó jẹ́ sí. Ẹ pé kó iye tí wọ́n ṣe increase, wọ́n fi ń kówó yẹn jẹ.
Èmi àti yín sìn, we know how struggle we have before we can get our own money. What they are looking for when they get to any political office, the next thing to loot money. That's what they're after. They are not after money.
Ẹ mọ iye tó máa wà lọ́wọ́, ẹ mọ iye tó máa wà lọ́wọ́ tèkó yìí ni. Ẹ mọ iye tó máa wà lọ́wọ́ tògùn ni.
Kí ló dé?
Ẹ kàn tán ara wa máa ní Ọlọ́run. Ṣé Amẹ́ríkà pé Ọlọ́run? Amẹ́ríkà ò kí ń pé Ọlọ́run, ẹ lọ béèrè.
God bless you.
Amẹ́ríkà ò kí ń pé Ọlọ́run, mo ẹ̀ṣẹ̀ bọ̀ láti fi iṣẹ́ nísìn.
They find crisis in you.
Wọ́n ṣe kí lọ church, wọ́n lọ church. Ṣé wọ́n lọ church ní London ni? Àbí mi kì í wá ni?
Let me tell you something. I have a platform I'm always going. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n ní ọwọ́ nínú tó lọ́wọ́ nínú ikú masses, tó lọ́wọ́ nínú bomb tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó lọ́wọ́ nínú àwọn tó ń jí gbé, gbogbo nǹkan tí wọ́n fi ọjọ́ alẹ́ wọn àbáwọ̀ àárẹ̀ wọn kó jọ, Ọlọ́run á gbà lọ́wọ́ wọn, ògùn àgbà lọ́wọ́ wọn, ògùn àgbà lọ́wọ́ wọn lágbára Ọlọ́run, from the generation to the last generation, because we are suffering. This suffering is too much. Kí ló dé? I listen to one man in Ogun State lẹ́yìn Ìyàmàrẹ̀sí yẹn. The woman died last week because of pé kò sí clinic ní area ẹ̀. Obìnrin yẹn, ó fẹ́ bímọ, ó fẹ́ bímọ, ó kú ní last week. Àdè governor, àdè senate, àdè rep. Why? Why? Why?
Àǹtí Àjọkẹ́.
Ẹ kú ètò gbogbo lé o.
Ẹ káàbọ̀ ìjàre, àǹtí Àyànfẹ́.
Ẹ mọ iye tó máa wà lọ́wọ́ Wike báyìí ni. Ẹ mọ iye tó máa wà ní ọwọ́ Wike ni. Ó times 30 kẹtẹ rí yẹn, 30.
Ok, ẹni sùgbọ́n ẹ yẹ kí n kà á tán ná. Ó ti yé yín. We are not here to justify pé èèyàn kan ló jí kan jù, ìkan ò tó kan. Ẹ ti understand. So Mr. Ṣẹ́gun, ẹ̀jẹ̀ bá mi mute. Ó lè ló lè ń jẹ́ bóyá ó jalè lẹ́ẹ̀kan, bóyá ₦1 lè wọ́n jí, bóyá ₦10 lèèyàn kan jí, ó lè ló lè ń jẹ́. So please don't let's justify wípé, ah, kékeré gan lakálà kó, Àjùmọ̀bí kó 75 percentage, Akálà kó 1%. That is not what we are talking about. We are talking about the greed that most of our leaders have. Níbi tí ìyà ti ń jẹ mẹ̀kúnnù, níbi tí ìyà ti ń jẹ mẹ̀kúnnù, lèèyàn kan ti kó owó ló lọ ra property sí àwọn ìlú míì. Akala is not the only one, like you said. Definitely, 100%. Àṣírí tí wọ́n tú nítorí pé ẹnu àwọn ọmọ wọn ò kò ní. Tó bá ní olè, Olè ló lè máa jẹ́, because if after your father left all these properties and the wives and all of you cannot sit together kẹ́ pín eléyìí, ẹ tún yìí ń jà lórí ẹ̀, òun lọ́lọ́run fi tú àṣírí wọn. Now let's go ahead. Ẹ dáhùn property tá n kà lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute ẹ bá ti dé, ẹ jọ̀ọ́. Duplex beside the Pọ̀nrí Barracks, Surulere. Plot at SW99DA Water Corporation Drive, Oniru, Lagos. Ẹ mọ̀ pàtó ṣe acquire Oniru ní gbogbo àti báyìí bẹ̀yẹ ò tí ì lajú dáadáa. Oniru. Okay. Guest house in Agodi, GRA, Ibadan. Guest house. Plot 1 to 4, Aerodrome GRA, Samonda, Ibadan. 7 acres of land beside Golf Club, Ibadan. Ẹ mọ ìtọ́ ń ta per plot sí golf club, anywhere tí golf club bá wà, per plot ẹ̀, Ìbàdàn. Okay. Number 20 acres, not plot, so 7 acres ni bàbá wa ti rà á lẹ̀ fáwọn ọmọ wọn. Ah, ó ga o. Number 29 Ọ̀ṣúntòkun Avenue, Bodija Estate, Ìbàdàn. Five bedroom bungalow Àṣẹlẹ̀ bus stop, Olójúnérù, Ìbàdàn. Ilé Ìtẹ̀síwájú, Old USA Building, Dùgbẹ̀, Ìbàdàn. Guest house at Yoako, Ògbómọ̀ṣọ́. Mo tiẹ̀ mọ Ògbómọ̀ṣọ́, mo mọ Yoako yẹn. Destiny House, Ọ̀rẹ́ Méjì, Mọ́kọ́lá, Ìbàdàn. Destiny House, Ògbómọ̀ṣọ́. Ah. Story Building, Starlight, Ògbómọ̀ṣọ́. Eternal Mega Filling Station, Ògbómọ̀ṣọ́. TDB Filling Station, Ògbómọ̀ṣọ́. Ọgbà ẹ̀yàn ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ti tà yín tán o. Wọ́n ti ra gbogbo ìgbésí ayé yín tán. Ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ ẹ̀yàn ọmọ Ògbómọ̀ṣọ́ o. Ah, building beside Eternal Filling Station, Ògbómọ̀ṣọ́. NIPCO Filling Station beside Malam AK Bello, Ògbómọ̀ṣọ́. TDB Gas Plant, Àròjẹ, Ògbómọ̀ṣọ́. Acres of land opposite Lautech. Acres, ìyẹn ò ṣeé kà. Wọ́n ní acres of land opposite Lautech. Lautech school ìjọba. Parrot FM, Òkèbèbí, Ògbómọ̀ṣọ́. Warehouse in Ògbómọ̀ṣọ́. Farm in Ògbómọ̀ṣọ́. Acres of land at GRA, Ògbómọ̀ṣọ́, in care of Demola Alao. Ìwà mọ̀ ṣé Demola yẹn ọmọ wọn ni àbí ẹbí wọn ló ṣàmà jẹ́. 140, number 23, 160, 160 Street, Jamaican Queen, New York, USA. 19 San Juan Drive, Chafford 100 Grey, Essex, in the UK here. 100 acres of land at Ikoyi, Ogbomoso, proposed site of Akala Kinikan of Health Science and Omera Farms. Ó fẹ́ fi bẹ̀yẹn ṣe farms lórúkọ wọn ni. 1,000 acres. 1,000, excuse me, 1,000 acres of land ní Ògbómọ̀ṣọ́ yín yẹn. Olówólàgbà Microfinance Bank. Note this, that all these aforementioned properties, including any other assets not expressly listed above, but forming part of estate, wọ́n ní kò ṣe gbogbo ẹ̀ lélẹ̀, forming part of the estate of the late Christopher Alao Akala, are currently subject to litigation and subsisting orders of courts. Ẹ̀yin tèmi.
Olótù.
Ẹ má bínú ma.
Yes, sir.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ ma. Mo ní, I have a question, ma.
Yes, sir.
Ah, Mr. Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, tí n bá ń ṣe mistake mẹ́rin ma, because I don't know how to ask. Late Alao Akala, ọmọ ọdún mélòó ni before he died? Àbí kò ní gbókú? Is he up to 70?
No, around 60, sorry, 60 plus, 60.
60 plus, thank you, sir.
60 plus.
Ó dà pọ́n pé 70 o. Mi ti wà sure.
Now, even okay, let's say 70. Now tell me.
Wait, what, 70?
Ẹ̀ẹ́.
Okay. Within me and you, within me and you, ó lọ school, ó graduate normally as a police officer. Ṣé within 30 years of his journey ni ó ti kó gbogbo ilé ìjọ ni àbí báwo? Because kò yé mi. Àwọn mo fẹ́ kẹ́ explain fún mi, ẹ jọ̀ọ́, tó yọ náà, because ẹ wo, okay, now Olótù, you take mention of that government or EFCC should come and probe all these things. Tell me, who is coming to probe all these things? Is it your Tinubu administration that is coming? Which EFCC? Which EFCC? Tẹ́lẹ̀ sí mọ̀ àwọn kan náà kọ́.
EFCC ó lè ní kò sí nǹkan tó
Yes, now they are even worse than this. What are we talking about?
EFCC.
Now, ẹ má gbàdúrà, ẹ má gbàdúrà, Nàìjíríà máa dáa bí so àwọn náà tá àwọn tá a gọ̀ ká máa ṣàdúrà.
Àǹtí Àjọkẹ́, ó yẹ kẹ́ gbọ́ kẹ́ máa lọ church lálẹ́.
Yes, sir.
Ẹ wo, ẹ wo, ma, sir, I'm always saying it, I'm always saying it, and I will keep saying it. Ṣé rí gbogbo àwọn tí wọ́n náwó nínú kú òjijì táwọn ọmọ Nàìjíríà ń kú, gbogbo àwọn tí wọ́n náwó nínú ẹbí tó ń pa àwọn Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n náwó nínú facility jẹ́ pé ó yẹ kó ṣe àǹfààní fún èmi àtàwọn kọ̀ọ̀kan, right?
Ṣẹ́gun, when Alao Akala died, ó ní mo ti Google, he is 71 years old.
Okay, 71 years.
He was 71.
Go, you see the same 71 years old.
Àmọ́ I be 68 or
Wọ́n bá ti yà gbogbo bá ti jọ, àmọ́ ẹ wò, wọ́n á jẹ wọ́n jẹ.
Ó kó property yẹn jọ níbi 60.
Yeah.
Ha!
Yeah, bí 60.
Ó ti pọ̀ jù o.
Bí 60. Wọ́n ti ń jẹ ẹ̀ lọ́rùn o. Àwọn tó kù ní Nàìjíríà ní orí ayé yìí, wọ́n á jẹ láyé.
Àǹtí Àjọkẹ́, ó kọ́kọ́ jẹ local government chairman rí nílùú ẹ̀. Adédùbú dẹ̀ lọ mú gbogbo wa ṣe deputy kíná máa ń deputy bàbá wa, ọba wa ń sìn. Tán. Wọ́n dẹ̀ ṣìkà fọba wa, wọ́n dẹ̀ yọ wọ́n lọ́nà èrú. Gbogbo wọn tó ń yọ wọn pátápátá, Ọbásanjọ́ nìkan ló kù, gbogbo wọn ló borí gbogbo wọn, gbogbo wọn ó dẹ̀ ju gbogbo wọn lọ. Gbogbo wọn Aláàfin Ọ̀yọ́ nìkan ló ju ọba lọ́gbẹ̀ẹ́, gbogbo wọn ló kú ṣáájú ẹ̀. Ẹ wọlé ayé, gbogbo àwọn tó jábùrú ẹ̀ gan àtàwọn gbogbo wọn pátápátá ló kú ṣáájú ẹ̀.
Ẹ wo property táwọn èèyàn ń kó jọ.
Ṣé wọ́n ní Ọlọ́run ni? Ṣé wọ́n ń lọ church, wọ́n ń lọ mosque, wọ́n ń gbọ́ wàásù, wọ́n ń gbọ́ everything? Àwọn èèyàn dẹ̀ kú just common 10,000 naira.
Àwọn gómìnà kì í, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Tinubu ò kì í ṣe, ẹ máa gbọ́, Tinubu ò kì í ṣe Muslim, kò kì í ṣe Christian. Ṣèyí Mákindé ò kì í ṣe Muslim, kò kì í ṣe Christian. Wọ́n máa fi ń gbé yín mọ́ra ni. Ẹ hàn pé Nàìjíríà náà gọ̀ gan wọn, àwọn ilé èṣù ni wọ́n máa ń sìn, wọn kì í ṣẹ̀sìn.
Oh my God, oh my God.
Èèyàn kan.
Kí ló dé? Èèyàn kan, kí ló dé?
Okay, now look at gbogbo nǹkan tẹ wá kó jọ yìí sìn.
Ẹ wo sí, okay, ẹ wo year yẹn sìn, ẹ wo year yẹn sìn. About 15 years ago now. Do you know how many governors that came after him?
After him.
Yeah, now tell me, àwọn tí wọ́n wá tí wọ́n ti lọ, do you really know their, ah man, kí ẹ wo, mo dákẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́.
Àǹtí Àjọkẹ́, ẹ rántí pé màá yà ń sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ń jẹta. Mo sọ pé nìkan ó ń lọ sẹ́wọ̀n níjẹta, kò sẹ́ni tó ẹ béèrè lọ́wọ́ ẹ tó bá wà lamẹ́ríkà ní Houston. Tẹ bá mọ̀ bó ṣe lówó tó George ni, tẹ bá mọ̀ bó ṣe ṣe, torí pé kówó jẹ, torí pé ó ná owó public tún níyẹn o, kì í ṣe owó gọ́ọ̀mẹ̀ntì, owó public fund. Sóyè yín? Ẹ wò nurse, wọn ti dájọ́, wọ́n find her guilty, wọ́n ló sì máa wà ní post yàgbé system ni ó ti wà ń bẹ̀. Wọ́n ní ó sì máa wà ní post yẹn, but wọ́n ti find her guilty o. Tí di June náà wọ́n máa sọ iye wọn tó máa lọ. Wọ́n ní minimum 2 years, maximum 10 years. Lóye judge lọ́wọ́ ẹ̀ṣẹ̀ máa announce pé iye o, bóyá 5 years ní, bóyá 7, bóyá 8, bóyá 2, bóyá 3. Kò gbọ́dọ̀ minimum ẹ̀ 2, maximum ẹ̀ 10. Ṣé tí system ni? Ẹnìkan mi náà kì í ṣe olè ní bábọ́ olè ní mímọ́ mi fẹ́ ṣe ẹ̀wọ̀n ni.
Kò sẹ́ni tí ò ní tendency láti fẹ́ jalè tó bá rí.
Amẹ́ríkà bábọ́ olè mi ò lè ṣe.
Yes.
Ayé dùn.
Yes now, because
Mi ní.
Wà nú ẹ̀wọ̀n. Ṣé ibẹ̀ mo ti ń ṣiṣẹ́ ń sìn? Àǹtí Àjọkẹ́, ibẹ̀ mo ti ń bọ̀ báyìí.
Ok, ẹlẹ́wọ̀n lẹ̀ ń bá ṣiṣẹ́ ń sìn, ẹlẹ́wọ̀n ní yín sìn.
Ẹ wá wo àwọn millionaire nú ẹ̀wọ̀n. Ẹ wá wo àwọn millionaire. Ẹ wá bá ṣe ọ̀dà wọn. Ah, pé mo dára, owó wèrè ni wọ́n ní.
Black Bell, good evening, ma.
Wọ́n lówó ká má fojú àkúṣe rán wa. Wọ́n lè rà wá pa o. Wọ́n sọ fáwọn obìnrin pé wọ́n lè ní jẹ́ káwọn dúró ẹlẹ́ẹ̀kan, káwọn fún ẹ ní $10,000. Wọ́n á fún ẹ $10,000 yìí o. Ìjọba máa mú ẹgbẹ̀yìn ni. Torí wọ́n ti dóbò tipẹ́.
But owó yẹn ti pọ̀ jù. Ewu kí ni èèyàn kan ṣe máa kó gbogbo ilé ìdúná? Ó ní hotel ní Ghana. Ta ló fẹ́ máa over?
Kí ló dé?
Kí ló dé?
Now, abúlé tó ti wá, bóyá kò sí hospital abúlé yẹn o, bóyá kò sí iná lábúlé yẹn, bóyá kò sómi o, gbogbo àwọn nǹkan yẹn wọn ò rí ṣe.
Àǹtí Àjọkẹ́, tí wọ́n bá ti jókòó lórí Nàìjíríà, Nàìjíríà ò lè so kí wọ́n jókòó kan plan. Amẹ́ríkà náà jókòó, London náà jókòó, wọ́n ṣe tún ṣe náà.
Ok, ó dàgbà tí Júmi fẹ́ sọ̀rọ̀.
China náà jókòó, wọ́n ṣe tún ṣe pé anybody wọ́n máa parí tó bá yá.
This uncalled for. This uncalled for.
Ìyàwó mélòó ló fẹ́ fẹ́, àǹtí Àjọkẹ́?
This
Ìyàwó mélòó la Kálá fẹ́?
Ìyàwó pọ̀.
Kẹ́mi yẹn nìkan lè rí nínú story ẹ̀.
Ẹ̀kẹ́mi yẹn nìkan ló dà pé ó wà ní ilé ẹ̀ tó fi kú, so àwọn kan ti bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹni tó wá jẹ́ kí kíni kó wá worse, ọmọ ẹ obìnrin yẹn, kí ló kọ́ ọmọbìnrin yẹn?
Ó dà pé lọ́ọ̀yà rẹ̀ nìyẹn.
Ìyẹn ya wèrè. Ìyẹn ya wèrè, ìyẹn ó ya wèrè náà. Farmer ni, yẹn farmer ni, farmer nàbí ọ̀gá bẹ́ẹ̀, farmer náà, ìṣe tó farmer. Ìyẹn ya ìyẹn ó
Ẹni tó ṣiṣẹ́ lẹ̀ gan ò ṣe kínní.
Ẹ gẹ́ ẹ̀ tiẹ̀.
A máa A máa rí bẹ́ẹ̀.
Kọ́lọ̀ ń bá mi. Àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́, ẹni sùúrù, Uncle Ṣẹ́gun. Bàbá màmá mi, grandpa mi, Ọlọ́run, àǹtí Àjọkẹ́, kì í ṣe pé mo fi ń ṣe kínní. My grandpa, grandfather mi, sorry, wọ́n ní ọmọ bóyá bíi 12 ní ti bá bẹ̀rẹ̀ sí káwọn ṣá máa bọ̀. Ẹ jẹ́ n sọ fún yín the reason tí bàbá yẹn fi ní ọmọ dáa tó fi pọ̀ bẹ́ẹ̀ yẹn is a judge. Judge ni wọ́n, but nǹkan tó ṣẹlẹ̀ tó fi bímọ ní pé first wife wọn tó jẹ́ legal wife wọn kò bímọ ju ẹyọ kan lọ. Wọ́n dẹ̀ rìn gan. And my grandpa, àwọn àti àbúrò wọn nìkan ni màmá wọn bí. So àwọn parents wọn ní pé no, wọ́n láti marry ńgbà yẹn, so no fi wá fẹ́
Kensa, you can request and I'll bring you up. Request. Just press request.
So my grandmother, she has four. My mom is the first born. Àtàwọn àbúrò mọ́mì mi. Then baba now married another person. But lẹ́yìn tó ti fẹ́ grandmother mi yẹn, àwọn tó kù tán bá ti bímọ lọ hospital báyìí, wọ́n máa kú ní ọmọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Because ìyálé yẹn, ó sọ fún wọn pé kò sí ẹni tó lè bí
I think because you are not up to 1,000. Okay, you can bring up. Can bring up.
Yeah.
All right.
But great grandmother mi have to follow my grandmother to the ilé yẹn. Ó sọ fún bàbá yẹn pé òun máa tẹ̀lé, pé tí bàbá bá gbà, grandpa mi, pé tí wọ́n bá gbà, òun máa tẹ̀lé ọmọ òun wá sílé ọkọ bàbá lókè, nítorí pé wọ́n mọ ìyá tán fẹ́ sílé. So grandmother mi nìkan ló pẹ́, at 69 làwọn náà kú. Òun náà ló padà rán wọn lọ síbi tó wà. But àwọn tó kù lọ hospital báyìí, tó bá ti ń bímọ báyìí, ọmọ nìkan ló ń wálé. So ọmọ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé bàbá yẹn, bọ́lá ń ṣe bless ẹ̀tọ́, àǹtí Àjọkẹ́, ó fi ẹsẹ̀ múlẹ̀ ni. Kí bàbá tó kú, ó ní ọmọ kọ́mọ kan tó bá jà nítorí
Orí ogún òun.
Ó ní, ah ah, ẹ̀gbọ́n kan, ó ní tó bá jà nítorí ogún òun, àǹtí Àjọkẹ́, ó ní ọmọ yẹn kò ní tọ́jú òkú ìṣó tóṣù tó wá bá o. Ó lóun ò ṣe ogún kankan sílẹ̀. Ó ní ọmọ kankan, òun ò ṣe will kankan. Àǹtí Àjọkẹ́, díẹ̀ last month or 2 months ago, wọ́n sì tà kan nínú ilé bàbá màmá mi. Màmá mi ti kú, àwọn ló yẹ kán gbowó yẹn, àwa la gba owó yẹn. Tó bá máa pín owó yẹn, nǹkan tí bàbá fi sílẹ̀ yẹn, ó ní kán pín dé orí kan wà ní ìkíní kan, ìdígi kan ló máa gbà jù, kí wọ́n pín owó yẹn ní bọ́n ṣe máa pín. Ṣé nǹkan tí kán pín ní ìdígi, sọ́rí, ìdígi ni. Ó ní tó bá dẹ̀ ti ń ta nǹkan wọn kán máa, bàbá yẹn fi ó filẹ̀ fún wọn ni. Àǹtí Àjọkẹ́, mo sọ fún yín, last 2 months tí mo wà Nàìjíríà, mo sì gba, a sì gba owó màmá bàbá màmá mi nílé kan tó ń tà ní Agége. Kò dẹ̀ tí kan, wọ́n dẹ̀ ń tà lẹ́yìn kọ̀ọ̀kan tà lẹ́yìn Ẹ jọ̀ọ́, be quiet.
Ẹ̀ẹ́dẹ̀ pín lọ́dọ̀ mi o.
Ṣé nǹkan tí mo sọ fún yín, wọ́n sì ta, bàbá ti fi àìpè sílẹ̀. Ṣé rí àṣìṣe pọ̀ lọ́wọ́ àwọn òbí. Ṣé nǹkan tí mo sọ yìí yín? But ẹ jẹ́ kó máa ṣe o, gbogbo wa là ń lọ, má fọ̀rọ̀ yọ̀ mí ni. Àwọn náà mọ wọn máa ṣe bẹ́ẹ̀ fún wọn. I don't care. Nǹkan tí bàbá yẹn ní, nǹkan tákàlà ní, ó ti tó, ó ti ṣẹ́kù. Irun ọmọdọ́mọ wọn kò lè tó ṣì.
Ẹ bọ̀ tí nǹkan tá à ń sọ ni pé ọ̀nà èrú tó fi kójọ náà ló ṣe rí báyìí.
Auntie, o, your own issue is different, auntie. Your great,
Ọ̀nà èrú leléyìí.
You understand?
Ẹni sùúrù. Nǹkan tí mò ń sọ ni pé Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn ọmọ yẹn kéèyàn kọ́kọ́ bá wọn lọ wíná. Ṣé rí, kò sẹ́ni tí ò ní jìyà ẹ̀ ìyá, nítorí ẹ̀ lè jẹ́ kó jẹ́ gbogbo àwọn tó bá jẹ́ olójú kòkòrò Nàìjíríà, ẹ̀yìn wọn ò lè dà. Òun nìyẹn sìn. Nígbà tó bá lọ wó òkú the whole Akálà, tó bá lọ ń fi shovel gbọ́ òkú the whole, ìsinmi wo ló fẹ́ ní? Ẹ̀mọ̀ ìyàtọ̀ ń jẹ lọ́rùn, wọ́n tún jìyà láyé. That is why ojú kòkòrò, èmi, mo fẹ́ dọ́là, mo fẹ́ lówó, mo fẹ́ débi gíga. Ọlọ́run bọ̀. Bíbélì ní èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkálùkù bẹ́ẹ̀ Ìbá ṣe rere, ìbá ṣe búburú, ìwà tá a bá wò ní ayé, gbogbo wa la máa kọ́ ẹ̀san.
gẹ́gẹ́ bí iṣẹ́ owó.
Òun tí ń kó ẹ̀san ẹ̀ ní eléyìí ò lè tòrò. Ẹ lọ wọlé bọ̀ bíbẹ̀ sí àti Àjọkẹ́ ṣẹ́ mọ́lẹ̀ bọ̀ bíbẹ̀.
Ah ah, wọ́n ti abandon láti gbà wo síbẹ̀ gbogbo properties.
Ilé wà bẹ́ẹ̀ láti gbà tá a ti wà kékeré. Ilé ìbọn bíbẹ̀ sì dé níyì, ilé yẹn dàbí ibẹ̀ làwọn wèrè máa lọ sùn sí, ibẹ̀ làwọn arọba lọ kó bọ̀ sí.
Kábíyèsí Ọlọ́run.
Kò sí àwọn ọmọ, kò sí nǹkan kan. Bí ilé ayé tiwọn náà ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ kó máa pa àwọn èèyàn lẹ́kún, kó máa fi kó ọrọ̀ jọ. Ọlọ́run bọ̀ láti ṣèdájọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Uncle Ṣẹ́gun, kí ló tẹ̀ wá tírélà mọ́tẹ́ tún lọ ṣiṣẹ́ TDC?
Ẹ ní sùúrù, ẹjọ́, ẹ sọ yẹn later. Ẹ jẹ́ ká sáré. Èèyàn kan wà mí báyìí, Ken SGG, wọ́n fẹ́ sọ kankan.
Yeah. Mr. Shegun, thank you. I thank you, Auntie Ajoke. Ẹ̀mẹ̀ tó sọ̀rọ̀ láti Facebook. But anyway, Mr. Shegun, nǹkan tẹ́ sọ yẹn, judge yẹn tẹ́ sọ yẹn, Texas ni mo wà, mo ń drive lọ́wọ́ ní county mi ni judge yẹn wà. Wọ́n fi handcuffs sí lọ́wọ́ báyìí. Owó Owó county, yeah, owó county.
Yes, you are correct.
County mi gangan ni Fort Bend County. Òun ni judge yẹn.
Yeah, wọ́n ló sì máa wà bẹ́ẹ̀ títí di June, àbí?
Oh yes, definitely.
Yeah, wọ́n tó wá di June ni wọ́n ti dájú ẹ̀.
Ẹ jọ, kí ni topic tẹ́ ń treat?
Akálà ni, ẹ má bínú, Kensage.
Ṣe rí, àti Àjọkẹ́, ṣe rí pé Amẹ́ríkà máa great lọ níbi kan, òfin náà ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́. Ṣe ní nǹkan tá à ní ní Nàìjíríà tí àwọn politicians wa ti jẹ́ kó kú pátápátá, òun ni institutions wa.
Yẹn fi ń kówó jẹ ni.
We do not have no institutions. What we have is individual. Òun dẹ̀ ni àwọn politicians wa. Ẹ wo age man yẹn, 71.
Adelove, thank you.
Ẹ wo age ibi tí àwọn ọmọ yẹn, age àwọn ọmọ yẹn nísìnyí. Èyí tó bá dàgbà jù nínú wọn, wọn lè ju 40 lọ. Tí kan nínú wọn bá ní ilé méjì or mẹ́ta, ó ti tó for the rest of his life. Tó bá ní àwọn ọmọ bó ṣe greediness wa ní Nàìjíríà kò lè jẹ́ kí ìlú yẹn dá. Nǹkan tó dẹ̀ máa jẹ́ kí ìlú yẹn dá, ó dìgbà tí gbogbo wa tá a bá dìde wípé revolution, bí wọ́n ṣe ń ṣe káàkiri tá a rí tí wọ́n lọ ń wọlé àwọn politicians yẹn, tó ń lù wọ́n, tó ń ṣe irú nǹkan báyẹn ló máa ṣẹlẹ̀ ní Nàìjíríà kó tó di ju everybody máa là. I'm telling you, because báwo ni èèyàn kan at 71 years old tó máa ní àdúrú gbogbo property yẹn? Ẹ wo àwọn properties tó wà ní, ṣé wọ́n bó ṣe hype Èkó tó, wọ́n hype Èkó fún ilẹ̀ tó wà ní Ìkòyí, ilé tó wà ní Ìkòyí.
Ìkòyí's properties, all gbogbo àwọn Ìkòyí, gbogbo àwọn Banana Island yẹn, dollars wọ́n máa fi ń rà wọ́n.
Ẹ wo àwọn ilé tó wà ní some certain areas ní Ìbàdàn. Ẹ wo 7,000 acres of land Ìbàdàn alone. People were just trying to dismantle to see how much a plot would be. Then Mr. Ṣẹ́gun tún sọ nǹkan kan wípé nítorí pé ìyàwó kan tí Àjùmọ̀bí ní, òun là ṣe mọ nǹkan tó ní, which is very true.
làṣírí ṣe tú.
A lot of them tó ní ìyàwó kan yẹn, òun náà ṣe tí ìmọ̀ nǹkan tó jí. Ẹni tó bá ti di wípé wọ́n ti níyàwó méjì àbí wọ́n ní àwọn àlè síta yẹn, òun la máa ti ríbi tí greediness àwọn ọmọ yẹn tó máa ti yọ jáde. Ṣé ní àwọn tẹ̀kọ́ wa, ẹ̀ tí ìmọ̀ nǹkan kan tẹ máa rí.
Ìyá àbèjì.
Ṣe rí gbogbo ẹ̀ṣẹ̀ bí a ti rí ti Màlàmí, a ti rí tàwọn náà, a ti rí ti gbogbo wọn. Nígbà tí èèyàn kan tó bá ní odindi hòtẹ́ẹ̀lì mẹ́rin tó lè jẹ́ pé kì í ṣe ní ìtí ẹ̀rí wíwẹ̀ rí ẹ̀wọ̀, ọmọ mi ó ní five bedroom house. Nínú yàrá kan péré, òun lè yẹn máa sùn mí màá rí pẹ̀lú. Nínú yàrá kan, gbogbo àwọn àtàkùn l'Amẹ́ríkà tó bá láàánú six bedroom house, seven bedroom house, nínú yàrá kan mà ní. Tí bá wá sọ́dọ̀ wọn nínú ilé mi kan.
Àǹtí, ẹ máa gbọ́, àǹtí, ẹ máa gbọ́, àǹtí Àjọkẹ́ ìgan wà lára àwọn tó ń bàjẹ́. Àǹtí Àjọkẹ́ tó sọ̀rọ̀, ẹ máa gbọ́.
Mi tí ní Ìyá tí mi tó wà bẹ́ẹ̀ mi tí.
Ẹ ní sùúrù, Mr. Ẹ ní sùúrù, ẹ kọ́ sáré sọ̀rọ̀ tán náà, ẹ jọ̀ọ́, one by one, if not, ó máa ń rà di à ń gbọ́. Ẹ máa sọ̀rọ̀ lọ́mà.
Tí wọ́n sọ wípé grandfather àwọn fi ilé sílẹ̀ pé Wọ́n ti fòfin sílẹ̀ pé wọn ò gbọ́dọ̀ ta.
Property sílẹ̀.
Ṣẹlẹ̀ mi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ọmọ ọmọ Dàbí Alájá ni mí lẹ́kọ̀ọ́. I am a great grand great great granddaughter of Dàbí Alájá in Lagos. Àwọn ilé tó fi sílẹ̀ yẹn, wọ́n fi sílẹ̀ wípé tí wọ́n bá ń tà á, ó máa kọ́ kọ̀ọ̀kan. Ẹ lè wá imagine nǹkan tó kan grandmother mi, tí wọ́n kan mother mi, tó ṣẹ̀ṣẹ̀ wá kan irú àwa báyìí. Owó yẹn wọ́n pín ni. Kì í dẹ̀ ṣọwọ́ tó jí nìyẹn o. Nǹkan tó rà tí wọ́n ní, àìmọye ilé tí wọ́n ní ní àárín Èkó yẹn, ṣó ti yé yín? Nǹkan tá à ń pè ní nǹkan tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Ó ṣe rí àwọn ilé kékeré ní ìtarí yìí o, kékeré ní takálà. Nǹkan tí Mr. Ṣẹ́gun sọ pé àwọn tó níyàwó kan yẹn, òun là ṣe fi mọ nǹkan tó jí. Ó dìgbà tí gbogbo wa gbogbo. Let me give you another example. Wọ́n ní Agége, ẹ wọlé Lagos State. Let me give you an example of Lagos State.
Hey.
I'm from Lagos State. Ọmọ Èkó ni mí, wọ́n bí mi síbẹ̀ ni, wọ́n ò gbé mi wá síbẹ̀. Wọ́n bí mi síbẹ̀.
Ah, network wọn tó ń break.
Ìfọ́sọ̀tì ọmọ Èkó gidi ni mí. Ṣé rí? Wọ́n ní délé ni, ẹ má bínú, mo ń drive ni, 1 billion. Kí local government máa gba 1 billion. 1 billion. I imagine 1 billion for a local government chairman. Kí ni local government chairman yẹn ṣe? Ordinary maternity or clinic, ibi tó ti lè rí oògùn fáwọn èèyàn, paracetamol, ṣé mo ayé ìgbà tí oníkan wà, oníkan island maternity, a máa lọ gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. People just need basic amenities. That's what people need. Basic. Wọn ò ṣe fáwọn èèyàn, wọn ò ṣe. So imagine, ó lè greediness ló tó bá wọn tẹ̀, greediness ló bá wọn, because gbogbo nǹkan tí màá yẹn kó jọ, gbogbo wọn tún láàrin ara wọn. Tí bá jókòó tó bá bára wọn sọ̀rọ̀ dáadáa, á nídìí láti gbọ́ àwọn ìyá wọn gan, ó lé olójú kòkòrò ní gbogbo wọn. Ọlọ́dẹ wọn máa tó kiri wọn báyìí ní kọ̀ọ̀kan fáwọn Nigerians ni. Wọ́n ṣe wá mọ nǹkan tó dùn mí jù, àwọn kan máa wá wà tó máa defend Akálà nítorí pé ó máa ń fún wọn lóúnjẹ every Friday. Ó dàbí kan tó máa ń defend àwọn Sàràkí. Ṣàmọ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yìn tí nǹkan tí irú àwọn yẹn náà ti jí. Ẹ̀yìn má jí nǹkan tó ti jí. Mo ti bá wọn ṣiṣẹ́ lábùjá, mo ti rí àti kékeré lẹ rí. Ẹ wọ ẹjẹ́ náírà fi sẹ́nu dákẹ́ díẹ̀.
Thank you, thank you, ma.
Because nǹkan táwọn èèyàn jí, ẹ jọ.
Ẹ wo lady yìí, ẹ ṣàmọ́ lady yìí.
Ẹ wò, daddy àǹtí Àjọkẹ́ yìí náà jí owó. Wọ́n tún dá plane dúró, wọ́n lu ẹ̀wọ̀n. Ṣé daddy yìí lu ẹ̀wọ̀n? Ìjọ tó dá plane dúró.
Tá a bá ń sọ̀rọ̀ gidi, ẹ máa ń sọ Mr. No, on a very serious note.
Ṣé ara ẹ̀kọ́ ni òfin ni? Tófin bá ti wà, ìlú máa dáa. Tí ò bá ti sófin, ìlú ò lè dáa. Ẹ kàn gbàdúrà, ẹ kàn gbàrọ́ ni, ẹ kàn wéṣì sàlẹ̀ báyìí ni. Gbogbo wa táwà lamẹ́ríkà yìí ló lè. Wọ́n tó ẹ̀rù ń bà wá nípa àfẹ́ lọ sẹ́wọ̀n. Kò sẹ́jú èṣe olè. Gbogbo wa táwà ń lò òyìnbó yìí, tó bá ti lè tẹ́rí sí i, o lè jẹ lọ, o lè má jẹ lọ, wà wà ní ẹ̀wọ̀n ni. Tó ti yé yín.
Ẹ wo Lagos State.
Bọ̀bọ̀ kan bẹ̀ sí, ẹ máa gbọ́, mo rí bọ̀bọ̀ kan bẹ̀, mo ní kí ló wá débẹ̀? Ọlábọ̀dé Peters. Ah, yóò Yorùbá ọmọ Nàìjíríà ò kì í wà láà ó dẹ̀ ti mọ̀ bóyá ó ṣe fraud.
Mr. Ṣẹ́gun, ẹ̀rù bá ara wa jura wa lọ. Ẹ má jẹ́ kí ẹ bá
Gbàtẹ́ mi ò lẹ́mìí mi lè ṣe kí ti lọ mú pàrọ̀ wà mí ni.
Bí wọ́n ti débẹ̀, mo ti dáàrin wọn. Tẹ bá jẹ́ ẹni tó lórúkọ, tẹ bá preserve orúkọ yín pẹ̀lú àwọn ọmọ yín, ẹ ní bá wọn jẹ́. Ẹgbà bí ṣe sọ fún yín.
Àmì.
Ẹgbà bí ṣe, ẹ̀rù gan á bà yín. Ẹ̀rù á bà yín báwọn èèyàn ṣe ń náwó. Ẹ̀rù á bà yín. I'm telling you, I've been there, done that, I've seen it. Ẹ̀rù bà mí because mi fẹ́ ká orúkọ mi kó bàjẹ́. Ẹgbà bí ṣe sọ fún yín. Àwọn tó fẹ́ ojú tó bá àfi tẹ́ bá ní ojú kòkòrò àti pé mo fẹ́ bá wọn, mo fẹ́ bá wọn wà, mo fẹ́ bá wọn wà.
Thank you,
I want to belong, I want to belong. That's what it is. Nǹkan tó ń wá àwọn èèyàn lọ join nìyẹn. Tẹ bá débẹ̀, tẹ bá báwọn èèyàn ṣe ná owó, ẹ̀rù á bà yín. Tẹ bá wá láti ilé rẹ̀, ẹ̀rù á bà yín, ẹ sá, ẹ sá. I'm telling you, I'm telling you from my own personal experience. Tẹ bá wà láàrin wọn, ti wà láàrin wọn, mo rí wọn báyìí, wọn like mi. Èmi gan mọ̀ pé wọn like mi.
Mi ò bóyá ọ̀dọ̀ àǹtí Àjọkẹ́ mo sọ lọ́jọ́ kan, ibi iṣẹ́ mi tí mo wà tẹ́lẹ̀, àǹtí Àjọkẹ́.
Uncle Yomi, bàbá ọkọ mi.
Mo ẹ máa gbá àǹtí Àjọkẹ́, mo ní insurance ibi iṣẹ́ mi.
How are you, sir?
Sórí mi ò rẹ̀ kí n sick, mi kí n lọ sí hospital. Ọ̀bọ̀ kan báyìí wá wà, ọmọ Algeria ni. Ọmọ Algeria ni.
Ṣe táwa ti lọ́lùdé, mo máa ń travel ló náà, máa ń travel ní summer. Sórí èmi wá ti dé, òun wá ti dé, ó wá dé. Mo wá ní akílódé tó ṣe pé àwọn olóhùn operation ni. Wọ́n ní à wáyé tó ṣe operation ní Yankee tó lọ operation. Wọ́n ní kí ni ó láwọn dókítà àwọn gbádùn ju Amẹ́ríkà.
Thank you, Baba Ọkọ.
Ṣe ìgbà Áfíríkà nìyẹn o. Ọlọ́run ó ní wọ́n gbà ọlọ́fẹ̀ẹ́ medical àwọn. Ọlọ́run ó lẹ́fìtì ẹ̀ à ṣé mi gbọ́dọ̀ dán o tó fẹ́ ṣe operation ní Nàìjíríà?
Thank you, sir.
Ṣé mo gbọ́dọ̀ dán o tó fẹ́ ṣe operation Nàìjíríà tí mo sọ insurance l'Amẹ́ríkà?
Bàbá ọkọ mi, ẹ ṣé gan, sir.
Ṣé mo gbọ́dọ̀ dán o tó fẹ́ ṣe operation Nàìjíríà tí mo sọ insurance l'Amẹ́ríkà?
Ẹ ṣé, sir.
Mi gbọ́dọ̀ dán o. Òun dẹ̀ ṣe, ó dẹ̀ dé, ó dẹ̀ wà òkè. Mo láwọn ò ní medical, mo ní àwọn ò ní free medical ní Nàìjíríà. Ó ní really? Mo náà ní o ẹ̀yẹ o.
Uncle,
Ẹ máa dúró èèyàn tó ń kú fún medical ni.
For everybody just joining me, àyànfẹ́, nǹkan tá à ń sọ, Akíní Akálà, Aláwọ̀ Akálà la ka gbogbo properties. Ẹ mọ̀, látìgbà tó ti kú, problem wà lórí àwọn property wọn. Ìkan nínú àwọn ọmọ wọn ní kó lọ exhume wọn níbi tó sin wọn sí. Ó ní kán ṣe DNA fún gbogbo àwọn, wípé bàbá òun kọ́ ló bí àwọn ọmọ kan nínú, pé ọmọ àlè pọ̀ nínú àwọn ọmọ tí legal wife lòun bí fún wọn. Wọ́n ṣà ń jà lórí property. Láwọn èèyàn bá gbé properties jíjà fẹ́ tí ẹ jẹ́ ká wo property náà, la bá ń ka property, ó lọ bí 20, bí 30. Wọ́n nílé ní wọ́n ní hotel ní Ghana, wọ́n ní acres of land káàkiri. Fún ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tí ẹ̀ ní, "Ah, bàbá yẹn da, ó fún wa lóúnjẹ, ó fún ẹ," wá sọ àwọn ọmọ ìlú, ẹ sọ wọ́n di bábíà ńlá. Wọ́n á wá wá síwájú ilé yín, ẹ máa pẹran fún wọn, ẹ wá di bàbá ṣe bàbá bàbá láyé ṣe understand? Eh? So properties yẹn la kà jáde, lẹ̀rú bá àwọn èèyàn. He has properties in choice areas, you understand? Wọ́n ní acres of land, wọ́n ní property ní Onírù, wọ́n ní ní Ìkòyí, wọ́n ní ní Àbújá. Tàbújá ò lè kàn tí Ògbómọ̀ṣọ́, gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátápátá ni wọ́n náà ti rà tán. Òun ló ṣe yà wá lẹ́nu. Now we are now talking about wípé, look, number one, ẹ̀yin tẹ́ jẹ́ oníyàwó méjì, how are you preparing your ọjọ́ alẹ́? Báwo lẹ ṣe ń prepare fún ọjọ́ alẹ́ yín? Nítorí tó bá di ọjọ́ tẹ́ máa kú tán, tó máa bẹ̀rẹ̀ sí ń jà lórí properties yín. Then ẹ̀yin tẹ́ tí wá jẹ́ oníṣèlú, you that we call our leaders, what are you doing? Gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe fún àwọn aráàlú, you're just amassing wealth to yourself. Wọ́n ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wọ àwọn ọmọ tẹ́ kó ọrọ̀ náà jọ fún, because at the end of the day, ẹ gbé gbogbo ọrọ̀ yìí lọ sí sọ́run. Now, Lagos State governor has been linked to, because ẹ ṣáà mọ lady tó ń jẹ́ Aisha yẹn, Aisha Shimogun. She has been under investigation for a long time. $13,000, 13 million, $13 million, $13 million linked to a firm owned by Aisha, who is alleged to be associated with Sanwó-Olu, because allegedly o, wọ́n ní daddy wa Sanwó-Olu ló ń gbẹ̀ṣẹ̀, allege ni o. A court has ordered the forfeiture of $13 million linked to a company owned by Aisha Ashimogu, who is alleged to have close ties to the Lagos State Governor, Babajide Sanwo-Olu. The ruling followed an investigation into the origin of the fund. Níbo ló ti rí owó yẹn? A young lady. And we didn't hear anything about her until of recent, when she had a party, bóyá 2 years ago, when she had her birthday. And we saw our governor, wọ́n lọ bá celebrate lórí omi. That was how they knew that they were linked together. What business are you doing? Tó yẹ pé wọ́n link nísìn, wọ́n ti forfeit owó yẹn pé wọ́n máa mówó yẹn lọ at the end of the day. Do you understand? According to the report, the case is part of ongoing efforts by anti-corruption agencies to track suspicious financial activities and recover funds believed to be proceeds of unlawful dealings. The court, after reviewing the evidence presented, concluded that there was sufficient reason to approve the forfeiture. So definitely, owó yẹn, òun àti gómìnà wa allege ni o, wọ́n jọ kó. So they have done well. At least she has forfeited this money. Is she the only one? No. Ṣebí kékeré lọ́rí nínú owó èyí tó ní ẹ máa mú lọ. Do you know how many owó wa ló wà lọ́wọ́ àwọn olóṣèlú yìí?
That they give people. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó máa sọ, ah, wọ́n ń ṣe money laundry. A lot of our people are doing money laundry for these people. You can imagine kí irú Akálà yẹn pẹ̀lú gbogbo nǹkan tó wá kójọ yìí, àwọn ọmọ ìwà ń jà lé lórí. Àyànfẹ́, kí lẹ rí sọ sí? Kí lẹ fẹ́ sọ sí báyìí? Àmàrógùn Uncle Ṣẹ́gun, ah, ó ga o, ẹ dákẹ́ lọ. Ah, more details are expected to emerge regarding the company.
Ṣé ọmọ ẹ̀ ní obìnrin yẹn? Ṣé first born ẹ̀ ní obìnrin?
Tó jọ gan báyìí kan wà, tó jọ gan báyìí, one beautiful girl báyìí, ó dà pé yẹn wà very hardworking, àbí?
She's 40, maybe like 43 ní lady yẹn.
Ẹ mi tiẹ̀ mọ èjẹ̀, but yẹn jọ gan.
Ẹ ó jọ gan báyìí. Ìyàwó mélòó kí ló ń jà fún ogún fún ọmọ méje?
Ìyàwó pọ̀, àwọn tó ń bá lówó ran ìyàwó pọ̀.
Wọ́n ní ọmọ méje, ṣé gbogbo àwọn ìyàwó yẹn náà bímọ méje?
Àwọn ọmọ yẹn pọ̀, àwọn ọmọ yẹn ti
Onífàájì ó, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kó tó di gómìnà gangan, onífàájì ni. Ó like party. Ẹ̀wé tó bá ti di onífàájì tó dẹ̀ like party, kí láà lè fi ṣe fàájì?
Obìnrin ni.
Ẹ ó di ẹ̀kọ́ tí yẹ bó ṣe jẹ́ yìí.
Okay, she did birthday in Grenada, àbí Canada. Yeah, that's Aisha. Aisha wo ni ẹ? Ah, ṣe bóun ni dé tó ń bú governor, ló ń bú governor sí, ló ń bú ìyàwó governor pé kó máa gbé ìdí kiri. Aisha ló ń control inú ilé ẹ̀. Ọláìtàn bí, Ọláìtàn bí, let me drop her. I think it's a mistake coming on board.
Ọ̀yà Ṣẹ́gun, ṣé TDC lẹ ti ń ṣiṣẹ́ ni?
Ẹ no, mo wá truck fún wọn bẹ́ẹ̀ ni, mo wá mọ́tò fún wọn bẹ́ẹ̀, mi ṣe nínú bẹ́ẹ̀, mo kàn lè wọlé lẹ́ẹ̀kọ̀ọ́ tó bá wù. Ẹ kí wọ́n ní èmi gan wọn lóríṣiríṣi nǹkan o. Ẹ̀rọ kí ìjọba ni wọn, kò sí nǹkan tí wọ́n ní tán, kò sí nǹkan. À èyí ẹ wò ó dáa kéèyàn lọ bẹ̀rẹ̀ gbogbo ayé. Mo tún mọ̀ ìpínlẹ̀ ayé pé méjì, mo tún lẹ́yìn lọ.
Nínú ẹ̀wọ̀n.
Lẹ́yìn nínú Amẹ́ríkà.
Aisha Ashimogu, yes. Pastor Dr. Kayode, Aisha Ashimogu, you can imagine.
Júmi á sọ̀rọ̀, ẹ wá wo millionaire, àwọn ilé ìjẹ́sù gbè, wọ́n wà ní ẹ̀wọ̀n, wọ́n ní 40 million níta, 50 million níta, wọ́n rẹ̀ ní jáde. Wọ́n tó ń pè lamẹ́ríkà nìyẹn. Ó ti yé yín, ẹ wá nílùú yìí ò ní máa dáa lọ ṣíọ̀. Wọ́n tó bá ti wọlé, gbèsè ayé àtàwọn ọmọ ẹ ti dáa.
Ṣẹ́rí mistake, ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìlú wa gangan ni pé when we don't believe in pé okay, wọ́n ti mọ̀ pé tó bá mú àwọn the list wọn á ní ká kówó yẹn lẹ̀, àmọ́ bá ṣe báyìí, because I'm not the only one tó jẹ owó yẹn, àjọ settle ara wa ni. The whole system is corrupt, so who is going to blame who? The system is corrupt.
Judge corrupt, àwọn judges yẹn wọ́n corrupt.
Because you know that njọ́ tó bá mú ẹ, tó mọ̀ pé ó ṣẹ̀, tó jalè, ó ti mọ̀ pé ẹ̀wọ̀n ẹ ó máa wọ́n máa wọ́n ni.
Ẹ no, àǹtí Àjọkẹ́, bí wọ́n ṣe máa ń ṣe ni, ẹ jí $100 million, ẹ ti fi bí $20 million sẹ́gbẹ̀ẹ́ kan, owó settlement àti owó judge, gbogbo ẹ̀, ó ti yé yín. Yeah, wọn kì í ṣe bẹ́ẹ̀ ní abroad, even London yìí gan yìí náà rí, wàá lu ẹ̀wọ̀n ní ṣá.
Ah, ó ga o.
Wàá ti gbẹ́ ẹ mú, wàá lu ẹ̀wọ̀n ni. Dáadáa tó yẹ pé gbogbo olóyìnbó tá a rí yẹn, ó máa máa dá a lọ ni. Ẹgbẹ́ má jà tọ́ra.
Tiwa náà máa dà, tiwa máa dà, tiwa náà máa dà.
Ẹ wá lọ́wọ́ máa dáa nínú ipa wà ń lo òyìnbó, wọ́n gbàgbé ẹ̀ pé Nàìjíríà gangan. Ok, ẹ jẹ́ àjọ máa tọ́ra wa, ẹ jẹ́ kó máa kówó lọ sá fáwọn pásítọ̀ yẹn náà pé Nàìjíríà máa dáa.
Ah, ó ga o. Ẹ wo bó ṣe máa ń pe gbogbo wa, nǹkan tá a máa ń ṣe nìyẹn. Ah, máa yẹn da gan, governor yẹn, òun ló da jù nínú gbogbo governor, because wọ́n ti kó wa lẹ́rú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ wá di, tẹ́ bá ti sọ̀rọ̀, wọ́n á gbé rice agolo 2 fún yín, ó yá.
Àǹtí Júmi, ṣé ẹ bẹ́ẹ̀ rí pé ẹ máa gbọ́ o? Wọ́n kàn gbọ́ ni lásán, wọ́n record ẹ pé ó fẹ́ ta seat Obama ni o, nígbà tó Obama kúrò senator. Ṣóyè yìí, wọ́n gbọ́ ni o, ẹ lọ béèrè, kò tí ì ta o, wọ́n negotiate ni o. Ẹ bèrè lọ́wọ́ gba ara Amẹ́ríkà tó wà lórí ètò yìí. Ó lọ sẹ́wọ̀n, Donald Trump ló release ẹ̀, ó sì ló bẹ́ẹ̀ 6 or 7 àbí 8 years bí sẹ́wọ̀n ètò lò. Donald Trump ló release ẹ̀. Tẹ́ bá rí ó rùdé ni, ìyà jẹ́ gidi, odidi gómìnà Illinois, career ẹ̀ bàjẹ́.
They have weaponized poverty. Since wọ́n pé poverty, wọ́n ti mọ̀ pé ìyà ń jẹ wá, à ní choice.
Nǹkan tó ń jẹ́ system tó ń work, because kò Sí judge tó máa gba bribe Amẹ́ríkà.
Ghana, UK àti lamẹ́ríkà tí ẹbí olóògbé náà jà lé lórí.
Wọ́n máa mú òun náà ni. Judge náà tó máa lọ sẹ́wọ̀n. Ibo lẹ ti gbọ́ pé judge lọ sẹ́wọ̀n Nàìjíríà rí? Ẹ dárúkọ ẹ̀, judge. Ṣé ẹ kí wọn kì í ṣe wọn kì í gba bribe ni? Wọn ò ní lọ sẹ́wọ̀n ní náà. Judge lọ sẹ́wọ̀n l'Amẹ́ríkà.
Our problem is Nigeria is our institutions.
Adájọ́ náà tún lọ sẹ́wọ̀n. Torí ẹ̀rọ ṣe sọ pé nobody above the law.
Ha, èèyàn kan abẹ́rẹ́ gbogbo properties yẹn wọ́n lè ká lọ́ra yìí. Ẹ wo former governor, CBN governor yẹn náà, ẹgbẹ́ state tó lọ abandon ní kínní l'Abuja, wọ́n abandon ẹ̀, wọn ò lè sọ pé àwọn lóhun ní.
Ẹ̀hẹ́n. Kò sì lè síbi tó àìmọye ilé tó máa ní lẹ́kọ̀ọ́, tó máa ní níbòmí o, tó máa ní nílùú ẹ o.
Ẹ gbọ́ ti Akálà yìí ni wọ́n ní numerous kékeré lẹ́yìn rí yìí nà. Ẹ wo Wigwe properties. Wigwe owned 106 properties in London. When I read Wigwe's own too, I was like, God.
Yeah. Ó fẹ́ wá wo bọ́ọ̀lù Amẹ́ríkà ló jábọ́ nínú plane ẹ̀ rí.
Ẹ wọlé ayé.
Àríyànjiyàn tó bẹ́ sílẹ̀ lórí ọ̀pọ̀ àwọn dúkìá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀.
Ẹ wáyé tó wá ń jẹ, wáyé tó ń jẹ, ó dẹ̀ jábọ̀, èyí náà rí iṣẹ́ káàánú ẹ̀ kan.
Wọ́n fẹ́ wá wo football, wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ ẹni football kan, ó ní bọ́ọ̀lù kan tó fẹ́ wá wò. Wọ́n ní bọ́ọ̀lù kan tó fẹ́ wá wò. Pastor, you are welcome, sir.
Dírẹ́fà ẹ̀ nìkan ni ò jábọ́, ó ní òtẹ́lẹ̀ lọ lóní kí ìyẹn ló máa gbé bọ́ọ̀sì lọ kó lọ kó máa lọ pẹ̀lú.
Let's hear from you, sir.
Òun àtàwọn ọmọ òun máa wọ helicopter ilẹ̀ jábọ́, ẹ̀yìn náà rí ọdún jẹ́ bẹ́ẹ̀.
Cherry, the reality is this, eh? I'm sorry, oh, I'm not a prophet of doom. Nigeria that Nigeria that town sọ yìí, I don't see anything changing Nigeria. Ṣé number one, there is no single sector Nigeria tí kò corrupt. Ẹ wo judiciary, eh, tó bá lówó lọ́wọ́ Nàìjíríà. Ẹ sọ fún mi, nínú àwọn politicians yẹn, lẹ́ẹ̀lẹ́ wọn tó ń jail Nàìjíríà.
Olóògbé Ọ̀túnba Adébáyọ̀.
Ẹ wo, there's a particular senator tó lọ gbá wọn lọ́mọ létí ní sex shop.
Sex ẹ ní sùúrù, Mr. Akéèyàn kan sọ̀rọ̀, mo mọ̀ mi ti.
And chairman, Nàìjíríà tó bá dẹ̀ sọ̀rọ̀ tó bá dẹ̀ wọ́n máa lọ pa ń kọ̀ wọ́n lé ni. Bẹ́ẹ̀ni, àìmọye silent killings táàtà gbọ́ tó bá discharge government ní Rivers ní, was it 3 weeks ago, young lady ó film school kan níbẹ̀. Ẹni tó ṣe ṣé àmọ́ nǹkan gbẹ̀ wọ́n dẹ̀ ká bọ́.
Wọ́n lọ nà án.
Wọ́n dẹ̀ lọ nà án. Ṣé Nàìjíríà ẹ pàápàá jùlọ Èkó, ṣe rí Èkó, ìwọ tó bá lọ sí tó lọ sóko láàgbàgbà, wọ́n kàn pa ń kàn dànù. Àwọn tó lè kọ́ àwọn àtọ́kọ́ àwọn lè kó bí àwọn MC Olú ọmọ yẹn. Ẹ̀wọ̀n tó ṣe gbà election, ṣe rí, the reality is this: mo máa ń sọ kíní kan, even though it's not nice, the only system of government tó lè clean Nigeria ò ní military.
Òun ni.
I'm telling you, ma, even though it's no longer a popular system of government. Ẹ rí pé nígbà tí ìdí àgbọn wà ń bẹ̀, Nàìjíríà ti ń better, ó ti ń tòrò díẹ̀ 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 díẹ̀, àti ń tò ní bank, àti ń tò ní bus stop, àdàlẹ̀ sórí títì mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí civilian tó bá ti dé, if you are too harsh mọ́ wọn, wọn ò ní dìbò wọn, ọmọ bíi èyí ẹ rọra o, wọn mà ní dìbò fún wa. So the soft pedal láyé ètò bá wù ẹ́, judiciary, the shop land, wọn á máa bẹ́ẹ̀ lé ní àlàáfíà síbẹ̀ o.
Ó tó bẹ́ẹ̀.
By judgement. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ti ṣe tí wàá favour wọn, the next thing òun lọ nìyẹn. So every sector is corrupt. Akpabio tó wà bẹ́ẹ̀, Akpabio ó wà lọ́dà EFCC investigation. Ó ní senate president lẹ́ni. Most of them, there's a particular man kan wà ń bẹ̀, ó ti kúrò ń bẹ̀ sí ní senate. Ó sọ níbẹ̀ pé only some of these senators, when my wife was a judge, ó sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
I don't have done for God bless you, ma.
Bàbá àgbàlagbà yẹn.
Ó ní sọ only they bring money for me to tell my wife to dispense favour, justice in their favour. Kí ló ṣe fún wọ́n? Ṣe nǹkan fún wọ́n ṣe nǹkan. Akpabio ó lọ contest against Tinubu. Nígbà tó padà wá, ẹni tó gba place àti the other man tó padà wá, ṣe hàn pé ẹni tó yẹ kó tó yẹ kó tó pretend ní APC present, wọ́n gba place yẹn lọ́wọ́ ẹ̀. Ah, Wike tó ń káàkiri yẹn, Wike lówó lọ́wọ́ ni náà.
Ẹ wo bó ṣe ń ṣe gan, ẹ wo bó ṣe ń ṣe yìí.
Bí lọ́ní àkílẹ̀ sọ yìí, Nàìjíríà tó bá ti lówó lọ́wọ́, Tó dẹ̀ ní position, gbàgbé ẹ̀. You can kill and destroy. Ta lè tẹ̀ ní Wike? Èèyàn kan ṣoṣo, èèyàn kan ṣoṣo, ó lè destroy PDP single.
Single-handedly, ó dẹ̀ yìí wà ń bẹ̀, ó dẹ̀ yìí wà ń bẹ̀.
Ó ló destroy PDP. Kí ló fà á? He has a private jet. He has a private jet. Àwọn Tinubu tẹ̀ ń wò yẹn, ẹ kàn pé àwọn Tinubu yẹn kọ́, àwọn Tinubu ò lè tòṣì mọ́. Ṣẹ́rí ẹ, Nàìjíríà ó ti wà messed up. Owó wa o, ẹ máa sọ pé Nàìjíríà ò lówó lọ́wọ́, kan tán rẹ̀ jẹ ni. Bẹ́ẹ̀ ni o, Wigwe tó kú yẹn, iṣẹ́ òní Wigwe ń ṣe?
Ẹ wo properties, uncle, ẹ wo properties.
Iṣẹ́ wo? Ẹ sọ fún mi.
Banker.
Ilé iṣẹ́ wo ló ní? Ẹ kí ló kọ báyìí? Ẹ kí ló kọ dírágà yìí ti Access Bank yẹ, ti UBA?
Olúmelu o, Olúmelu. Elumelu.
Factory Elumelu dà? Factory ẹ̀dà, kí ló ń produce? Factory wọn dà? Ìmọ̀kwéde kí ló kọ ẹ̀? Factory wọn dà? They don't produce anything. Yeah, these guys are multi-billionaire. They don't produce anything. Ṣé àpé àwọn náà ṣe ni RNG náà ń ṣe, forex náà ń tà fún gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n lọ
Tí Àjọkẹ́, nǹkan tí mo mọ̀ jẹ́ lẹ́gbẹ́ wá, ṣùgbọ́n mi ì lè sọ̀rọ̀.
Ẹ wà á fi iṣẹ́.
Sanwó-Olú ẹ Richest man ní Nàìjíríà tó wá ti gbá kúrò ní gọ́ọ̀mẹ̀ntì sí is simply rich.
Àǹtí Bísí èsì.
So ṣe é rí pé Nàìjíríà ṣe máa dá, ṣe máa dá àyè tí à ń dìbò kan waste time ara yín. Wọ́n ti wọ pé party tó bá yá sọ bẹ̀rẹ̀ sí gbé láti tó bá ti kó síná ẹ̀fọn ráìsì.
Ẹ bó tó ń kú, ṣé tẹ bá ní èkè kò ní da kẹ̀kẹ́ kọ́ máa ṣe lọ, àwọn náà wà ń bẹ̀, but if we can come out too
Ah, excuse me.
and get involved.
Bẹ́ẹ̀ sì wáyé mà, bẹ́ẹ̀ sì jẹ́ sọ̀kan fún mà ẹ́ to contest election ní Nàìjíríà, ó wọ́n ju election ní Amẹ́ríkà lọ. Tó bá lówó lọ Nàìjíríà, wọ́n sọ pé wọ́n gbọ́ contest election. Wọ́n sọ sí tó yẹ pé olówó ló lè contest election Nàìjíríà. Ìlọ́dún ta nomination form kẹ́tọ́ lọ campaign. Ah, ẹ̀sìn kò yí ìbẹ́ ṣe ń wo yẹn. Ah, dáadáa tá ẹ̀ sọ yẹn, not too young to run. Gba ṣòro yẹn, wọ́n kàn pariwo ni. They can't get there.
They cannot get there.
Ọmọ Fáyọ̀ṣe sì ó ti di consensus candidate ní Èkìtì State. Ọmọ Wike sì ó lọ sẹ wọ́n ṣe wọ́n ti kúrò àgbo wọn síbẹ̀.
Recycling of older ones to the younger ones.
Eh? To change system yẹn, ó difficult. Àwọn olóṣòfin Ọlọ́run nìkan ni o.
Ọlọ́run á fàánú gbà wá lórílẹ̀-èdè.
Ẹ wò ó pé á dá á dá á kọ́lọ́n kó ṣàánú wa ni o, kí Ọlọ́run kó jọ kó ṣàánú wa ni.
Ọlọ́run á ṣàánú Nípa lọ gbogbo àwọn alágbára tó ń fara ni wá.
I'm telling you, gbogbo àwọn ẹ wo Senate yẹn sì the last time, ẹ wo kí ló dé ti Sàràkí kúrò ńbẹ̀ nígbà tí ní sàwérè tó wà bẹ́ẹ̀ sí extension executive oní Senate wà bẹ́ẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ó ti bá fẹ́ ló ń bá fẹ́.
They can't do anything. Ẹgbẹ́ tó ń kọ "On your mandate we are standing", àbí kí ló, on your mandate.
National anthem.
Kò sí check, uncle, kò sí check and balance. Ṣé bẹ́ẹ̀ ní Yankee ẹni gbogbo nǹkan tí Donald Trump ṣe, check and balance wà.
Mr. Ṣẹ́gun, ibẹ̀lẹ̀ tí máa mọ̀ wípé Naija ti finish. Nígbà tá a abandon national anthem, àwa ń kọrin èèyàn.
On your mandate shall stand ní house.
Kẹ́ mọ̀ Ábà.
Ní ìgbọ́ rí o. Ní ìgbọ́ rí o, tẹ́lẹ̀ fi lé ayé o.
Check and balance tí ò bá ti sí ní government, Legislative àti judiciary wọn kì í ṣọ̀rẹ́ àti
Àwọn èèyàn mi pọ̀ níbẹ̀ ní ìlú.
At all.
àti executive.
Wọ́n wá di, ó wá di, ó ti di one three one nísìnyí.
Àbí uncle executive.
Láì gbà kan sà, ẹ láì gbà tèmi dàgbà, ẹ rí judge ní party. Judge Ẹ ní wọ́n party o.
Bẹ́ẹ̀ ni. Láìláì kún àparọ́ ẹ̀ lérí judge.
Wọ́n mingle.
Wọ́n mingle because ṣé mo
Ẹ lè lọ, ọba ò kí ń lọ party náà.
God bless ẹ. Wo bàbá fẹ̀yẹ́sì politician ni, ẹ wo ṣe ń gbé kàn dá agbádá kilẹ̀. Gbogbo
Ọba ò ń lọ party Naija. Anyway, ẹ jọ, àwọn prayers Naija ṣì máa da yẹn. Ẹ jọ, mi like máa gbọ́, ẹ má sọ.
God bless you. Ẹ mo sọ fún ẹ.
Grandma mi kú at the age of 95, wọ́n kàn package age yẹn. But before then, my grandma has been saying this for like, animal dada má dá bàbá ẹ lóhùn, Naija yẹn ò lè dá láéláé. Grandma mi never lies.
Gbogbo uncle, tí Wàsíù Àyìndé bá pààyàn lónìí, kò lè lu ẹ̀wọ̀n. Tó bá ti bá pààyàn lónìí, kò lè lu ẹ̀wọ̀n.
Àtọ́.
Okay, Wàsíù tó dá plane dúró, ṣó lọ sẹ́wọ̀n ni?
Ẹ sọ lọ sẹ́wọ̀n, ẹ wá nílé ìjàmbá dá. Tó bá jẹ́ Amẹ́ríkà ní London lálẹ́ ẹjọ́ yẹn, kò ní sunú ilé ẹ̀.
Ẹ má gbàrú àwọn prayer yẹn, irú àwọn àdúrà
Àǹtí Àjọkẹ́, ẹ ti ń gbé London tipẹ́. Ṣé tó bá jẹ́ London ní sọ́ máa sunú ilé ẹ̀? Ẹ sọ̀rọ̀, ṣé Wàsíù máa sunú ilé ẹ̀?
Ṣó máa
Kò ní sunú ilé ẹ̀.
Nǹkan tó ṣe, act of terrorism ni.
Kò lè rí ẹ̀ mọ́, kò lè rí ẹ̀ mọ́ for the next 20 years.
Ṣé tó ṣe yẹn nílùú yìí, act of terrorism náà kà sí.
Of course now.
Ó lè jẹ́ lọ gbé Tinubu dẹ̀ wà ń bẹ̀. Ẹ wá ló máa dáa, ẹ máa jẹ́ káwọn.
Kò sí wọn ṣe fún ẹ.
Nǹkan tó dẹ̀ jẹ́ wípé gbogbo institutions wa ló ti kú, wọ́n ti mọ̀ọ́mọ̀ render wọn useless. Kò sí ẹni tó lè Àwọn èèyàn wà ń bọ̀.
That town that That town is gone. The town is gone.
Ọkọ̀ máa lọ pa ọkọ̀ ni.
Nàìjíríà tó ní
Bí mi ò ṣẹjọ́ mọ́ anybody àti Àjọkẹ́.
tó wà Nàìjíríà
Tí ọmọ Donald Trump bá gbá mi létí, tí journalist bá fi lè rí, tí wọ́n ó dẹ̀ kọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà tó gbá mi létí, tí ẹ̀ ta, ṣé mo parọ́ èyí?
You are in money ni, you are in money.
Ẹ ti lọ páàkù. Ẹ sọ pé kí ọmọ ẹ tiẹ̀ sọ pé kí ọkọ ọmọ ẹ tó ń ṣe kinní yẹn sì kọjá, kó speed, just speed alone.
Ó speed sí mi.
Wá dàrú dúró. Tọ́lọ́pàá wá dàrú kó fún ní ticket.
Ṣe rí ẹwú tí Wike ṣe sí, ó kọ́lé fáwọn judges, ó kọ́lé fáwọn professors, ó kọ́lé fáwọn teachers, ó kọ́lé fáwọn judges.
Ó ń kọ́lé fáwọn judges. Ẹjọ́, torí Ọlọ́run, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, ta ló fẹ́ dájọ́ ẹ̀?
Gbogbo judgment Wike tó lọ sí court against Wike, ẹ sọ fún mi, kò lose case ní Nàìjíríà.
Wike parọ́, Wike ò lose case.
Àtọ́.
Nípa àwọn judges yẹn.
That guy is a billionaire.
Gbogbo wọn Billionaire ni wọ́n.
Is a billionaire.
Gbogbo àwọn judge yẹn, billionaire ni wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Oh, okay, look at this case of Akala they bring up. Yeah. Okay, this is it. I was at Akala's funeral. Right? I was there. I went to Molo Nigerian time here, so I was there. Even wọ́n ṣe sọ pé security wà náà, wọ́n ṣe sọ pé, well, wọ́n ṣe security sínú marquee tó ń lò or something like that. Mo kàn lọ his ara mi ni àti wọlé mi padà. Wọ́n fẹ́ já Rolex tó wà lọ́wọ́ mi. Mo struggle kí n tó wọlé padà.
Bí èrò ṣe pọ̀.
Okay, now, nínú bẹ̀ lásán, different Ankara bíi seven ló wà ń bẹ̀. Everybody mú aṣọ tiẹ̀ ni. So I don't understand now tẹ wá fẹ́ ṣẹ̀fẹ̀ lọ exhume body. Ìgbà tí body ṣì fresh, ẹ gbé body yẹn sórí slab. Everybody mú portion ẹ̀, wọ́n ṣe DNA, whoever who wants to pick. Wọ́n ṣe ń time yẹn. They are so stupid. The children are so stupid. Then wọ́n ń jó sàn ni, wọ́n ń jó, ṣé Kọ́ládé ló ń play or something like that. Náà ń jó ń gbà yẹn. Now, gbàtà wọn tí lawyer wa bring out the wealth and the properties of what this man has.
Will.
Ìgbà yẹn ṣe wàá rántí ìjà. Wọ́n ti lose now, ẹ mọ̀ pórí àwọn ọmọ yẹn ò pé.
Because tí wọ́n pé government tó dáa ni, they will now go into these properties because
It's not about the government. The government are meant to hold all those property. Yes, the man is gone. We got the money. The money used for the got from this wealth is
Ill-gotten money.
Because owó government ni now.
Ha!
Owó government ni now. What are we talking about?
The government will say, what are the property taxes being paid on all of these all these properties?
No, no, no. It doesn't work like that, though.
Property taxes tí wọ́n ń san lórí gbogbo property yìí ní each state, each local government,
You know? Yes, now.
The problem tó wà náà sì ni pé A dead man in law, a dead man cannot be prosecuted, you see.
ní each city.
Wọ́n prosecute Akala mọ́. So, ṣe pé ìtọ́ dẹ̀ kú sí i, wọ́n máa jẹ̀jà yẹn lára àwọn family ẹ̀.
So wọn ò lè gbà lọ́wọ́ àwọn family yẹn pé bàbá.
No.
Oh wow.
They can't. That's Naija. That's Naija for you.
Ẹ àwọn tó wá kù ló wáyé kí wọ́n gbà lọ́wọ́ wọn, ọ̀dẹ̀ ní lọ́ bá wọn.
Wọ́n nígbà
Wọ́n tún mọ̀ báwọn tó kù wọ́n kó jẹ jù wọ́n lọ.
A dead man cannot come back to defend himself now. So wọn ní kò sí wọn ní prosecute.
Ẹ it's true, ẹ parọ́ pé just like anonymous is not recognized in law court, ṣẹ́ mọ̀? Tó bá ti sign paper tí mo kọ kíní kan, anonymous wọn recognize in law court.
Wọ́n ní prosecute Akala, wọ́n kò máa pa wọn lórí ẹnu ẹ̀.
Ó ti lọ nìyẹn.
National cake ní Naija, so ẹni tó bá rí tiẹ̀ kó jẹ́ kó get out. Ìlú yẹn ò lè dá láéláé, kò lè.
Kì í ṣe wọ́n ṣe pé kò lè dá.
Àbíkẹ́ Àdè, wọ́n ní Ṣápálà ti kú ní níbo lẹ́yìn wà látijọ́ ìwò lọ́hùn.
Kò lè dá láéláé, ìlú yẹn ò lè dá náà. Ṣèbóun náà ti rí sàn, ṣèbóun náà ti ká Sanwó-Olú sí tó lọ gbé owó fún ọmọ kan, ọmọ kan sí.
Ẹ rí ewu tí ẹni yẹn, ah, governor mi, ẹ burú léèyàn o.
You know?
$13,000.
So listen, àwọn they know all the loopholes from time.
$13 million àbẹ́lò thirteen million dollars.
They know all the loopholes. But Jide was in charge of Lagos State taxes when Tinubu was there. He was in burden, so he knows where and where to get the money from. So all of them, Baba ti fi gbogbo wọn sí Gbogbo wọn ló san ló Wọn ló ń san, what's it called, wọn.
Sípò. Wọ́n ń san dues wọn.
For the baba. So baba knows, baba kàn ṣeré kiri ní tiẹ̀ nínà. We will be so shocked. Okay, election is coming again. Ambode is coming back to power. Seyi Tinubu will be the deputy governor of
No, wọ́n ti kó àwọn méjì jáde, Hamzat and Kíni?
No. No.
Eh.
Ambode àti Seyi ni ó máa ṣe next time.
So wọ́n á lè jẹ́ ká Ambode lo one term ẹ̀ tó kù.
For the remaining four.
So ọmọ Tinubu wá lo two terms.
Wọ́n á sọ Nàìjíríà di.
It's a family business now. You will be shocked. You will be shocked when you see Aunty Remi's poster after when Baba is leaving. You will be shocked.
Ara kìíní ló wá kó yín lẹ́rù yẹn. Tí wọ́n tún gbọ́ kọ́ mi kó ní ní. Ẹni tó Èkó ló wá kó yín lẹ́rù yẹn. Ẹ wọ̀ rà gbé.
Ọmọ ọ̀rá gbé ẹ bọ́tà wà ní kọ́kọ́ ló kó gbogbo Nàìjíríà lẹ́rù ní ṣáwa nìkan ni.
Let me blow your bubbles. Let me blow your bubbles. Let me blow your bubbles. Go and check the federal government university tí wọ́n lọ kọ́ sí Ìràgbìjì ṣe tí bàbá kọ́ sí Ìràgbìjì. Ó dàbí Harvard ní. Ẹ lọ check, ẹ lọ go and check it.
Irọ́ ni o.
Kọ́ sí Ìràgbìjì university. Ẹ lọ, wọn tí ò kún ẹ̀. One young guy ló máa jẹ vice, ló máa jẹ VC school yẹn sí. Ẹ lọ check ẹ.
So bàbá ti lọ tọ́jú ìlú wọn padà.
Ah, bàbá ti kọ́ bàbá síbẹ̀.
Mo dé ìlú ẹ̀rí lẹ́ẹ̀kan. Làwọn lọ ṣe party ń bẹ̀.
Wọ́n ti kọ́ university tó.
A máa gba ọ̀nà ìlú kíní débẹ̀. Kí lorúkọ gómìnà yìí, lọ́lá àbí?
Yeah.
Mo débẹ̀, ẹbẹ̀ lágbàdo, mo débẹ̀, wọ́n á fún mi dé ìlú tí.
Go and check it out. Go and check the unit there in Iragbiji now. Massive. Ah, ẹ wá sọ.
Ní 3 or 4 years ago.
And I'm shocked. When Baba is leaving office after the 8 years, you will see Auntie Remi's poster.
Kí ló máa jẹ?
Ah, okay. Bóyá lè mọ̀ pé Auntie Remi ti ń break down, tó ti ń break down, ó ti link Trump. Trump ti recognize it. You will see what was going to happen.
Ha, àǹtí Rẹ̀mí tún ìfẹ́ jẹ nǹkan.
Ìyá máa jẹ, ṣé gèsè wọn ní Nàìjíríà? Ìyá máa jẹ, ìyá máa jẹ sọ́ọ̀bẹ. Èmi kẹ̀ tí bá ti rí ẹni Nàìjíríà kọ̀ block ní gbàm.
Ah, kí ló dé? Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣé ẹ rí àwọn tó lè tún Nàìjíríà ṣe náà ti lọ gbogbo àwọn side gbà wó lọ́wọ́ Bọ́lá.
Wọ́n ti lọ mẹ́rin, wọ́n ti lọ, àwọn yẹn ti lọ.
Ẹ gbàgbé àwọn eléyìí.
Àwọn eléyìí, no.
Torí Wọ́n ti tú dànù.
Do you know what Baba came to do? Baba came to redeem that 37.
Ah, wọ́n ní call ni.
That's what it is. Àǹtí Àjọkẹ́ ṣáàrí kéye pé mílíọ̀nìyà ní gbogbo wa ń lo òyìnbó bó wa ń gbádùn gbèsè ayé tó dáa. Ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé bó ni mo ẹ̀ṣẹ̀ wọlé, mò ń wo tẹlifíṣàn, mò ń wo CNN.
Àṣírí ń bò.
Àṣírí ń bò, à ń lo mọ́tò tuntun, à ń ṣe báyìí, à ń ṣe òkè. Mo lọ ra perfume kan lánàá, gba perfume mi fẹ́ tán. Nígbà tó yá ni ẹni ẹ tún ní à ó ní tí máa lè ṣe báyìí, mo ṣe báyìí, mo ní màá tún ní 30% Ó tún ní mo tún ní another 15%.
Discount.
Ok, mo ṣe ní kó mo wá fẹ́ san, ó ní kí n má wọlé, ní wọ́n máa send bill sí mi. Ẹ ti rí èmi náà sanwó.
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ, Mr. DJ DJ.
Well, Muko, it's just Nigeria is just a joke. We call it cruise. Nigeria is a cruise. Wọ́n máa náwó rówó, wọ́n á náwó rówó mínísítà kan nínú ilé kan, wọ́n á ní wọ́n rí bẹ̀. Next minute ẹ̀ ní gbọ́ anything mọ́, gone under swept under the carpet. It's gone.
Ẹni tó ṣẹ́rí mínísítà yẹn, oná fi jẹ ẹni tó ń rówó nínú ilé ẹ̀lẹ́kọ̀ọ́, ẹni tí mo mọ̀ ni. Ó ló jẹ ambassador sí France nísìnyí.
Imagine that. You see that? Just see that?
Ṣe ti ẹni tí mo mọ̀ ni oná fi ṣe ambassador. Ìjọ tó ti kọ́kọ́ nominate, ah, mo ní àlàyé wọn tún gbé fún ambassador sí France ní Tinubu.
Can you imagine?
Owó yẹn gbà yẹn. Ẹ̀rọ dọ́là gbà yẹn, oná fi jẹ ambassador.
Ah, is it?
Èmi sì ti mú
Look, I call it town. I call it town. It's a town, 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 town. Wọ́n kàn jẹ́, wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n. Wọ́n wá sí Tinubu, Tinubu wá sí town yìí. I know of a guy tí wọ́n fún ní £40,000 kó pin fáwọn èèyàn tó máa line up sórí road.
Ẹ rí tọ́run èèyàn kan sọ pé wọ́n fáwọn lówó.
Wọ́n fún wọn lówó báwo?
Ah.
Wọ́n fún wọn báwo? Wọ́n fún wọn náà, ṣe ní fún wọn lówó. Ṣé wá ṣáwọn yẹn ní sàn wọn lọ tò sórí road? Ìyẹn wá jẹ́ òun wá jẹ́.
MC Olú ọmọ tí ò mọ̀dí ìgò fi kọ ó ń control wọn, ó ń control billions. Èyí náà wò, àwọn professor wọn ò rí wọn, àwọn professor wa Nàìjíríà wọn ò rí ẹlòmíì ò.
$43 million in Ikoyi apartment, $43 million, kai.
Can I ask a question from every honest question from any of us here?
No. Hmm.
If we are there, are you not going to do the same?
Ah, ajalè àbí kí lẹ feel?
Everybody ló lè ṣe, stop it.
When you are there, you pack your own. Because
Ìgbà tá a ti mọ̀ pé ìlú yẹn.
National cake ni. When you get there, you pack your own. You campaign, you do this, you do that. The first thing when you get there.
Àwọn pọ̀tà àbọ̀lá ìdúrà ń bẹ̀, àwọn yẹn wọn jalè o.
I said now, I said now.
Wọ́n jalè o, ẹ̀ parọ́ fún.
Ṣáwọn bàbá Awólọ́wọ̀ ò kó nǹkan ni, pásítọ̀?
Ilé Jákàndé ló péjú, ilé ẹ̀jẹ̀ ló ń gbé.
No, Jákàndé kọ́ mò ń sọ, bàbá Awólọ́wọ̀ nǹkan.
Àwọn yẹn ò ró lè jà.
Wọn ò lè jó lè
Wọn ò ró lè jà.
Pẹ̀lú gbogbo estate tí bàbá gan ni.
Owó lọ́wọ́ níjọ yẹn. Owó local government nísìnyí, kò sí ẹ̀sọ́ owó local government. Àwọn yóò jalè.
Tó fi lè pa irú Bọ́lá Ìgè sínú ilé ẹ̀ no till tomorrow.
Tí wọ́n rí dè ní wọ́n ti ẹ̀ gbọ́ kankan pa ẹ̀ mọ́.
Till Till tomorrow.
Nípa ìdúkọ́ Bọ́lá Ìgè, federal government ọmọ nǹkan ẹ̀.
It's very sad, of course.
Ẹ máa gbọ́, àti Dípò Dínà máa tó ní láìsí Lógùn State, wọ́n pa gbé.
Lógùn State.
Ó sad gan. Ó sad. Ó sad.
Fúnṣọ́ Williams náà kọ́ ní kò wẹ́ Fúnṣọ́ Williams.
Ó sad. All you know,
Fúnṣọ́ Williams till tomorrow.
You know,
Nigeria.
You know. Tinubu, they say Tinubu no about
Àwọn kú, inú mi dùn fún àwọn tó àwọn ṣe àpé Fúnṣọ́ Williams ló win. Tẹ bá mọ kinní nígbà yẹn, ó ló win ní gómìnà Lagos State, but inú mi wá dùn fún ṣé ẹ mọ̀ pé tí máa ṣe kàfá àti Àjọkẹ́ sí àti Àjọkẹ́ rè kí àmọ́ jẹ lọ, but ibi tẹ́ lọ́wọ́ àti dájọ́ fún mi, ó ti yé ṣe bẹ́ẹ̀ rí pé àwọn tó announce Tinubu lónìí sí wọn wà rẹ̀ kàn mọ́ ní Nàìjíríà, wọ́n sì wà láyé náà, ó pa wọn ráúrá sáyé.
Gbogbo àwọn bàbá tó support ẹ̀ tó fi gbà fi.
Support ẹ̀, àwọn náà ní kọ́ lọ announce ẹ̀. Tinubu kọ́ ló win, wọ́n kàn ní bí òun win ẹ̀ announce ẹ̀, bí wọ́n ṣe announce ẹ̀, bí wọ́n ṣe ẹ̀yìn náà rí. But lónìí àwọn kan máa regret pé, ah, sọ́nà ṣò lè dáríjì àwọn báyìí.
Kò possible.
Ó náà wá pa Fúnṣọ́ Williams. Ẹ wá wò, àní wọn ní local government, wọn ọmọ wọn mọ́ ọmọ tó ẹ̀pù lánàá níjọ́sí ló di president, ló ó pa wọ́n sáyé ni, tí ò sí ẹ̀ lọ́ fi pa wọ́n sílé, ó pa wọ́n sílé ayé ni. Wọ́n sì wà, wọ́n tí kú o, wọ́n wà láyé.
Eh, mo,
Wọ́n máa wò lọ́ọ̀kan ní ẹ̀sìn.
That's how to play the game. Whoever helps you to power, you have to silence them. If not, this is how he works. This is what he does. So he has to silence them. That's how it runs. It's a dirty game.
Wọ́n gómìnà ó silence wọ́n tún di president, ó silence.
It's a dirty game. So that's how it works.
Apart from that, Security Tinubu, and there's one thing about the guy. He's a master schemer. Tinubu gbọ́ gan o.
Ah, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí, òṣèlú o.
Ah, He's very intelligent politically, sir.
Of course, absolutely, sir. He knows the game. He knows the game in and out.
Ẹ̀wọ̀n tó ṣe ó build àwọn èèyàn. The likes of Ọ̀ṣínbàjò. Àwọn Aláùsá, àwọn tó build Lagos, àwọn ló wà kó wà ní cabinet ẹ̀ ń sìn.
Ó kó gbogbo wọn jọ.
Sir, ẹ má bínú, sir. Ẹ má bínú, sir. This is how, okay, sir. If you want to live long, you don't just be giving anybody, take, take fish, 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 take fish, take fish. No. When you build them round you, when you build people round you, other people will be going to àwọn tó build yẹn to collect.
Help us to power tap, please.
Òótọ́ ni, òótọ́ ni.
Wọn ò ní, they won't kill you now, ṣe get me?
Òótọ́ ni.
But that's nǹkan táwọn àwọn olówó míì tó ṣe máa ń dead, tó wọ́n ṣe máa tán, tí ò ní exist mọ́ because they want to be so winner of
Benedict James, how are you?
Selfishness. Selfishness.
Selfishness. Ṣé you understand? Selfishness. Ìwọ nìkan ló ọrùn ẹ náà máa gé last, ó tòṣì kan láàrin 1 million.
1 million.
Ó tòṣì ìwọ náà. So baba knows the game. He has built the pillars round him. Kó tó sọ ẹ máa ti jà fún un, ẹ máa ti tẹ́ aṣọ sílẹ̀ kẹ́ tó dọ́dọ̀ ẹ̀. Ẹ bẹ́ẹ̀ get me?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ti ta. Okay, look at it this way. Gbọ́láhàn tó jẹ́ onírù. Gbọ́láhàn tó jẹ́ onírù. Gbọ́láhàn was baba's Nígbà tó wà kìíní.
ADC.
Gbọ́láhàn kan ló yẹ kó jẹ onírù. Ẹ̀gbọ́n ìyàwó tèmi ló yẹ kó jẹ onírù, which is Akeem.
Wọ́n ní kò tiẹ̀ show interest in the first place gan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tèmi mọ̀ ní Akeem, ẹ̀gbọ́n ìyàwó tèmi ló yẹ kó jẹ onírù because òun ni àwọn side àwọn olónírù yẹn tọ́ sí ní time yẹn, because àwọn ààrẹ wọn ti chance wọn for 75 years. Àwọn onírù, àwọn tó gbé tán pé àwọn olónírù yẹn, whereas onírù gan ọkọ lórúkọ wọn, wọn kàn gbé orúkọ yẹn sórí ara wọn ni as pé àwọn làwọn ń jó onírù tó wà lọ jẹ wọn tó lóun pé ní ààrẹ mọ onírù or something. That is not their surname. Gbogbo wọn ní household name like that, like that. So wọ́n dẹ̀ ti dá ifá yẹn ní side wọn, wọ́n ti wá sọ pé Akeem náà, Akeem ní ADC Arẹ́gbẹ́ṣọlá. Akeem ní ADC Arẹ́gbẹ́ṣọlá, bàtà Arẹ́gbẹ́ṣọlá wà ní gómìnà ní Ọ̀ṣun State, tó ti yé yín? Bọ̀ nítorí ìjà wọn àti bàbá, tó ti yé yín, ìgbà wọn àti Tinubu, Tinubu ti acknowledge Akeem pòun ló máa jẹ ọba, tó ti yé yín.
But because of that issue.
Wọ́n ti máṣọ lọ, Wọ́n ti mú everything lọ. Akeem ti béèrè lọ́wọ́ Gbọ́láhàn. Gbọ́láhàn, ọmọbìnrin ni Gbọ́láhàn ní family, ṣó ti yé yín? Ọmọbìnrin ò dẹ̀ kí ń jẹ ọba, ṣó ti yé yín? Akeem ti béèrè lọ́wọ́ Gbọ́láhàn pé, "Are you interested?" Gbọ́láhàn ní láéláé, kò lè kan òun náà. But ó ti mọ̀ pé àwọn máa play politics yẹn underground. So wọ́n wá lo Akeem láti face Àrẹ̀mọ, to face Àrẹ̀mọ. Akeem wá ja, ó face battle yẹn tán pẹ̀lú Àrẹ̀mọ. Àrẹ̀mọ juwọ́lẹ̀ eventually pé, "Well, go ahead, ẹ̀yin ló kàn." You understand? During COVID ẹni gbogbo kìíní àwọn lọ ṣe. So some people now went to go and fún bàbá ní Tinubu ní in pé, ah, ó mọ̀ pé Akeem dínú gan, gbogbo àwọn ilẹ̀ tó wà Lẹ́kì yẹn, Akeem máa
Gbogbo ẹ̀ ló máa gbà, wow.
Tó bọ́n ṣe fún bàbá ní ìtì ẹ̀ báyìí, bàbá dẹ̀ ti acknowledge Akeem pé kó lọ ṣe adé, kó ṣe gbogbo ẹ̀. Ọmọ ó kàn pè wọ́n sí meeting one Wednesday evening kan báyìí ni. Ó kàn ní, "Akeem, name your price." Akeem ní, "Price báwo, bàbá?" Ó ní, "Ah, oyè ìdílé yín tó sọ yẹn kì í ṣe oyè ìdílé yín o, oyè ìjọba ní o. Òun ti gbà á lọ́wọ́ ẹ̀ bó ṣe wà ẹ́ lọ ní ìlú tí màá fún ẹ." I'm telling you, bọ́n ṣe gbé Gbọ́láhàn láti bẹ̀, bọ́n ṣe gbé lọ inú gà nìyẹn, inú gà nísàlẹ̀ Èkó, tó lọ fọ orí ẹ̀, ṣe gbogbo ẹ̀, wọ́n wá lọ ṣe gbogbo rituals yẹn. From meeting yẹn straight lọ gbé Gbọ́láhàn lọ.
Gorilla.
Gbọ́láhàn ni ọmọ bàbá from time. Ìgbà yẹn ni Gbọ́láhàn lọ keep gbogbo àwọn oúnjẹ COVID, ṣe rántí? Ìgbà yẹn ó ti keep, wọ́n ti ní kó lọ tọ́jú gbogbo oúnjẹ COVID. From there, kò wá mọ̀ pé òun náà máa ní kó lọ jọba yẹn mẹ́jọ. Bàbá yẹn kàn gbé ọba yẹn fún ní pé, ọmọ, ìwọ ló máa bá mi keep gbogbo property mi tó wà ní Lẹ́kì yẹn, gbogbo ẹ̀, everything.
Kábíyèsí Ọlọ́run ọba o.
Wọ́n ṣe gbé Gbọ́láhàn lọ dé ní Gbọ́láhàn àtàkìmọ̀ rẹ̀ mọ́, cousins ni wọ́n. De bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Gbọ́láhàn ò kì í lọ sá, Akeem ò kì í lọ sáàfin wọn àti Gbọ́láhàn ò tiẹ̀ kì í relate wọn. Wọ́n wá fákìm náà ní post wọn ló lọ jẹ kinní kan ní Ọ̀yọ́ State. From there wọ́n ti fún ní ACP àbí nǹkan again ní Wọ́n ṣáà fún lórí, ṣé you understand?
Wọ́n ṣàgbé jìnnà.
So bàbá yẹn mọ, ó mọ bó ṣe ń strategize.
Àyànfẹ́, all right ma.
Àbá yẹn, no, he know he's a political gangster. Ó mọ game yẹn.
Ẹ wọ bó ṣe lo ẹgbẹ́ tó kún títí tí ẹgbẹ́ bó ṣe lo ẹgbẹ́ tó kún. Tó fi rí gbogbo ẹ
So sir, ẹ má ṣe mistake o, ẹ má ṣe mistake o. Kò ń ṣe púpọ̀ ẹgbẹ́ tó kún fẹ́ lọ jẹ nǹkan kan ní o. Ó fẹ́ lọ fún nǹkan kan ní.
Mo before then, before now, mo sọ ní election, the last election, ó lo ẹgbẹ́ tó kún gan o.
Now ṣé àǹkó ti yọ ẹgbẹ́ tó kún as IG sí? So now ó ń gbé lọ ẹgbẹ́ tó ń gbé lọ, wọ́n fẹ́ lọ fi ẹgbẹ́ tó kún topple Abíọ́dún lógùn State báyìí ni o.
Irọ́ lẹ pa.
Ah, ẹ máa wòran náà, ẹ stop.
No, wọ́n nítorí pé ó ṣe nǹkan burúkú mà lọ ṣe rọra cover up.
Irọ́ o, irọ́ o, bàbá ní ìdí ẹ, bàbá fẹ́ lò ó ní, ẹ stop ẹ. Ah, game ní o.
Ẹ bá wo ẹgbẹ́ tó kún, ó wà ti pẹ́ pẹ̀lú Tinubu.
Ẹ mọ game yìí máa crazy.
Ó ti pẹ́ pẹ̀lú ẹ̀ gan.
Game yìí máa crazy. Tí bàbá fẹ́, ẹ máa kàn ń lọ àṣírí bàbá lọ́wọ́ tí ó gbọ́dọ̀ mess up pẹ̀lú ẹ̀.
Kéèké.
Ah, ah, kí lẹ̀ ń sọ yìí? Ah.
Ọmọlára Ajíbádé, I know.
Pẹ̀lú drug ni bàbá fi ń travel bẹ́ẹ̀ ṣe rí yẹn, pẹ̀lú drug, everything ló ṣe, bàbá pé ní ò lè ṣe.
Ah, ẹ má sọ yẹn bí o, ẹ ṣàánú mi o, mọ́mì mi ti kú o.
Èmi ẹ everybody
Ẹ má kàn gbé mi o, ọyọ òòlù.
Anyway, so it's everywhere. This political game is all over the place. So we all just have to, ẹ má kàn gbàdúrà kankan fún Nàìjíríà mọ́, ìgbàgbé ẹ má.
Ah, a máa gbàdúrà gba. Ok, ní Amẹ́ríkà, ẹ máa ń sọ pé "God bless America," àbí? Àwa náà máa ní "God bless Nigeria." Kọ́tẹ́bí kan máa ń sọ nìyẹn pé ẹ má kàn máa sọ pé
Bọ́ kò sí irọ́ yẹn, ìyẹn ti wà pẹ̀lú America from time.
It's your slogan.
God bless, kò sínú anthem, ṣé wà ní anthem tí yín ni? God bless Nigeria.
Ah. A lè fi sínú ẹ̀ náà.
God bless our king ní nígbà yìí. Bọ̀dẹ́ yóò lè fi ẹ̀yin tẹ́ ń pààrọ̀ national anthem bó ṣe wù yín. Ẹ ti sọ̀dá ṣe òwúrọ̀ bó ṣe wà ẹ̀. Anyway, to round it up, ìlú yẹn ò lè da, ẹgbàgbé.
BB big boy, are you there? Ẹ wo, ah, ẹ wo owó tí tẹ́ni yìí kó òun nìkan, àwọn ẹbí wa ń jà sí i. Ṣé wọ́n máa ń rò pé àwọn ò tiẹ̀ ní kú mọ́ ni or what?
Ìníkọ́nà tí ń kówó yìí nà, àǹtí. Ẹ stop ẹ.
Aunty Queen, ẹ ń wò pé ọ̀rọ̀ politics là ń sọ lálẹ́ yìí ẹ.
National cake ní Nàìjíríà.
National cake.
Wọ́n sì fẹ́ kó bo tiẹ̀ ní nà.
Ṣé mọ̀ pé ẹ̀yin tó bá mú yín, ó sì dà, èmi kò tẹ́ tó máa gbà mí lẹ̀.
Ah, irọ́, but nǹkan tó bá jẹ́wọ́ ìlú wa, à á sọ ń pa ẹ̀ náà. You're listening.
Ẹ jẹ́ rọra lẹ́gùn báyìí, mo ń gbọ́.
Ṣẹ́rí Ogun State.
MB.
Yáyì ló ń lọ́gùn State ẹ lọ́kọ́lẹ̀ o, Yáyì ni o. Ẹ gbàgbé Ẹgbẹ́tòkun, Ẹgbẹ́tòkun ò lè kò ní lọ o. Ah, Yáyì ló lọ lógùn State ẹ lọ́kọ́lẹ̀ sà.
Ok. Ok. Ṣẹ́rí, èmi ò tiẹ̀ lẹ́mìí, èmi ò lè ṣe politics because tẹ bá notice àwọn politician yẹn, kò sẹ́ni tó máa ń fẹ́ help tó bá ti wà in the game.
Ọ̀rọ̀ lọ́wọ́, ọ̀rọ̀ lọ́wọ́.
Tó bá ti lè wà in the game yẹn ni pé wọ́n máa ń ṣẹnu comb ni, because wọ́n bọ́ ṣe ń get rid of àwọn èèyàn, wọ́n máa ń ṣẹnu comb ni, get rid of ṣẹnu comb. Tó bá ti lè lock up, ìwọ tó bá ti lè lock up, dirty game, you can get your hand dirty with.
But that Dapo is not even doing anything in that state. Kí ló ń ṣe ń bẹ̀ gbogbo?
Ṣe rí pé kán fún lẹ́ẹ̀dì kankan?
Ha!
Fún lẹ́ẹ̀dì kankan náà.
Dàpọ̀ gbọ́n.
Ah,
Dàpọ̀ gbọ́n gan-an.
Kí ni ẹ sọ yìí?
Eléyìí of èyí land.
It's a dirty game. Okay, ẹ tó hold Awùjalẹ̀ case ransom to ransom by.
Ẹ wo nǹkan tí Professor DJ.
Yes.
When you people are saying, I do tell people something, they will say because I like Wasiu Ayinde, but mo sọ fún wọn pé ọ̀rọ̀ Ìjẹ̀bú yẹn, you will be surprised at what will happen at the end of the day.
Ẹ wọn ní Wàsíù ló hold it down, ó ní nuisance bẹ́ẹ̀.
Òun ni mò ń sọ fún yín. Ok, tó bá lè and Uncle DJ.
Bímbọ́ ló máa jẹ́, Bímbọ́ ló máa jẹ́ Ọbànjọ́.
Ẹ mo àwa náà gbàdúrà. Ẹ ní sùúrù. Ṣé mo pé ẹ sọ kankan nípa bó ṣe fi onírù jẹ? Mo dẹ̀ mo sọ instance yẹn because èmi mọ̀ pé onírù mi tiẹ̀ mọ bó ṣe jẹ́ náà, bó mo kàn mọ̀ pé òun kọ́ ló yẹ kó jẹ́ ńgbà yẹn. Kò dẹ̀ ní interest lórí ẹ̀.
Gbọ́láhàn comes to my house. Comes to my house.
Gbọ́láhàn ò ní interest lórí kíní yẹn àtọ̀tọ̀ lọ́mọ wa. If tó bá lè ṣe ní Èkó tó ń mu jẹ, ah, ti gbọ́.
Kì í ṣe pé kò ní interest because ó mọ̀ pé kò kàn.
Kò ń ṣe àwọn ló kàn.
Obìnrin ni.
Òun ní nǹkan tó ṣẹlẹ̀ náà ní ọ̀dọ̀ àwọn Àyìndé nìyẹn ń sìn náà.
Láyé yóò lè jẹ nǹkan kan, ẹgbẹ́ gbàgbé ẹ lọ.
Ṣé ká bet kíní yìí?
Yóò lè jẹ nǹkan kan.
No, Wàsíù ò lè jẹ, Wàsíù ò lè jẹ, má tàn wọ́n.
Oh God.
Wàsíù ò lè débẹ̀ láéláé. Àwọn ọ̀jẹ̀ nǹkan tí wọ́n gbà fún nǹkan tó
Ẹ gbàgbé ìwà, ṣé wà lọ fi mú Gbọ́láhàn síbẹ̀ ni?
Wọn náà, àwọn náà, àwọn Èkó gbà, àwọn Èkó tẹnu jẹ ni o. Àwọn Ìjẹ̀bú ò tẹnu jẹ, wọn ò gbà fún Tinubu kó dá sí ni o.
Ah, ah, ẹ tún bú wa pé alátẹnujẹ ni wá lórí show mi.
Ìsàlẹ̀ Èkó nìyẹn, ìsàlẹ̀ Èkó ló nìyẹn náà. Ah,
Alátẹnujẹ ni wá.
Ọmọ Mushin lèmi náà, ọmọ ìyàwó ọ̀gbọ́n mi Mushin.
Pásítọ̀ abẹ́ máa gbọ́.
Mushin lèmi.
Wọ́n tún ń bú mi lórí ètò mi.
Ẹ ọmọ ìsàlẹ̀ Èkó, àwọn ìsàlẹ̀ Èkó bí gọ́tà gba ogun ìsàlẹ̀ Èkó.
Ọmọ ẹṣin lókun ní mí o, daddy, uncle.
Gbogbo wọn náà, gbogbo àwọn tó ń pé owó fún àwọn àmọ́ tí wọ́n fi gbà lọ́wọ́ Akeem, gbogbo even family kan wà ń bẹ̀ tó ń pé owó fún. Of course now.
Alátẹnujẹ ni wá.
Of course now. Family Àjàsá, ẹ máa wá Àjàsá.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó mi náà Àjàsá, ìyàwó mi náà Àjàsá. Ìyàwó mi kan máa bú gbogbo wọn, á tún bú wọn pé àwọn alátẹnujẹ.
Àwọn bàbá tó ti jẹ ayé ọmọ wọn máyé.
Wọ́n ti jẹ́ máa exam.
Bí kò ṣe rí nìyẹn. Ẹni pé kí ni kò sọ̀rọ̀ wọ́n sí bàbá yìí ti ń jẹ́ ẹyẹ bàbá ọlọ́pàá tó wà Èkó yẹn.
Sad.
Akíolú, Akíolú, Akíolú.
Akíolú kọ̀ọ̀rọ̀ take it easy ni.
Bàbá, ẹ ṣáà máa wo daddy.
Kò ń bẹ́, kò ń rí, kò ń ṣe, kò ń ṣe làwọn làwọn, kò ń ṣe, kò ń
Ẹ because òun náà ti ń build, ó ti ń build ẹnìkan background.
Is well respected. Kò dàbí ọba wa tó kàn máa rìn kiri, máa daṣọ, máa rìn kiri lẹ̀ ṣá.
Ìtọ́jú pé ó ti rí àwọn náà ni o, ẹ mọ̀ pé wọ́n ní challenges ojú. So tó ṣẹlẹ̀ nìyẹn.
Exactly, nǹkan tó ṣẹlẹ̀
Ẹ̀wọ̀n ọlọ́pàá ní bàbá Akíọdé Akíolú náà tẹ́lẹ̀, ọlọ́pàá ní gbogbo náà báyìí. Ṣé mo ọ̀hún mọ́ náà ni òun náà òun mọ́.
So property tí bàbá yìí kó jáde yìí, ó ti lọ nìyẹn.
Ó ti lọ nìyẹn o. Prosecute a dead man now, ẹni tó ti kú.
So you cannot prosecute that, yeah. Wọn ò lè sọ pé gbogbo kinní yẹn tó kó nígbà tó wà láyé kó gbà lọ́wọ́ àwọn ọmọ.
No, it's not possible. You can't. Ideally, kálọ̀ wà láyé ni he should be able to defend himself.
Àǹtí Ṣeun, good evening, ma.
Sir, sir, did you see the message here? Somebody said Dapo has refused to give Yayi ticket. Ṣé ti rí?
Ẹ gbàgbé yẹn, Yayi ló ń lọ.
Okay.
Yayi ló ń lọ sà.
Okay. Èmi sọ fún yín pé ó ní reason náà ṣe ní kẹgbẹ́ tó kún step aside. Mo sọ fún yín.
Sọ ẹgbẹ́ tó kún lọ bẹ̀.
Ah, okay o, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ẹgbẹ́ tó kò ní débẹ̀ sà.
Okay, no problem. Ah, ṣèbí ìgbà ah, kò sí wàhálà náà, tí tún máa pe kó máa pe fọ́ọ̀mù pé wá padà fún wa ẹgbẹ́ wọn tún sọ tó bá ti yá. 27 is round the corner. It's round the corner now. I mean, get.
Ìwọ náà bẹ̀rẹ̀ primary gan-an.
By I believe towards the end of the year now, I'm a bẹ̀rẹ̀ primaries o. 27 today. I better get me.
Kò sí governance, anyway, kò sí governance gan mọ́ Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ politics already wọ́n.
Yeah, kò sí.
Wọ́n ṣe no governance again, politics ló ń ṣe lọ́wọ́.
Àwọn ti bẹ̀rẹ̀ politics. Wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n ti gbàgbé gbogbo nǹkan tó ebi ń pa yín o, ìyà ń jẹ yín o, wọ́n kàn ń pín owó nísìnyí, ó yá, ìwọ di ọ̀dọ̀ ẹ mú.
Ẹni tí Tinubu lọ síbẹ̀ ni bàbá yẹn ò ráyè mọ́ ẹ. Let me assure you, Tinubu máa wọlé again. Ẹgbàá gbogbo pé kí ni kan.
Kí ló
Máa wọlé again.
Ìyẹn guarantee nìyẹn náà, guarantee nìyẹn.
Tí bá ń sọ fáwọn ọkọ̀ wọn máa jiyàn pé ẹ Tinubu ò lè wọlé mọ́, báwo lè ṣe lè wọlé?
Àǹtí Rẹ̀mí sì fẹ́ jẹ first lady, àǹtí Rẹ̀mí tó gbọ́n. Àǹtí yẹn crazy gan, àǹtí yẹn crazy gan.
Yeye, ah, yeye.
Àǹtí yẹn crazy gan.
Yeye ló máa jẹ first lady.
Àǹtí tó lè sọ fún incumbent governor pé kó shut up lórí pulpit. Ah, àǹtí yẹn yà wèrè.
The only thing like Rẹ̀mí fún ni pé ẹ he carries herself with dignity.
She's doing like Mariam Babangida.
Ẹ o.
That's what she's emulating.
Kò kí ń sọ̀rọ̀ ní kò lè kí ń ṣe mọ̀, ó gbọ́n ẹ bó ṣe ń dìbò ẹ̀dọ̀ pẹ̀. Ọlọ́run máa ti lọ sí Amẹ́ríkà ń sìn. Trump ìyàwó náà ti ń pè é.
Of course. Yeah, she was at least she was still at the front.
Ó like ẹ, ó ṣe mọ̀ ó.
Ok, òun lè wọ Amẹ́ríkà.
I like the way she behaves. Kò ó carry her with dignity. Ìyàwó bàbá náà,
Ìyàwó ṣe ó ń pave ground America lẹ́nu, ó ń pave ground ni, ó ń pave ground ni. It's political game.
Nkú tán ní Rẹ̀mí kárí ara ẹ̀ pẹ̀lú dignity. Ní kí ni Ọ̀ní ṣe recently tó ní láti sọ fún Adélékè shut up?
Ìyàwó.
Ṣé dignity náà pè é?
Tàtà ní kò shut up.
Adeleke.
Àǹtí Rẹ̀mí ò wà òkè.
Ó kàn bá ara wọn nìyẹn. Ẹ̀rí yẹn ẹ̀
Ó lack manners.
Egoistic ni, egoistic ni.
Ẹ wò ó, ṣe rí Ọlọ́run jọ kó fún wa débi ṣe rí èyí tẹ́ ń sọ yẹn náà, tẹ́ bá débi kan ọlọ́mọ ẹ tí yóò bá tí yóò bá tọ́nà ọba sí èèyàn jiná.
Òun náà là á sọ pé gbogbo wa, everybody ló lè, everybody bá débẹ̀.
Ṣé tó ń pè ní ipò àtowó, Ọlọ́run kò jọ ní o. Ẹ ṣé ẹgbẹ́ ṣe wà mà ẹ mọ ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín ò mọ̀ yín ọ̀dọ̀ tẹ́ bá ní nǹkan, tí ẹ bá ní nǹkan méjì, ipò àtowó, bẹ́ẹ̀ ni sà. Tí ẹ bá lówó lọ́wọ́, ah, tí yóò bá lé mi lọ́wọ́, á kápá sókè o.
Absolutely.
Owó àti ipò méjì yẹn kẹ́rì ó kọ́ lọ́n kó ràn lọ́wọ́ ni o.
Àbí náà.
Èsì tí mo fẹ́ fún yín ò ju pé tó bá lọ́lọ́wọ́ dẹ̀ ti sọ. Rẹ́yìn sí pásítọ̀, ẹ má gbàgbé o.
Mo mọ ẹ ṣé rí mà
Àwọn pásítọ̀ máa fún àwọn pásítọ̀ abẹ́lé.
Ẹ má gbọ́n mọ́ ṣe rí one thing ní pé ẹ ṣe rí pásítọ̀ tá à ń sọ yìí, ẹ tí is one thing, ṣe rí title ni, ẹ title ni tí èèyàn bá ní ẹ̀mí Ọlọ́run nínú ẹ ṣe rí, mo sọ fún yín, I'm speaking of personal experience. Mo jẹ́ pé tí èèyàn, while you are sit down, ẹ two things ẹ máa gbàdúrà fún: Ọlọ́run fún mi ní ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ọgbọ́n àti ìrẹ̀lẹ̀ méjì yẹn ó ṣe pàtàkì gan-an. Kò sí ọ̀bá ní èyí yẹn tó bá lówó lọ́wọ́, tẹ́lẹ̀sì wà kéèyàn misbehave àbí ipò, ah, méjì yẹn. Mo lọ síbi kan lọ some years ago, mo lọ, ẹ má bínú, mo lọ rí pásítọ̀ kan. Pásítọ̀ náà sọ yìí kò jẹ́ bí àbúrò mi kejì lọ́wọ́ tó gbó ní influence, kò rí mi rí o. Wọ́n sọ lórí fóònù tó bá ní láti ní meeting pẹ̀lú ẹ̀, ẹni kí ló sọ, ó dẹ̀ débẹ̀. Èmi ti jẹ́ pé ṣé mo bí mo ṣe rí, mo débẹ̀, mo láti bá ọ láti kí because mo lọ bá píkà lọ ká a ní meeting kan tá a jọ fẹ́ jọ ṣe, mo bá láti kí láàrin èrò. Ẹni kí ló sọ, gbàgbà introduce me, my son Káyọ̀dé, my son.
Imagine.
Ṣé first lady ló sọ bẹ́ẹ̀?
Kò lè less than 6 years lórí ní pé public, one of my son is here, Káyọ̀dé my son.
Imagine.
Kò rí mi rí o, number one.
Pastor Gabriel ni.
Kí lẹ rí?
Wọ́n ní Pastor Gabriel.
No, ní àmì kì í ṣe Nàìjíríà, àbí àbúrò ní UK mo wa. Kò rí mi rí. Ṣe n kò yẹ torí pé ó nípò kó wá àtọ olófin kò kí wọ́n ní ìlànà pé kéka ó wá pè mí sí, mo ní kì máa wá rí. Mo dẹ̀ ṣe, I dress well, mo dẹ̀ ṣe rí mi, oh, first time tó bá rí mi nìyẹn láàrin èrò. Mo dẹ̀ introduce my son.
Torí ẹ̀ ti jẹ́ pastor under him lẹ́ máa jẹ́ nìyẹn.
Ṣé mo ní ìgbéraga wà fáwọn younger?
Ẹ̀hẹ́n, so ma owó àti ipò, gbàdúrà gan kí Ọlọ́run kó fún yàn ní oore ọ̀fẹ́ láti ní ìtẹríba.
Mi ní lè participate mọ́ because
Ẹ wo, there's one man Nigeria tí mo respect gan, ǹjẹ́ mọ́.
Ok ma, àǹtí ṣe.
That man is very very respectful.
Wọ́n fẹ́ sáré sọ̀rọ̀, ẹ yẹ ká sáré gbọ̀ngàn tó fẹ́ sọ. Àǹtí ṣeun.
One thing tí mo fẹ́ add, nígbà tó ń list gbogbo property.
Property daddy.
Wọn tí máa yẹn ní tẹ́rù báyìí. Kò ní nǹkan kan.
Ẹ́.
Ọmọ reason tí mo jẹ́ bẹ́ẹ̀ ni, ọmọ reason mo sọ bẹ́ẹ̀.
A ò mọ nǹkan kan tó wà abroad ní hard currency. Kò tí ì ní nǹkan kan ní nǹkan táwọn Abacha ní.
Kábíyèsí Ọlọ́run.
Because tó bá gbọ́ figures, billions in dollars, òtútù àwọn ẹ̀. Gbogbo nǹkan tó list yẹn, tó bá convert ẹ̀ sí dollar, ṣé Is nothing.
Kò tó nothing now. Nothing. Nothing.
And one thing tí mo fẹ́ ká understand ní ọ̀rọ̀ àwọn tó di agbára mú ní Nàìjíríà. Àwọn kan sọ pé Awólọ́wọ̀ ò ṣe nǹkan kan. Wọ́n ti ń jalè láti Nàìjíríà láti ayé àwọn Tafawa Balewa. Exponential rate ló ní. Tẹ́lẹ̀ ìbá wà bẹ́ẹ̀ lẹ́yìn á jí ₦10. Wọ́n á ló corrupt, wọ́n á ní kò dá, wọ́n á gbàjọba lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì tó gbàjọba lọ́wọ́ ẹ̀, ṣebí ₦10 náà torí ẹ̀ lẹ́yìn ìdààmú ìyẹn máa fi òdo mẹ́ta sí mẹ́rin sẹ́yìn ẹ̀, ìyẹn máa jí. So ó máa máa increase in exponential rate. Problem ti Nàìjíríà nìyẹn. Now ẹ wá sọ wípé ó sì máa dá, ó sì máa Nàìjíríà máa dá. The only thing tó lè mú Nàìjíríà dá ní revolution, but wọ́n á fi question mark síbẹ̀.
Who will lead?
Lọ. Àwọn kan gbọ́dọ̀ fẹ̀mí wọn lélẹ̀. Ta ló fẹ́ kú? That's the question. Àwọn youth lẹ́yìn àánú wọn ṣe mí because wọn ò ní future.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Let me talk to you later. Bye.
All right, and the president tún wá wá sí bíbá ẹ̀ jẹ́ n clap fún yín. President wa wá tún wá bíbá ẹ̀, ó tún ní kó tètè kó máa bá wọn sáré sign kínní wọn kó lè tètè máa dá wọn padà wálé.
Wọ́n lọ welcome ẹ̀ náà.
Ẹ̀yin náà lọ. Ah.
Bẹ́ẹ̀ ni, agbowó.
Do you hear that? Do you hear that? And they're claiming pé wọ́n sanwó. I said,
Èmi ò wá bí lè ní ẹjọ́ o, mi ò wá bí lè ní ẹjọ́ o.
Ah, ẹ sí ń bí lè ní, ẹ sí ń bí kẹ ẹ. You are saying revolution, ta ló máa ṣe? £500 lọ́sọ̀ fún èèyàn kọ̀ọ̀kan, ẹ wá pè mí.
No, 2 days, no, 2 days. There is 500, 300.
Wow.
500 the first day, second day, 300 the following day.
Pẹ̀lú
Ta ló fẹ́ lead revolution?
Kò sí o.
Revolution nìkan ní
Ta ló fẹ́ kú náà? Ta ló fẹ́
Ṣòwòrẹ́ máa lead.
Nígbà EndSARS, wọ́n ṣe pa àwọn nígbà EndSARS.
And they said nobody died. And they claim nobody died.
Lọ sẹ́kọ̀ọ́, mo ní kẹ́ wá topic mi sọ.
Irọ́ o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ torí pé mo lọ sí kò kí má sọ̀rọ̀ nípa Nàìjíríà. No, don't. Ah ah, kí ló dé? No, please. Ah ah.
Wọ́n lọ sẹ́kọ̀ọ́.
Torí à ń lọ sí Èkó wá jẹ́ kékeré. Abeg, abeg, abeg.
Káàárọ̀, ẹ̀yin èèyàn mi.
Àwọn míì sọ́jú báyìí lọ náà.
Ṣáàbù wọn ni, àbú wọn, àṣọ kankan à ń sọ.
Ẹ ṣe sọ pé ẹ sọ, ẹ ṣe sọ pé ẹ sọ.
Aunty Jimmy, ẹ má sọ̀rọ̀ lọ́jà rẹ̀. Revolution, when you are talking about revolution, ṣé irú Sowore yẹn máa ó máa ó lè lead now? Sowore can lead.
No, kò.
He won't.
Àǹtí Àjọkẹ́, ṣèbí kiri lẹ̀ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àjùmọ̀bí ẹ̀kan ti change ẹ̀ lè ní ṣe ní pé bóyá kẹ́ padà sí Àjùmọ̀ yẹn.
No, Àjùmọ̀bí kọ́ là ń sọ o, bàbá tó jalè ní, bàbá tó ti kú, ó ti kú.
Akálà, sorry.
And it's still the same thing. Our politicians are embezzling our money and impoverishing us. Nǹkan tá à ń sọ nìyí. Wọ́n sọ Nigerians di bábíà ńlá.
So who will lead the revolution, Mr. Olajuwon? Who will lead the revolution? Who will lead?
Honestly, ṣe let's be realistic. Ṣe Nigeria kò lè work bẹ́ẹ̀ yẹn, revenue lè work bẹ́ẹ̀ yẹn Nigeria. Ṣe in the sense that ah ní there is no language uniformity, number one. Kò sí ṣé bí èdè wa ò yéra wa gan. Ẹ wo, Ọlọ́run Nàìjíríà gan, Ọlọ́run kó ṣàánú wa ní.
Ẹni tó kúkú bá wọn tó gbé Yorùbá nation dání, ó ti join politics.
Ah, ṣe Sunday.
Bọ̀dá Sunday láwọn ò jagunjagun mọ́, wọn làwọn máa jẹ́nu owó yìí.
Giving him his portion already.
Wọ́n ti set Sunday ni. Wọ́n set Sunday ni. Ah, Buhari clip wing ẹ̀ gan. Wọ́n ti bá sọ̀rọ̀ ni, wọ́n máa lò fún election ní 2027, ẹ̀yọ́ máa lò.
Of course now, of course now.
Wọ́n máa lò. Ah, wọ́n ti fún
Already he's taking his role already now.
Ó clip wing ẹ̀.
But he has always been a politician. That's why you don't ẹ mọ̀ pé politician ni bọ̀bọ̀ yẹn gan láti ilẹ̀ ni.
Aládùn, what is it called? Àwọn méjì kan tó ń bá fà tó ń give order pé kán lọ gbé wá.
Ahẹ́. No, ọmọ boy yẹn náà máa ń sọ̀rọ̀ jù. I don't like that boy. Talk too much.
Tí Yorùbá nation, ṣé ẹni tó fẹ́ head Yorùbá nation náà rè? Àìtí tẹsẹ̀ bodò.
Àǹtí Ṣeun, tẹ bá rí pé gbà tó ń ṣe Yorùbá nation yẹn, mi ò tiẹ̀ ní ìgbẹ́nu sí, inú máa ń bí mi ni, because mo mọ̀ pé gbogbo àwọn tó tẹ̀ wà ní orí ẹ̀ náà, àwọn jákàjàká kan. Then aside from that, this guy has always been a politician.
Àwọn ọmọ Adébúlú Abú àbíkí náà porúkọ gbogbo àwọn politician Adéhẹ, God bless you.
Àwọn thug kan kóra wọn jọ.
So thug wọn ni, kò ń ṣe. He was a politician, he has always been a politician. Ẹ gbàgbé ẹ.
Àìbọ̀lẹ̀ àwọn politics ti ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ náà kàn fi ó máa òun ní serious ló máa lọ, ó kàn máa lọ get rid of àwọn èèyàn fún wọn.
Ẹ wo Olúọmọ àti Bàrúwá ní headquarters àbí kí ló pe tí wọ́n náà, when the court gave an order wípé kọ́kọ́ Olúọmọ kúrò ńbẹ̀, tó dẹ̀ sọ pé òun ò ní kúrò ńbẹ̀.
He said no.
Kò ní kú. Àwọn Sanwó-Olú yẹn wà lẹ́yìn ẹ̀, wọ́n máa lórí ọmọ fún politics ní election 2027.
So It is so tough when it comes to Nigeria and how people gbà téèyàn kan bá kó ilé ìtẹ́tù ní kò tí ì jalè, pé owó yẹn kéré.
Wọ́n lónìí. Wọ́n kàn pa ọ́n tòun dànù ni.
Owó yìí kéré bí tí bọ̀bọ̀ yìí kó yìí.
Nothing, because when you convert it to hard currency, it's nothing. Sí nǹkan táwọn ará Áfíríkà ń sọ yìí. Ó mọ owó wa tó wà Switzerland ni. Jẹ́ kí n tún jẹ́ ẹ sí. Generation Switzerland mẹ́rin tó bá stand still tí wọn ò ṣiṣẹ́.
Àwọn Àbáṣà.
Jẹ́ kí n tún wá sọ kíní kan fún ẹ. Tó bá lose iṣẹ́ ẹ ní Switzerland, I'm saying it, I'm telling you from authority ni. Ní UK tó máa ní pé kó wá ṣe job seeker allowance, £70 per 2 weeks àbí ìwò náà sọ fún un. Tó bá lose iṣẹ́ ẹ ní Switzerland, tó dẹ̀ ti san insurance, tó ṣiṣẹ́ at least minimum of 2 years tó fi san insurance yẹn, 80% of your last salary ló máa gbà.
Òtún sàgbó lọ́wọ́.
Torí àwọn owó wa tó kó síbẹ̀ náà ni.
Nǹkan tó wà nílùú yìí tó fi lówó lọ́wọ́ jàre o.
Àwọn offshore account bẹ́ẹ̀.
When you want to
Ó ní àìmọye owó tí kò wọ́n lè trace nọ́mbà tó wà ní Swiss account.
àwọn Abacha, àwọn Babangida. Wọ́n encourage yín, ẹ bá fẹ́ kówó wá, ẹ máa kó wá àti gbàjáde lódò ọ̀run.
Even the fraudster, the major fraudster of the foreign land, ibẹ̀ náà kó sí náà ṣẹ́gun.
Tó bá dẹ̀ release owó, wọ́n release it out of compassion ni. Reason being that Switzerland àti The Hague, all this useless nation, United Nations, UNICEF, all this rubbish, wọ́n ṣe member. So wọ́n sign any treaty with any government in the whole world. Stand alone ni wọ́n. So ó kù bí tẹ́ wá fẹ́ mú wọn lọ. So any owó tó ń release in Nigeria, out of compassion lọ fi ń release ẹ̀. Ṣe fẹ́ gbọ́? So ẹ wá sọ fún mi bí wọ́n ti plan fún generation márùn to come sílẹ̀. Nǹkan táwa ò ní nìyẹn láfíríkà, especially Nigeria. Ṣé wọ́n ti plan fún current generation la ṣe sọ future generation? Ẹ wo, Ọlọ́run á yanjú ọ̀rọ̀ Nàìjíríà. I don't know. I don't know the way forward. I don't know.
Ẹ gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ dẹ̀ máa sọ, "Ah, bàbá yẹn da, ah, bàbá dáadáa."
Politician wo ló dáa? Kò sí politician tó dáa. Ó lè ní gbogbo politician. Ó lè pátá ni wọ́n.
Ó ga o, it is sad. Well, Ọlọ́run àbá wa tún Nàìjíríà ṣe, àwa yìí máa sọ, you understand?
Ẹ fi àwọn àtúrà àdúrà sí. Ẹ wà fẹ́ fẹ́ àdúrà yẹn.
Ká má fa àdúrà sí, ṣé ká má fa àdúrà?
Àdúrà yẹn.
Àǹtí Júmi, ẹgbẹ́ ká má gbàdúrà fún Nàìjíríà, ìyá aládùúrà mà làwọn.
Àdúrà tẹ̀ gbà yẹn.
Ìyá àǹtí Júmi, ṣé ká má gbàdúrà fún Nàìjíríà? Queen, ṣé ká má gbàdúrà fún Nàìjíríà? Ṣé ká má gbàdúrà fún Nàìjíríà?
Kò yé ẹrí èmi gan náà, kò yé yàn ni.
Gbàdúrà fún Nàìjíríà, èmi ò ń ṣe Nàìjíríà.
Ẹ̀yin ò ń ṣe Nàìjíríà, ṣe rí báyìí?
I'm a black I'm telling you.
Ha. I'm a Nigerian o. Ọmọ Nàìjíríà ni mí, swagger.
Àmì ẹ mọ̀ pé mo like Nàìjíríà, ẹ kú mọ̀ pé mo ẹ̀ṣẹ̀ dé, Ọlọ́run máa tún ṣe. Nǹkan tẹ̀mí kàn mọ̀ ni pé tá a bá ń gbọ́ gbègbègbè, èmi ti sọ fún èèyàn kan, mo ní bá mi, ó ní òun máa fún mi, èmi máa lọ bá wọn campaign, èmi dẹ̀ máa, èmi máa gbówó Nàìjíríà wá sí Amẹ́ríkà ni, mi ò gbówó láti Amẹ́ríkà lọ Nàìjíríà.
Lágbára Ọlọ́run.
Tọ́ ẹ̀ tọ́ bá ti sọ pé
Ṣé wọ́n bá wọn campaign?
Ẹ́?
Tó bá gbé campaign wà, ká gbà.
Ah, ẹ gbà dá, ẹ ní gbà kí ẹ gbà dànù dànù, ẹ ní gbà dànù, ẹ lọ jókòó jọ.
Ṣé ńgbà tó fi 500 lọ wá ọjọ́ 2 ṣàgbà?
Ha!
Ṣàgbà.
Ẹ ní gbà kí ẹ lọ jókòó.
Wow.
Wọ́n ń tò lọ́wọ́lọ́wọ́, ẹ kàn rí pé mo máa sọ wípé ẹ wá o, iṣẹ́ yìí náà ẹ máa wòran, ẹ lọ jókòó. Wọ́n jọ ń ṣe gbogbogbò. It's our cake, it's a national cake, ẹ jẹ́ àjọ jẹ́. Èmi ò kówó mi lọ sí Amẹ́ríkà, sí Nàìjíríà mọ̀, mo máa kó, mo máa fowó mi máa wá bẹ̀ wá gbowó ni kí n fi ṣe nǹkan síbẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, iṣẹ́ tírí Now I'm telling you, all this politics kìíní kan, blah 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 blah, even in ìlú tá a wà yìí náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìwà sọ UK o. Think about what is going on. Ah.
Okay, to good advice. God bless you, ma.
All right, sir. Thank you, sir. Thank you so much, sir. God bless you, sir.
Anyway, aunty, ẹ má máa waste prayer àwọn mọ́ fún Nàìjíríà. Like that Aunty Jumi said, ẹ bá ti ń gbé, tí wọ́n bá ti ń gbé, tí wọ́n bá gbé sẹ́nu dọ̀ yín, ẹ̀yin náà kàn ra fà wọlé. Abeg get, ẹ fà wọlé, kẹ́kàn move on. Tí wọ́n bá ní kẹ́ pray, ẹ kàn wígù lẹ́nu yín, pẹ́ ti pray. Because kò lè work, kò lè work.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. This time around, ṣe rí a kò máa wò pé we have spent a lot. Gbogbo ayé náà ni àwa táwa lamẹ́ríkà ń sìn. Tẹ́ bá mọ nǹkan tó ju wá rí, ṣẹ́yìn ò mọ̀ ni? Mi ì sọ nípa UK, ṣé ẹ mọ nǹkan tó ju wá rí? Ẹ mọ̀ pé bàbá rádaràda, ẹ mọ nǹkan tó ń ṣe fún wa. Ah, bàbá rádaràda ọ̀dọ́ wa yìí ni mò ń sọ fún yín.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
So nísìnyí, we have did a lot to Nigeria. We have paid so much price to Nigeria. Tán bá ní kí wọ́n ṣe bí mo fẹ́ lọ bá wọn campaign, ṣe bẹ́ẹ̀ nu mi ni mo fẹ́ lò, ṣe bí mo fẹ́ fò sókè, mo fẹ́ fò sílẹ̀ ni. But èmi mọ̀ pé ní ìsìn, ẹ jẹ́ ká jọ jẹ́ cake ní national cake ní àti Àjọkẹ́ tó máa gbé wá ka yín mọ́lé, ẹ jẹ́ yọ̀mùyọ̀mù. Nǹkan tèmi kàn mọ̀ ní pé màá ṣoore nínú ẹ̀. Ṣe rí ìlú gbogbo àgbáyé ni kinní yẹn wà. Ṣe rò pé bá ṣe bọ̀dá Ṣẹ́gun yẹn, mo máa ń wò wọ́n ní tó máa ń rẹ́rìn ẹ Amẹ́ríkà ìlú mi kíní kan kán dákẹ́ ẹnu wọn, kán ṣe church church. Crime ó pọ̀ burúkú lu iná tó ẹ pé wọ́n ń bò mọ́lẹ̀ náà ní tí ẹ̀ ní rí. Ṣé ó yẹ kí ó bàbá àlùwà kó máa lọ dá sí gbogbo ọ̀rọ̀ tí ó kàn? Ṣé jìbìtì kan náà ń kọ yẹn? Epo elépo tó ń gbà kiri, ṣé jìbìtì kan náà ń pè yẹn? Ẹ́ ṣé ó kàn ní pé ó ní ọ̀nà tó lúkálùkù fi ń jalè ni nílùú tẹwọ tí mo lamẹ́ríkà tẹwà yìí? Tó bá ní àwọn wo ló ń ṣe odù jù nílé ayé tí wọ́n ń ṣe odù jù, àwọn kan wà bíbá àwọn àràbà ni, ṣùgbọ́n ẹni mọ̀ pọ́n ṣòdù tó ń kó owó gidi nílùú wa yìí. Wọ́n ń kó owó kówó, mi ìfẹ́ máa dárúkọ, tí wọ́n ń kó owó gan, àǹtí Àjọkẹ́, bọ̀tí ẹ̀ lè mọ̀ pọ́n ń jalè. Ẹni kí lóun fi jalè? Ṣe rí nǹkan kan bá àwa Nàìjíríà jẹ́, blabla wa ti pọ̀ jù. Mo fẹ́ ṣe gbá, mo fẹ́ lo Car, mo fẹ́ lo gold.
Kárí mi.
Kárí mi ti pọ̀ jù. Ẹ kọ́ má ti lówó kékeré, wọ́n ti gbé party sílẹ̀, wọ́n ti gbé daddy àǹtí Àjọkẹ́, wọ́n ti pe Sànní, wọ́n ti lọ gba ọ̀tọ̀ ẹ pé hall bí ₦100 million, but you cannot see them there láti ṣe kí ni owó yẹn wọ́n rí wọ́n for future purpose níbí báyìí. Kò síbi tí wọ́n ti ń ṣe, but tí ó kàn pé tìlú wa pọ̀, adẹ̀ láìkí kárí mi la ṣe ń rí i pé ó jẹ́ nǹkan tí gbogbo èèyàn ń rí. Ṣé nǹkan tí mò ń sọ tí gbogbo èèyàn ń rí?
Ó yé mi mà.
Ṣé ọkọ ni mo sọ? Àní bàbá àlù wa ń sìn, ẹ ṣàtìmẹ́ntì tí mò ń sọ.
Ó yé mi, bàbá olórí pupa.
Ṣé ojú kòkòrò olórí ojú kòkòrò kan nìyẹn, kéèyàn máa lọ gba epo elépo kiri gbòòrò, ogun tí ò lọ́wọ́, tí ò kàn lé, tí ò kàn láàbò, tó lọ ń bá wọn lọ́wọ́ sí, tó dẹ̀ bá ti bá wọn jagun, tó wà ti gbà nǹkan ní wọn? Ṣé nǹkan tó ṣé o lè kọ́ yẹn? Ọ̀nà tó lúkàlùkù kan fi ń ja olè ní mò.
Ẹ bọ̀ ṣe mọ̀ tó bá yẹ pé ẹ mọ̀ ẹ, okay, things are working in your own place. Tó bá mú ẹni tó jalè, tó bá ṣe nǹkan kan, tó jẹ́ politician kan, if anything happens, wọ́n á mú, á jẹ̀yà ẹ̀. Ẹ understand?
Àǹtí Àjọkẹ́, let me tell you something. Our current Baba Mufuyi, kó tó di pé ó kù díẹ̀ kó tó wọlé, ẹ mọ iye ẹ̀sùn tó ń kà sí
Àǹtí Bísí, ẹ bá mi ṣá wọn látẹ̀wé àrí wọn lórí tó bá ti jẹ́ politics, wọn á yọ.
Current Baba Mufuyi, ṣé ẹ mọ iye ẹ̀sùn tó ń kà sí lọ́rùn tí gbogbo wa ti rò pé no way, kò lè gbégbá olórí ìlú mi ìfẹ́ sóyìnbó.
Ó yé mi, ó yé wa.
Kò lè gbégbá, kò lè di olórí wa. Ẹ mọ iye ẹ̀sùn yẹn ni. Tí kọ́kàn judge kọ́kàn kó lọ sí judge, kó lọ bá fún ẹ
City contacts.
Ẹ̀gbọ́n kò sán rí. Níbo ni ò sí crime? Àti Àjọkẹ́, jẹ́ ká gbá kíní tì járe. Kò sán rí. Owó tó jẹ́, tó bá yẹ pé èèyàn kan ló jẹ́, a common person, wọ́n á ní kinní kan, wọ́n lè ní kán garnish gbogbo account ẹ̀, wọ́n lè ní kán ṣe kinní. Kò sán rí. Nígbà tí ó ṣe first kinní yẹn, ẹ mọ iye ẹ̀sùn tí kóòtù ká sí lọ́rùn, tí gbogbo èèyàn ti rò pé no way, ó máa lọ sẹ́wọ̀n. Òun kọ́ ló padà wá dolórí ìlú. Ṣé ẹ ti rí? Kò síbi tán tí ń káàdì ìyàlẹ̀ o. Ẹ má jẹ́ àtọ̀rà ó kàn ẹ́ pé tiwa tiwa blabla wa ti pọ̀ ju, àní ọgbọ́n ni. A ṣé ẹ̀ mọ iye ẹ̀sùn tó kà sígbà yẹn ni? Kò sí ẹni tó rò pé ó máa jẹ Olórí wa tó wá jẹ́ ń sìn, but ṣé kì í ṣe dubious character ni la lè pè ní? Ṣé wà bàjẹ́ kọ́ la lè pè yẹn ni? Kéèyàn, èmi ni mò ń sọ fún yín, Àǹtí Àjọkẹ́, every 2 2 weeks I'm paying $800.
DJ, good night.
Kìíní tax ní tax mi eight, kí ló tiẹ̀ ń jẹ́ 800, eight over 800, almost $1,000 ni máa ń san tax every month. Mo ń san almost $2,000 fún tax every kìíní. Kí èèyàn tó wá jẹ olórí ń sìn kó má sàn kan orí ẹ̀, kọ́ dẹ̀ jẹ́ kẹ́nìyẹn dẹ̀ ṣì jẹ́ olórí wa. Ṣé nǹkan tí mo ń sọ Kí ẹni ẹ ó kàn ẹ́ pé tiwa, nǹkan tó bá wà jà ó tiwa jẹ́ ni pé oyè ìdílé tá a fẹ́ sọ́dà nílùú wa, nílùú Nàìjíríà.
Ó yé mi mà.
Ṣé nǹkan tí mo ń sọ yìí wípé oyè ìdílé mo ti jẹ́, ọmọ mi gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀, kí ẹnìkan wá bẹ̀ yẹn lèmi ò like. Kò síbi tán ti ń kẹ́dìyàlẹ̀. Ó kọ́ ẹ pé tiwa ti pọ̀ jù, fẹ̀fẹ̀ yẹyẹ wa ti pọ̀ jù ni. Ó ti pọ̀ jù ni. Kọ́lọ̀ ń ṣàánú wa. Ẹ wúrú nǹkan tẹ̀ sọ sí Akálà yẹn, look at what nǹkan tó embezzle.
Ah!
Nítorí pé wọ́n ti fi gbogbo ẹ̀ kọ́lé, wọ́n ti fi gbogbo ẹ̀ kọ́lé, kíní yẹn ti wà like.
Ó pọ̀ o. Àwọn ìdílé wa máa ṣàdúrà fún ẹ. Jókòó, ẹ lọ sílé wọn láàárọ̀ kùtùkùtù, ẹ lọ jókòó síwájú ilé wọn, ẹ máa ṣàdúrà. Ah, wọ́n fún àwọn lówó, wọ́n ṣe.
Ẹ bóyá ó máa ń ṣàánú nú ẹ, Àǹtí Àjọkẹ́ kan sọ bẹ́ẹ̀ ni, ó lè máa ṣàánú.
Ó máa ń ṣe àwọn aláàrẹ Ògbómọ̀ṣọ́ tó bá wà bí wọ́n á sọ wọ́n láìkẹ́ ẹ̀ gan.
Àánú kọ́ ló ń ṣe. Ẹ má máa sọ pé ṣàánú is stealing their money, giving them crumbs.
I'm telling you.
You are the owner of the bakery and somebody is giving you crumb and you're happy about the crumb when you are actually the owner of the bakery. Nǹkan tí mo let me tell you, we will not move ahead until most Nigerians, they don't even know their rights. They don't know their responsibility as a citizen. When the governor do something, ẹ máa thank ẹ. Owó ìkówó bàbá ẹ̀kọ́.
Owó ìlú.
Irú bọ̀dá Dàpọ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, tẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn olùsìnkọ́ náà máa tún máa sẹ́ pé ẹ ṣé kò try ni.
Mo tiẹ̀ trust yín náà, bọ̀dá Dàpọ̀ yẹn. Ah, mi mọ tọ́ra lọ́wọ́ yín.
Lára kan tí bọ́ tí wọ́n gbà lọ́rọ̀ tóbi. A ṣe sọ òun kan ṣe bóun kan náà tún jáde jẹta pé ẹ ó give excuse.
Ẹ ó tún ní kí wọ́n kọ́ shut up, you better shut up.
Ó give excuse pé tó yẹ pé gbogbo Owó ò lè ṣe ọ̀dọ̀ tó lọ́dún 8, ìyálà ìyá ẹ̀ ta ló pè é kó wá ṣe.
Makanaki, thank you.
You should have stayed in your house. Nobody ask you to come out and volunteer yourself. It's not doing anybody a favour. Wípé kí mo lọ apply fún iṣẹ́. Ṣé wàá apply fún iṣẹ́ UK? Wàá sọ fún ọ̀gá kó try. Nígbà tó rí job description kó tó apply fún. So that is it. We encourage mediocrity within our midst. We don't know our responsibility as a citizen. So tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ right, if you don't, tí ò bá mọ ibi tó ń lọ, kò lè mọ ibi tó ti ń bọ̀. Tí ò bá mọ ibi tó ti ń bọ̀, kò lè mọ ibi tó ń lọ. Until we as a citizen knows our right, know what is expected of us and what we expected to do. You have to know your right and your responsibility and what you expect from the state. Listen, gbogbo complain pé wọn fẹ́ sọ tax kìíní kan, ọtí tax ti bẹ̀rẹ̀ sí. None of them is kò tí number six anybody ò tí sọ pé tax tó fẹ́ máa gbà lọ́wọ́ àyè. Is that how we start asking what they
What they do with it.
We are paying tax now. How is our local also local health center? How are they going to be refurbished? How are they going to be stocked with necessary medication? How is our local school going to be refurbished and be dedicated so that animal also
Because that's what your tax should be doing.
Yeah, no, but none of them. I feel ṣé bá rí gbogbo platform tó wà lórí kinní lórí TikTok sí àwọn yẹn, mo ti give up lórí àwọn yẹn. Most of them, I'm trying, I'm sorry, they are educated. Most of them are educated. They are just arguing for the sake of arguing. They be arguing ilé ìkówó jẹ kó jẹ, but what is the solution? They never come with
Àǹtí Àjọkẹ́ Ẹ̀kúṣẹ́ máa ń from Ògbómọ̀ṣọ́ tó I never benefit from account, but try to some people. Okay.
Now the tax
Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti ń sọ̀rọ̀, Àǹtí Bísí. Wọ́n ní he tried for some people. He got them job, build houses for people, pay hospital bills.
Ọgbà ọ̀gẹ́ni ẹ̀yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ̀ ń sọ̀rọ̀, that is not his money, that is your commonwealth.
Ah!
Ṣé ẹni náà, ṣé number six ṣe owó bí ṣé ẹgbọ́n kan tí mo sọ, ẹ̀yin lẹ́ni bakery, èèyàn kan wá jókòó ti bakery gbogbo ìdílé yín, ó wá ń fún yín ní èrú bread crumb bread, ẹ ló ń try. This man was a civil servant through his lifetime. Èló ni each office to hold? Èló ni salary?
He was a police officer. Police officer.
Yes, èló ló ń gbà as a police officer? How many years ló fi serve ní police? How many years ní ó fi serve in each post, ní each position? Èló ni salary? Paperwork ni, if you do it, you will know that man is not supposed to be rich as he is now. Nǹkan ọmọ tó rí lẹ́yìn sí bọ̀bọ̀ tó kú, bọ̀bọ̀ tó ní Access Bank tó kú.
Wigwe ẹ rí properties ni.
109 houses.
Banker ní níbo ni níbo ẹ̀ tó jẹ́ ọ̀gá tó jẹ́ àwọn tó jẹ́ family tó jẹ́ highest shareholder HSBC gan ní UK, one of the biggest bank, wọn ò ní property yẹn ní UK tí wọn nìkan ní, and that's round tripping.
Wigwe.
Ara benefit the subsidy, dollar subsidy ní we call it round tripping. Owó subsidy ní àwọn tó gbowó Tíjọba bá ti allocate dollar fún wọn kọ́ta fún gbogbo wa ládùúgbò, wọn máa ní kò sí.
Tó ń gbé nìyẹn.
Ìjọba lọ bá tọ́ máa ní kò sí dọ́là. Ara nǹkan tó fowó subsidy dọ́là yìí ṣe, owó kọ́sọ̀ ẹ̀, kí ló ń pe dọ́là tí wọ́n tó ń patch up, ara nǹkan tó ń ṣe nìyẹn. They call it round tripping. They collect the money in the name of the bank, but the bank customer will not access to that dollar.
To that, yeah, and they sell it to the.
They go and sell it to private and that's one of the reasons àwọn gbogbo àwọn tí Tinubu fi cancel rẹ̀. But tá a bá ń sọ wọn ní èèyàn sọ, I'm not supporting APC, I'm not an APC man, I'm not Tinubu's member. There are a lot of people. Baba Bode George, Bode, ṣé Bode George, he came out and said it. He mentioned GTB guy.
Yeah, he talked about all your bankers. Àwọn gangan ní kẹ́ hold.
He mentioned even Elumelu, he mentioned all of them. These guys have been making money from that round tripping for over 15 years.
He did.
And that's one of the reasons because Tinubu to your subsidize, to your stop come and defend the naira nìyẹn. Let naira have its actual value. Ìjọba fẹ́
Sorry for calling you, dear, má bínú.
Bí 1,000, ìjọba ní kó máa ta fún 300.
Ìtayọ̀.
Àwọn máa gbà lọ́wọ́ ìjọba ní 300, wọ́n lọ tà fún bureau de change ní 800. Bureau de change àtà 1,000, ìyẹn gba 200 sọ́wọ́. Àwọn àgbà 600 láì ṣiṣẹ́. Ẹlòmíì ò kó ònú ilé ẹ̀ láàárọ̀ kùtùkùtù Monday báyìí, ó ti ní 3 billion. Even Sanusi came out and said it, but some of these guys, they are billionaires without office, without any source of income. They are billionaires. Ìgbà tí Emefiele ti wá dé, Emefiele ló ti wá bàjẹ́ yín, ó ti wá allocate fún báńkì, ìyẹn allocate fáwọn individual ni.
Ah, in fact, that's a way. Ẹ rí gbogbo property Abuja sìn, nobody can claim it.
Individual yáwó ní Central Bank, mi ò gbọ́ rí. Orí Emefiele láti gbọ́.
Ẹ ti gbọ́ ṣé ẹ máa gbogbo nonsense ẹ. So is that how you Nigerians, is that how you wake up? Tábàlẹ̀ ń sọ, ẹ máa sọ pé àwọn kan gba bribe yẹn. Mi ò mọ iye ẹyọ tí Tinubu fẹ́ bribe. When I see my people, I cry like ẹ máa rí wọn pọ̀. Tẹ bá lọ sórí platform sí wọn pọ̀. Tẹ bá dẹ̀ ti sọ tí ò tún jẹ́ tiwọn. And the most annoying part of it ni ṣẹ́rí ẹ̀yin ará diaspora, if you are an educated illiterate, there is big difference between being educated. You might be educated and you might be an illiterate when it comes to some certain issue. I'm educated, but I'm an ignorant. I'm stupid. I'm an illiterate when it comes to medicine because mi ò ka medicine, mi ò ṣe medical doctor. Ṣé gbogbo àwọn beer parlour, àwọn gossip tẹ̀ máa ń kà, kó ṣe gbogbo newspaper tó wà online ní genuine newspaper. Some of you read headlines, you don't read the content. You call and ẹ máa di topic click, ẹ wá sọ di topic kìíní. You don't even look at the message. The moment you see the messenger, you start castigating. Ọ̀pọ̀ lórí TikTok bí wèé báyìí. Àníjọ́ tẹ bá ti dáná sòrò yẹn tán tó gbà láìkẹ́ tó wà bẹ́ẹ̀, màá wò lù tó máa gbà yín because tó ṣe ní àyà wèrè ni ìlú tó fẹ́ gbẹ̀yàn 250 million people tó kó bá ṣẹlẹ̀ ìlú mo fẹ́ wò lù yẹn. Ṣe bí ẹ ogun tí ìṣẹ̀lẹ̀ àwọn Ghana wọ́n fojú wọn mi mọ̀ ìjẹ́ kókó ṣẹlẹ̀ ká di refugee láwọn ìlú yẹn lè máa tó mọ̀ pé Jésù lọ́ba. Because we are telling you people, you might hate the person that is in power, but don't burn down the country. Ó máa lọ. Buhari ti wá sí, ó ti lọ 8 years, ó ti lọ, ó tiẹ̀ ti wá fìlú lẹ̀ fún yín. Ṣe bó ti lọ, ó ti lọ sinmi tiẹ̀ sí. Ṣé Nàìjíríà òkú? That man, ọlọ́run mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lórí ṣe bí àwọn bàbá tó lẹ̀ fi gbogbo ẹ̀ tó fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ́sìn, ṣe báwọn náà ti lọ sùn sí àwọn ọmọ tó filẹ̀ gan, àwọn ọmọ ìgbádùn, ṣé bọ́ọ̀ náà ń gbéra lọ kóòtù?
Ló ń gbéra wọn lọ kóòtù, wọ́n dẹ̀ máa para wọn lórí ẹ̀ ní bó ṣe wà yìí. Ìgbà tó bá ti ní kó gbé bàbá jáde káwọn kún.
Ṣé àwọn ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ one time ní máa yẹn lò as governor o, one time ní o.
Ok, one time ni mo rò pé two times ni.
No, wọ́n yọ Ládọjà.
Ó wá complete ẹ̀.
Ó wá continue. Ó dẹ̀ tún wá jẹ títí ẹ̀ fọ́ ẹ. So like it's like ó tún fẹ́ lọ gan kí Mákindé tó win, ó tún fẹ́ lọ gan. Tó fi tó tí Ajímọ̀bí fi gbé pẹ̀kẹlẹ́mẹ́sì lẹ̀.
Èyí táyà said pé àwọn ò ní pé Akálà ṣe dáadáa, pé kì í kọ́ ọ̀kan sọ nǹkan tóun ṣe nìyẹn, that some of their leaders are even worse. Do you understand? It's not as if pé àwọn part at the back.
They should be accountable. This money is public money.
It's public money.
Kó gba salary, ṣọ́ bó níye tó ń gbà, ó níye salary. If you want to, it's public information. Ó níye tí office president ń gbà lóṣooṣù, ó níye House of Assembly member gbà. Go to their boy, it's an open secret now.
With the work he served in the civil service, like a civil service,
A policeman, ordinary policeman that became the governor.
Before he dabbled into politics, gbogbo tó ti pa ní gbèsè ayé ẹ̀, we tá bá fẹ́ trace ẹ̀, forensic accounting, we should know how much. He shouldn't be that wealthy.
Ah.
Tó bá yẹ kó kò ṣe corrupt situation la Atiku shouldn't be that wealthy. Atiku was.
Do you know how many properties that Atiku allegedly has in Dubai?
No, they shouldn't be as that wealthy. That is what I'm saying. Irú Wigwe náà is a banker. Only 106 houses in the UK.
In the UK alone.
Kò ṣe àwọn àdúgbò ilé 100,000.
Kò ṣe àwọn àdúgbò tiwa. Àwọn
Central, àwọn ibi tó ń lé sí, average houses there is £800,000. Abájọ tó ṣe ń jà tó fẹ́ para wọn lórí ẹ̀.
Ẹ̀ àwọn parents ẹ̀ gan pẹ̀lú àwọn ẹbí ẹ̀.
Ṣé wọ́n stupid? Ṣé wọ́n lọ ya wèrè ni? Ẹ jẹ́ kó máa kówó jẹ, owó tẹ kó jẹ tẹ fi dá wàhálà lẹ̀ sí ìdílé yín. Tẹ́ bá tó àgbọn wealth yẹn gan ló máa pa generation yín ru gbà tó bá bẹ̀rẹ̀ sí sàṣẹ́ra wọn, tó bẹ̀rẹ̀ sí lé para wọn káàkiri torí ogún tó fi lẹ̀. So why you bringing trouble into your family because of greed? Ẹ ti lọ tó ń sẹ̀yìn yín ò dáa. Irú bàbá ká àwọn ẹ̀sùn wọn kóra lọ kóòtù lẹ́ẹ̀mẹ́wàá sí i.
Wọ́n tún ní kó gbé ẹ jáde nínú pósí kó lọ kún ẹ́.
No, let me just keep my mouth shut because tó ti kó mọ kó tó wá pa, but ẹ ṣáà máa ṣe dáadáa gbogbo, because it's poverty of the mind. O ò ní sùn ju yàrá kan lọ. I don't know, poverty of the mind. But most of them, àwọn ọmọ tó kó wá kó nílùú òyìnbó náà, ìlànà àwọn èèyàn rìn kiri kiri padà fún most of them fi kiri gbogbo London tó
Kábíyèsí Ọlọ́run.
Tó bá ti wá ṣòyí tí ó bá ríṣẹ́ gidi tó ti bóyá ti ní criminal record.
Á wá padà wá sí Èkó wá ṣe politics.
Councillor náà, wá jẹ chairman local government, náà wá jẹ House of Rep member. Ìtọ́ bá wà successful nínú òun wálé. Wá dó ìrìn tó wà ní. So tẹ bá fẹ́ gbọ́ lẹ́yìn ẹgbẹ́ tó bá wà successful náà, ọmọ rẹ̀ wálé. Àwọn tó jáde láti bí ètò ìṣe jáde láti rehab tó ti àbí tó ṣe jáde tán lẹ́wọ̀n.
But Ṣèyí was doing well now. Ó dà pé Ṣèyí was doing well.
Ó máa rẹ́wọ̀n yẹn gbẹ̀yìn. Àwọn the black sheep, àwọn tí ò wúlò nù wọn, àwọn spare part tí ò wúlò fún family, àwọn náà máa ń donate fún public. Ìtú tó bá wúlò ìsára kó lọ head family business wọn àbí kó dó sílùú òyìnbó tó wà. Àwọn ètò ìjẹba ní tó ti wálé nu wọn, ẹ lọ wádìí ẹ dáadáa, àdà kó ṣẹ̀ jáde lẹ́wọ̀n, kó ṣẹ̀ jáde rehab, àbí kó jẹ́ pé
Wọ́n wá tì wọ́n sínú politics.
Kò rí ṣe àṣẹ wọn dẹ̀ kó ibi tó ń bá lọ yìí, àdà kó rẹ́wọ̀n àbí kó rí kò jìjì yé níbi powder. Wọ́n wá kó wọn wálé, wọ́n wá jẹ chairman local government yín, wọ́n wá jẹ House of Assembly member. Àwọn ẹ̀yìn bá àwọn bàbá Shakiru fọgànásà tó lọ meeting ní world meeting, àwọn èèyàn náà ló tún máa bọ́ ṣe sin bàbá wa tó bẹ̀rẹ̀ sí sin ọmọ.
Kábíyèsí Ọlọ́run.
Because bàbá kan was listing it. Tẹ́ bá wo APC sìn ní Lagos State, gbogbo àwọn ọmọ àwọn leaders wọn náà ti
Àwọn náà kó síbẹ̀.
Bàbá sátì fọmọ ẹ̀jẹ̀ chairman local government, bàbá Jọmọlé náà ní Oṣòdì Sọlọ, bàbá ọdún, bàbá Èkó ìyẹn náà ní kò sọfẹ local government.
Bàbá Kábíyèsí Ọlọ́run.
Ògúnlẹ̀yẹ ní kóòdù ọkọ̀ fọmọ gbóná oníkálukú Adéfúyè náà mọ́ ọmọ ẹ̀ wá. So àwọn generation àwọn bàbá tó tẹ̀lé wọn, àwọn bàbá àgbàdúgbò tó tẹ̀lé wọn meeting, wọn máa tọ́ àwọn bàbá yẹn bá ti lọ sọ.
Àwọn ọmọ wọn ti wà ń bẹ̀ tó tún fi síbẹ̀.
We should call a spade a spade.
Ọ̀ṣọ́bà náà fẹ́ kí ọmọ ẹ̀ jẹ tí Yáyì bá jẹ tán.
Eh?
Ọ̀ṣọ́bà náà fẹ́ kí ọmọ ẹ̀ kó jẹ tí Yáyì bá jẹ gómìnà Ògùn State.
No, Olumide is a House of Rep member. House of Rep member.
Yíyá tó bá ti kúrò ní tí Yáyì bá ti jẹ tí Yáyì bá ti jẹ gómìnà 8 years, ó fẹ́ kó Olúmídé bọ́ sí náà.
Ah, no. Ẹ jẹ́ kí báyìí sọ tọrọ.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Ẹ no, ojú ti la ṣe bí wọ́n ti wọ́n bàbá Ọ̀ṣọ́bà lẹ́jọ́ mẹ́ta. Mo máa respect máa yẹ bọ̀ ẹjọ́ torí ọ̀rẹ́ ọkú mi ni wọ́n. Ọ̀rẹ́ ọkú mi náà kọ́ kúmi tó ṣe láìsí ọ̀rẹ́ wọn, gbogbo ni máa ń kóra wọn káàkiri ni. So wọ́n ti kọ àbùkù. Ṣé àwọn èèyàn kan ti sọ pé ẹni tí ṣe bí èèyàn kan ti wọ́n wọ́n lè pé ẹ̀kọ́ tó bá ti ọgbọ́n wọn greedy tó bá ìkọ́ àfi tó bá jẹ́ tiwọn nìkan ni pé wọ́n dá pẹ̀lú bọ́dẹ̀ ṣe tẹ̀lé bọ̀dà dàpọ̀ káàkiri, ṣojú dùn wọ́n, wọn rí pé gbogbo ọ̀nà Abẹ́òkúta ò da, ṣojú dùn bàbá yẹn, wọn rí àgbà tí wọn ò tó lé àbí tó tẹ̀lé bọ̀dà dàpọ̀ káàkiri, ṣojú dùn wọ́n, wọ́n fọ́ lójú àbí kọ́ wọn mọ̀ wọn ayé family tí wọ́n la wá lábí lóògùn State àbí kọ́ máa bọ̀ ṣé bá àti Ìyàbọ̀ náà ti jáde àbí kí gbogbo wọn máa bọ̀. So àwa ayé la wá ṣe wúlé Abẹ́òkúta. Tẹ́bá tiẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ ẹ̀ tiẹ̀ jẹ́ dáadáa ẹ̀ tuntun gbogbo Abẹ́òkúta ẹ̀ dọ̀tí, gbogbo Ògùn State dọ̀tí, ó rùn ní every corner ilẹ̀ ní ọ̀nà òtún dá. Tí mọ́tò bá ń bọ̀ látògùn State bẹ́ẹ̀ bá ti mọ̀ pé Ògùn State ló ń bọ̀, ló ti ń bọ̀.
Gbogbo wọn, kò sí tó lè gba Lagos àbí tó bá bọ̀ látẹ̀kọ̀ irú kọ́ máa gbé Agége, kọ́ máa gbé, wọ́n máa padà lọ sí Ìbàdàn Expressway wọlé ni. Kò sí tó lè gba Lagos Abẹ́òkúta Expressway wọlé. Àwọn náà ní tíjọ́ máa dàgbà wọn ní wọn kábà torí wọn ní wọn ṣe 50 years, 50 years kìíní kan Ògùn State. Kò sí any landmark kan ìkó tó tọ́ka sí gbé achievement the last 50 years. Gbogbo àti bàbá tó dágbára kiri àtàgbà wọn ò tó lé tó fún gbogbo owó Nàìjíríà dáko tán. Àfẹ̀mí àfẹ̀mí ó ṣàjà wọn nìkan, orí gbogbo wọn ti dàrú. Ṣọ́tọ́ǹsìn ẹ̀yẹ kí ni ẹ ṣe bẹ̀rẹ̀? Òun nìyí lè kú tọ́sí lọ́tún fẹ́ lọ wókù ẹ̀ jáde.
Hey.
Wọ́n lè yanjú ẹ̀. Abẹ́ẹ̀dì wọ́n ṣe bẹ̀rẹ̀ ìwé ìyẹn náà ṣaláìsí tán. Bàbá bá bàbá nílẹ̀ ní ilẹ̀ ilé èèyàn dúdú, ọmọ ọmọ mọ̀ pé ń jogún bàbá ẹ̀, bàbá tún bá àwọn ọmọ ọmọ ìjà sógún.
Ẹ ti Wigwe sí baba, and he's a pastor o. That man is a pastor ńlá ni o.
Pásítọ̀ máa yé jẹ ṣe pásítọ̀ mọ caviar, pásítọ̀ ló fẹ́ jẹ caviar. Ẹ máa tọrọ ayé torí pásítọ̀ ilé kó máa mu gàrí àbí gba 106 houses.
Eh, but you wouldn't have expected them to go into battle with the grandchildren.
Ṣe ẹ àgbà tí mo gbọ́ rísì yẹn, mo ṣe realize kan tó ń jà fún mi, Central and North West London àti Surrey àti Sussex, àwọn.
But aunty, one day the man himself go die, the children sef go kpai.
But I like what is that. No, mi ò ro kan, mi ò ro kí family èèyàn má dà, but I like what is happening now. Ẹ tó bá ní àròjinlẹ̀, tó bá ní discerning spirit láàrin wọn, á rò pé why am I running this again? What am I leaving behind for these people? Wàhálà ni mo gbélé. Kí lẹ fẹ́ tọ́lọ́run ò ṣe fún yín? Ìyá 6 by 6 ẹ fẹ́ sùn, ayé ẹ wà fún yín.
You acquire so much, ìgbà tó máa lọ, ò mú kankan dání.
It's causing friction. Èyí yóò dá wọn jẹ́ kẹ́ sùn, wọn jẹ́ kẹ́ rest peaceful.
Oh.
Kò rest peaceful bọ́rọ̀ yín, wọ́n tún fẹ́ lọ wú yín jáde ní kòtò. Ṣẹ́rí sẹ́yìn yìí dá.
Ah.
Ṣebí greed náà ni.
Bàbá Kálá.
Greed náà ni ò jẹ́ kẹ́ fẹ́ sùn rè báyìí sí.
Wọ́n tún ní kọ́ lọ kún wọn, wọ́n ní kọ́ kún wọn káwọn mẹ́sẹ̀ kéèyàn kọ́.
Wọ́n bá kọ̀ọ̀kan bọ́ sọ́ọ́ di ẹran pepper soup àti kilishi, àwọn ọlọ́mọ kan jọ máa yanjú ẹ̀. Greed náà ni tó wáyé pé wọ́n bá nǹkan tó wáyé pé wọ́n bá nǹkan tó ṣiṣẹ́ fún lọ́wọ́ manage, they would have read the perfect peace. You are okay. Kí lẹ̀ ń wá ká? Kí lẹ̀ ń bá ká? Àwọn ọmọ tẹ̀ ń jà fún yìí, and some of them did not even realize that they are handicapping these children.
I'm telling you.
But some of these children, their destiny is even bigger than yours.
Princess Temi Okeria.
But ẹ ti jí owó títí títí débi pé ẹ fẹ́ jí owó débi pé rò pé second generation ẹ má bàa kú ṣe.
How are you?
Àkọọ́lẹ̀ nípa bá ti ní generation ẹ máa kú. Àwọn wo owó yẹn kò lè last two generations bẹ́ẹ̀ bá train wọn dáadáa, torí àpá iṣẹ́ kan tí ọba ṣe fún ló máa ń pẹ́ lọ́wọ́, máa nọ̀nà kùnà tó ni. Ibi tẹ̀lé ń bá lọ ìgò aráàta ló máa jogún yẹn, torí gbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí fa wàhálà.
Ẹ máa para yín, wọ́n máa para wọn gbẹ̀yìn ni.
Apart from that, gan tó bá bẹ̀rẹ̀ sí fa ẹ̀rí tí Rotimi Williams láti gbọ́ yìí.
Imagine àwọn ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà.
Ẹgbẹ́ tó sọ òkó tí ẹ ṣe fẹ́.
Lawyers.
Reliably, àbí ọmọ bí wọ́n ti change it as of 15, 20 years ago, Okotie-Eboh. Okotie-Eboh, the first finance commissioner, federal commissioner for finance in Nigeria, kó tó pa ní 1966. Property ẹ̀ wà ní North West Midland Bank nígbà yẹn. Wọ́n ṣe mi ò lè.
Owó yẹn wà ń bẹ̀.
Àwọn ọmọ bàbá yẹn gan, ọmọ tí bàbá yẹn gan ti kú, àwọn ọmọ ọmọ gan, ó dà pé ẹ bí great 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 ìdánwò àṣẹ ibi táwọn yẹn lọ gba àwọn ọmọ yẹn gan, ó lè má dà torí wọn mọ history owó yẹn mọ́.
Can you imagine?
UK government ló jogún ẹgbẹ̀yìn. Ṣe ti ní ìkọ́tà sọ fún yín, ẹ continue ṣe lórí yín ò pè mí. Kẹ máa continue, ẹ jí owó yẹn títí títí títí, ẹ lọ tó owó yẹn gan tó wá ló ń dá wàhálà lé ló ń fún, kò jẹ́ kí family yín ní peace. There was no peace after you left.
Àwọn owó tó yẹ kẹ́ fi túlù wa ṣe, ẹ̀ ń kó jáde. At the end of the day, àwọn ọmọ yín ò ní rí access sọ́hun owó yẹn. It's just like you're wasting the money.
And I was annoyed. Apart from that ní kọ́kọ́ àwọn ọmọ tí ibùkún kẹ kówó yẹn, káwọn ẹyin owó yẹn kó jáde, àwọn yóò lè náwó yẹn gbádùn, wọn lè ní fọkànbalẹ̀ kọ́ ọmọ àdúgbò tẹ́ ẹ̀ train, òun ló máa jẹ́ security risk fọmọ yín. Most of them, how many of them ló lè gbọ́ mọ́tò kọjá láti island dé mainland without police escort?
For where?
Kí so kí ni gbèsè ayé tán live? Bẹ́ẹ̀ wá UK náà, no matter how rich you are, no matter how you big it is, you are never ever going to be part of them. You are still going to be at the fringe of the society, either you like it or not. Accept it. They might accept, they might just pay you, but patronize you because they want to take your money, but you never be in their inner caucus.
And back home tó jẹ́ lé bàbá yín, you can't stay. Ẹ̀ ní fọkànbalẹ̀ because ọmọ àdúgbò, gbogbo owó tó yẹ kó fi train àwọn ọmọ school, àwọn ọmọ tẹ́ di deprive education, wọ́n ti di thug sí gbogbo wọn, lè jẹ́ káwọn egun gbádùn owó tẹ́ jí sókè wà ní wàhálà tẹ́ ń bá ká. Òun lè ní kú tó sì ṣe recipe ṣùgbọ́n yìí náà ní kọ́ lọ wù yín jáde náà fẹ́ máa pọ́n gbèsè jẹ́ tó yín sí tó wáá pé wọ́n bá ṣe kọ́tẹ́ ṣiṣẹ́ fún náírà fílẹ̀ fáwọn ọmọ everybody. Ẹṣọ tí ẹṣọ change àwọn ọmọ yẹn because no, you don't know, some of these children, they do not allow them to reach their full potential because free money ti wà lẹ̀. Kí ló fún ní pressure pa ọmọ ẹ̀gbọ́n ò lè jù yín lọ? As in, maybe their God destiny for them is to be bigger than you, but you trusting them.
Ẹ wo daughter Àkàlà kan báyìí, ó jọ gan, very hard working lady, máa ń rí lórí TikTok, very, very hard working.
Children to get to their full potential because owó free money wà lẹ̀. Some of these children, maybe God mandate for them is to be bigger than you, their parents. But you don't want them. You just ẹ̀kọ́ kúrò, ẹ ti believe pé owó tẹ̀ ẹ jí, ẹ believe pé ẹ lè save every generation. Irọ́ ni, ẹ lè gbádùn àwọn ẹ̀kọ́ ò lè ní fọkànbalẹ̀.
Èpè táwọn ará ìlú gan ti ń ṣẹ́ sáwọn ọmọ ọlọ́mọ lórí gan.
Èpè ní kọ́kọ́. Because you deprive your neighbors that access to opportunity and they become they don't they now lack and you have in excess. That means àwọn ọmọ ẹ̀kọ́ ìtẹ́rí in excess, àwọn ọmọ orí ìfọkànbalẹ̀ lọ tó bá bí yín dà yẹn wo Rolex kẹdórí orí bíríìjì márìnà kẹnà owó yẹn síta, bóyá Rolex yóò ní disappear ṣe náà ìyá wèrè ni. Whereas you can wear your Rolex anywhere in UK, àfi Ọlọ́run máa mú wa ni, comfortably, your AP, your PP, Philip Patek, ẹ ṣe ẹ wọ gbogbo ẹ̀kọ́sẹ́ tó bá disturb yìí, but tó ẹ pẹ́ jẹ́ kí owó yẹn ná, hospital wà, àwọn èèyàn school wà, opportunity is abound. Àwọn ọmọ yẹn wọ́n máa live comfortably in peace. Kò ní sí pé ń gba security wèrè tẹ́ fi lé wọn káàkiri.
Ẹ wo ọ̀rọ̀ náà yẹn ń sìn, Adélábù àbí kí ló ń jẹ́ bí Adédìbú àbí kí ló kọ?
No, Sherry, no, you are just blaming that guy.
Okay.
Let me tell you, you only work what is available.
Hi, darling.
Bọ̀bọ̀ yóò lè disappear, kò lè sọ̀rọ̀ ẹ̀dín náà, kò lè sọ̀rọ̀ ẹ̀dín infrastructure. The Nigerian government, the only thing tí bọ̀bọ̀ yẹn bá dẹ̀ ṣe, tí Tinubu bá ṣe, ẹ̀yin tẹ́ wà lórí kíní ẹ̀lẹ́mọ̀ máa pè dictator. They need to take the license away from all those electric distributors.
Àwọn discos.
They need to withdraw the license. Ẹ tó bá máa lọ, but because of the contract they serve with them, wọn ò lè gbà.
Ẹ so kí wàá ní mínísítà yẹn ń ṣe? Kí ni iṣẹ́ tiẹ̀?
You can only look, you can only follow, you can only work with tẹ bá débi iṣẹ́ history kan, because tẹ bá bá infrastructure tẹ bá bá lẹ̀ lẹ́ máa bá ṣiṣẹ́. The national grid is generating light, but disco, they do have the capability láti gba gbogbo náà tí wọ́n generate, because most of them ò ní technical know-how and the capital. Most of our company license yẹn, wọ́n fi ṣe pàdípàdé ni. So they do have the capital and the technical know-how.
And so can they withdraw it from, can he, because he's got the capacity to be.
Ẹ lọ ka contract tí Jonathan serve pẹ̀lú àwọn disco yẹn. Ẹ lọ ka contract yẹn, that contract is diabolical. Nigerian government tó bá gba contract yẹn, Nigerian government máa jẹ gbèsè.
Ah.
Wọ́n fẹ́ ṣe dictatorship. There are times in that condition, there are times in that contract that they intentionally bí pé wọ́n fi rí wẹ́ẹ̀dì wa pọ̀ ni. Let me even go and look at that contract when it was so ìkíní yẹn issue yẹn rìn about 7 years ago now. Where billions to cost of pé tẹ́ bá máa gba license wọn, they put a certain clause. And most of our tó wọ́n fi license kìíní wọ́n fi ṣe pàdípàdé ni. Most of our tó ní license yẹn, they don't have the technical capability and the capital. Ṣé bí nǹkan tí Táyọ̀ Ayẹni tó ní Ìbàdàn.
Auntie Bisi is right. She's very right. I listened to it this morning, and Auntie Ajoke, you need everyone on the platform. Good evening. You need to go and listen to it.
Good evening.
You will wait for Nigeria.
Jonathan gba Nàìjíríà just sign contract burúkú yẹn, mo kọ contract.
You will wait for Nigeria. Títí kan tí epo yẹn. Ah, àárọ̀ yìí ni mo gbọ́. I listened to it about 5:30 this morning. Òun ni mo gbọ́ títí di 7:30 láàárọ̀ yìí. Ṣé ní privatization Yẹn?
Privatization tó ṣe.
Ah, wọ́n tà fún ara wọn ni, and àwọn tó ń tà fún yẹn, wọ́n fi all the elite.
Ara wọn.
Ṣe rí àwọn tó sọ pé àwọn olówó Nàìjíríà, Owó wọn ò jọ èmi lójú.
They are not They are not businessmen.
Èmi personally. Owó wọn ò jọ mi. So when I go to Nigeria and I look at them and I'm in the midst of them, I just look at them like this because owó wọn ò jọ mi, because mo believe pé ó lè ní gbogbo wọn.
Nigeria, okay, there is what they call rent seekers in economics and in economics. What we have in Nigeria, most of our Nigerian businessmen are rent seekers.
You will weep for Nigeria. Bọ́n ṣe ta gbogbo kínní ìfúnra ṣe rí àwọn elúmẹlú tó ní license yẹn lọ́wọ́, they don't know what to do with it.
Most of them just
They are just holding on to it. Ṣé wàá rí àwọn tí yà ń jẹ gbogbo band A, band B, band C, gbogbo nonsense tó ń ṣe yẹn, gbogbo àwọn tó ní kinní yẹn, what they don't know how to. Okay, let's give for instance, ẹ wọ́n Abia State now, what the governor did, the guy that is heading the budget and physical and what they put there now. The governor sent the guy to Netherlands to go and learn this privatization on this electricity thing, and the guy just came back. That's why the Abia State ṣe ní náà now.
I know, Sherry, gbogbo
When you put the round peg in the round hole.
You don't need to go anywhere to go and learn anything. Gbogbo Tí Abia State yẹn, tí Abia State yẹn, kíní ni Buhari tried there.
No, èmi tẹ̀ kàn sọ níṣẹ́ mọ̀
Kíní náà ṣe like independent kíní Ariaria market. Wọ́n ti ṣe yẹn. Wọ́n ti ṣe kí ibùdó kí this kí ó ti tó débẹ̀. Ṣe Ariaria market.
But at least he has worked more on it to make them have it
And most of they are trying to do that. They are trying to take most of the university, federal university, out of the national, off the national grid.
Grid, yes.
Yeah, and they continue to even our chancellor of Nigeria University, we have engineering, we have people that do the engineering. What is the research? What are they doing?
You see, this is what baffles me there. Because, I mean, gbogbo universities were in America, they have what they work on. All of these things, you see them, university of this, they are working on this, this is what they produce.
Why they should believe pé IT àwọn technology ní America, California or basis because of the manpower, because of Stanford University.
I mean, you look at Silicon Valley, all of these places, California.
They say Silicon Valley
Gbogbo ẹ̀ là ń rí náà. Àní púpọ̀ render àwọn university wa useless.
No, àpéwì tó sọ̀rọ̀ àwọn ṣe kàtìkàwé ká pass ni most of our university àti tábà tẹ gbàgbọ́ tábà gbogbo wa jìbìtì wọn lè tábà ń ní public service, Nigeria University ní incubator ẹ̀ gbogbo àwọn.
Ṣé tí privatization yẹn, bí Àtíkù ṣe bí owó nígbà tí láàárọ̀ yìí, àárọ̀ yìí ni mo kà
Àtíkù tí wọ́n tí
mo kà. I listened to it this morning and I just weep for Nigeria. Nigeria ò lè dá o, kì í ṣe rọ o.
9.2 billion, 9.2 billion.
I'm telling you. Ẹ fà gbogbo wọn bó ṣe tà á.
Delta Steel, Delta Steel.
Ẹ tún wá lọ wo ti NNPC yẹn, ah, ẹ jọ, ẹ wò ó, gbogbo wa ló yẹ ká lọ gbọ́ ẹni tó bá ní kinní yẹn. Mo
Ṣé tí fẹ́ gbọ́ bàbá ìlú mi tó máa ń kọ lẹ́tà sí every president.
Ṣé Ọbásanjọ́?
Bàbá ìlú mi, Transcorp.
Ah, jẹ́yìn
Tó ẹ pé mo ti gbọ́, tó ẹ pé mo ti gbọ́ nípa Transcorp ni, mi ò ní ra share yẹn gbé. Tó ẹ pé nǹkan tí màá yóò ṣe ta sí Nàìjíríà bá máa lò kúlẹ̀ sí máa tó ra.
Tó ní kinní yẹn, tó ní.
Tí investment company ní Gatwick àti nǹkan tí yóò ṣe ta sí investment Nàìjíríà yẹn. Tó ẹ pé mo ka report ẹ̀ ní àwọn ìwé ní ẹ̀ ńgbà tó ṣe pẹ̀lẹ́ tó ṣe iṣẹ́ kí ní 2008 yẹn àwọn.
Because ó mọ̀ pé owó wọn ò mọ́ náà, ó mọ̀ pé owó wọn ò mọ́ náà, kò lè fẹ́.
Transcorp Shares tí bàbá ní ní Transcorp, kọ́ mú receipt tó fi sanwó ojú share yẹn wá.
Bàbá.
Ẹ̀ tí bàbá ní, kọ́ mú receipt
Ó mọ̀ pé owó wọn ò mọ́, kò dẹ̀ fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ta sí.
And the funniest thing ni pé kinní nìkan náà lọ́dẹ̀ ń pariwo jù. Bàbá wa tó wà ń bẹ̀ sí ló ń pariwo jù.
Ṣé gbogbo abuse of office tó fi lélẹ̀ láti ayé wẹ́ẹ̀tì ẹ̀ ló àwọn ayé bàbá lórí wọn tó ti gba abuse of office.
Ó ti
Ìgbà táwọn èèyàn ní àbàbà Awólọ́wọ̀ ò ní nǹkan kan, ẹ̀rí kan máa ń pa mí ni.
Ok, báwo ni family, ok, ẹ báyìí ká tó, báwo ni family yẹn ṣe ní share Coca-Cola? Níbo ni share
Ẹ wọ́n ní bàbá Awólọ́wọ̀ ò jalè, wọ́n ní kò ṣe.
Awólọ́wọ̀ ò lè tòṣì lórí ike Coca-Cola, every four bottle in a crate.
Dìde Olú, ṣé Dìde Olú?
Dídé Olú Estate.
Gbogbo wọn pátá lọ náà máa fìyà jẹ, but
Ẹ̀bùn ṣe sí gbogbo ìgbà yẹn, ṣe bí ojú ìtì ìlà dáadáa ń gbà Ojú ìtì ìlà ń gbà.
Ṣé tó fẹ́ gbọ́?
What's the way forward?
Ṣé fẹ́ gbọ́? There are level to this, there are levels to this corruption.
Gbogbo àwọn bàbá tí máa débọ̀ ńgbà yẹn, àwọn head of civil service ńgbà yẹn, bàbá sí àwọn Alise Aida, èlò ní salary wọn táwọn náà ọmọ tó ń kàwé lóyìnbó nígbà yẹn? Èlò ní salary tí wọ́n wọ? Nǹkan tó ṣẹlẹ̀ pé gbogbo àwọn scholarship tó ń wá láti ìlú òyìnbó gbà yẹn pé kọ́ fún gbogbo ọmọ mẹ̀kúnnù.
Àwọn ọmọ wọn ló ń kó lọ.
Àwọn ọ̀gá ní ministry ló máa ń pè fáwọn ọmọ wọn, wọn máa advertise ẹ̀ jáde ságàtà. That is civil servant kìíní nìyẹn.
And it's happening till today. It's still happening till
Ah, ẹ rí gbogbo àwọn ilé tó máa lọ́nà tà fáwọn aráàlú ni.
No,
Wọ́n á pín láàrin ara wọn ni.
No, àwọn most of àwọn European scholarship wọn, ẹ lè lọ sí ministry, ẹ lè lọ through ministry wọn, website wọn tó bá ti advertise wọn ní kẹ́ wọ́n apply lórí website wọn kí advertise. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé àwọn ministry ọmọ àwọn yẹn nígbà yẹn náà, láì gbà yẹn, wọ́n máa fún wọn ní information yẹn síta, kọ́ wá fi kọ́ advertise information síta pé kẹ́ gba fọ́ọ̀mù. Wọn ò ní ta fọ́ọ̀mù yẹn fún wọn tí ẹ̀ ní advertise ẹ̀ síta, wọ́n máa
Wọ́n á ṣe láàrin ara wọn.
Ẹ̀kọ́ tó fi ṣe yẹn. So èyí information ò ní wà public, but now information tó wà ṣe rí internet bó ṣe ní fọ́ bá kíní ẹ̀ lónìí, kíní tí bó ti wà lára wa ti pẹ́. And average Nigeria don't believe any politician is doing a favour. They are not doing a favour. It's like bí pé bá ṣe apply for iṣẹ́ nígbà tó wá jáde pé kán dìbò ká dìbò fún wọn, they are applying for that iṣẹ́, they are applying for the job. We are the employer. Take it in your mind, they are not your boss, they are not your oga.
And anything tó bá ṣe, ẹ wá bẹ̀rẹ̀ sí applaud wọn pé ha, ó ṣe iṣẹ́ yẹn lè nice nínú wọn, òun ló tún gbogbo ọ̀nà ṣe.
Ìbò tó ń jáde fún yẹn, application nìyẹn. They are applying, that's interview stage. Gbogbo ìgbà tó ń jáde tó wá ń campaign yẹn, that they are interviewing for that post ni.
The moment we let them know that they are accountable to all this.
So That is, we need mindset. We need people to know, to let them know that they are our employee. Owó tọ́nà òṣòwò yàrá bàbá ńlá bàbá ìdílé anybody. It's called commonwealth. Owó gbogbo wa ni. So ẹ má yẹ kó lójú kó wá fi kọ́ọ̀bù kó wá dẹ irú búrẹ́dì sórí table fún yín nígbà tó jẹ́ ilẹ̀ ní bakery. So ẹ gbà sétí bó ṣe wà yẹn.
Ó ga o.
Ẹ̀yin tẹ̀lé ẹ continue sí máa ṣe wọ́n ṣe máa bẹ́ẹ̀ náà bá ṣe kú, ìdílé yóò lè kò lè ní fọkànbalẹ̀ torí pé kí ni àwọn ọmọ ẹ̀ ẹ̀kọ́ àwọn ọmọ dáadáa, ẹ̀ jẹ́ kó attain potential àwọn tó tẹ́ bá yẹ káwọn ọmọ ẹ̀ àti God given potential àwọn kó débi tó yẹ kó lọ ni owó yìí kò yẹ kò yẹ owó àwọn owó tẹ kó jẹ kò yẹ kó jọ mí lójú nínú wọn.
So at the end of the day sí gbogbo owó tí àwọn ọmọ akálà ń sìn, tẹ́ bá pín owó yẹn, èèyàn ọmọ akálà, gbogbo nǹkan tí bàbá yín kó sílẹ̀ yìí sì ni seven, just seven of them náà ń jà sí gbogbo kìíní yìí o.
Property bàbá yẹn níbi property mélòó ní UK? Bíi mẹ́rin àbí?
Ẹ yí nǹkan tó kà sílẹ̀ ni, èrò Ọlọ́run bá mi.
Òbí náà mo rí gbogbo kati Àríṣekọ́lá náà, mo rí Àríṣekọ́lá ní ilé mẹ́ta ní Kúkúrúdù ló mo lọ́wọ́ postcode North West.
Ha! Queen, ẹ ṣe gan ni.
Mo Google yẹn ní Kúkúrúdù, mo ní ẹ àwọn ilé wọn pé something million.
Ó ga o.
Mi ò mọ̀ bóyá.
Ẹ wá kálà, acres of land, acres.
Ọlọ́pàá ṣáà ni wọ́n báwo náà ṣe ní. Tábàdẹ̀ sọ́nsìn wọ́n ní pé àwọn aráàlú wọn náà ní tí wọ́n máa bú yín. Ẹbí bó ti gbọ́ mi bá fẹ́. Bọ́dàdàpọ̀ máa drag yín ni.
Kí ni ẹ ṣe ẹ̀dọ́ náà? Kí lẹ ní pẹ̀lú Dàpọ̀? Mo fẹ́ mọ̀ ni.
Àti àjọpẹ́ ẹ̀ tí ìdókòó State.
Kí ni ìdébẹ̀?
Ọlọ́run, kò sí ẹ lè tọ́ka sí school kan tó ṣe tọ́ka sí tó jẹ́ public school l'Ógùn State.
Tó ẹ̀ tó ń wò tí ẹ̀ fi lọ́rùn lẹ̀ tó ń fún jẹ gan every time ni.
Tẹ bá rí gbogbo school Ògùn State.
Ó yìí ti release kinní kan sí lálẹ́ àná pé.
School kan wà lọ́gbìnrin tẹ bá ń lọ Methodist High School Arígbájú náà pé school yẹn is one of the best school l'Ógùn State láyé ìgbà yẹn. Tẹ bá gba school yẹn kọjá, omi akọ lójú yín. Ah, omi akọ lójú yín, àti Àjọkẹ́. Kò fa ẹ tí ẹ bá gbé mọ́tò àbí tẹ bá fẹ́ wọ Abẹ́òkúta láti Agége Motor Road, láti ilé ẹ̀yà Lagos Abẹ́òkúta Expressway, the whole side of the road tó lọ sẹ́kọ̀ọ́, tó bẹ̀rẹ̀ láti Ewékòró, láti wájú Portland, West Africa Portland Cement yẹn títí tó fi dé Láfẹ́nwá.
Kò ṣeé gbà.
Kò sọ ẹ mọ́tò lè kọjá ń bẹ̀, wọ́n ti abandon side of the road yẹn.
Bọ̀dá Dàpọ̀ ti fowó wa lọ party tún.
Ẹ ó ti fowó yín lọ party tán.
Kò sí ẹ lè sọ pé apart from Federal Medical Center l'Abẹ́òkúta, kò sí government hospital tó function. Federal hospital kan, màmá mi ní àṣírí àjọ wọn lọ sí
Wọ́n ti àgbà ní Federal Medical Center. Ìjọba ní patient lẹ́yìn ní àwọn àgbàdúrà ni.
Federal Medical Center yẹn tó jẹ́ nìkan ló function yẹn, bó dẹ̀ tún ṣáré ẹ̀ Federal Government hospital nìyẹn náà. Kò ṣe state o, kò sí state o, kò sí hospital kankan. Tẹ bá wá dé, tẹ bá déwájú
The last 3 years jáde láyé ló ń lọ yìí.
Tẹ́ bá dé General Hospital Ọ̀tà, ilé tó gbà síwájú ọ̀dà tó yìí. Nígbà tí inú iwájú hospital nílé ilẹ̀.
And he doesn't care. Ẹ wọ́n yẹn sọ̀rọ̀ gan níjẹta lẹ́yìn tó.
Kí ló dé tẹ̀ ń stress ara yín? Má stress ara yín.
What is waiting for is to get the ticket. What is waiting is to get the ticket to go to Senate. Láti lọ sápamọ́. Tí o bá fi lè jẹ́ Senate yẹn, ó ti mọ̀. Èmi wà náà tó máa kó by May 30 kó máa petition máa dé wá.
Ẹ̀yẹ́ ewu petition báyìí, ẹni tọ́lọ́run ti mú, ta ló tún fẹ́ mú gbà tọ́lọ́run ti mú?
Báwo lọ́lọ́run ṣe mú?
Ẹ má máa stress ara yín mọ́ tó
Òun àti òun àti òun àti Daniel lọ́jọ́ ìjọjà sí ticket yẹn. Ìkọ̀kọ̀ náà dẹ̀ ni wọ́n yẹn náà kò gbé kan náà ní gbogbo wọn.
Ẹ má máa stress ara yín mọ́. Gbogbo wọn ti irú bọ́dà Dàpọ̀ yẹn sìn yìí. Dàpọ̀ Dàpọ̀.
Àfi kọ́ máa wọ kàpálà káàkiri.
Ẹ pé
Ah, kò sí party tó ṣe báyìí, àwọn ní deputy celebrant ni wọ́n.
gbogbo nǹkan tẹ́ ṣe fún wa ní Ogun State, gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa dá padà fún yín lọ́pọ̀.
Ọwọ́ náà kọ́ náà tiẹ̀ tó dá wọn tó wà láyé yẹn. Gbogbo nǹkan tó ṣe fún Ogun State báyìí, bí ó ṣe rán Ogun State nílé ayé gbogbo.
So kò ṣe dáadáa rárá lóògùn State rárá.
Gbogbo àwọn tó kú lọ hospital tí wọ́n rọ hospital wọ̀, gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa san yín lẹ́san lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ti gbọ́?
Ẹgbọ́n ìgbẹ́ kan ní, "I have not come across anyone paying for Abiodun. Is the worst governor Ogun ever produced."
Bó ṣe wà yẹn, bó ṣe rán àfíà Ogun State, Ọlọ́run á bá mi rán àfíà gbogbo ìdílé ẹ̀.
Ha.
Kò ṣe pẹ̀lú àdúrà ni, bó ṣe rán àfíà Ogun State, Ọlọ́run á bá mi bó ṣe
Tó mọ̀ wọ́n pé kí ló ṣe fún Détóhùn? Détóhùn òjò gbádùn ọjọ́ kan rí.
No, I don't like, I'm not in support of Detoun, but on this thing, Detoun is right. Ah, Detoun is right. Ah, no.
Ṣé mo yí ọ̀nà tí èèyàn ò lè gbà lógùn State?
Ẹ lè gbé mọ́tò Ogun State báyìí kí mọ́tò yẹn wọ́n wí pé mọ́tò yẹn máa bàjẹ́ ni. Ẹ bá bọ̀
Ẹni bí ayé àwọn ọ̀nà yẹn ṣe rí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run á san yín lẹ́san lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ti gbọ́?
Báwo ni ìwé bó ṣe rán àfíà Ogun State, Ọlọ́run bá mi rán àfíà àwọn ọmọ ẹ̀.
Ah, Ẹ má ṣe tọmọ ẹ̀.
Ọlọ́run bá mi rán àfíà òun gangan. Àìní àwọn ọmọ ọlọ́mọ tó kú, àwọn ọmọ tó kú tó Ìyá jíjẹ ti tiẹ̀ kọ́, ìyá kọ́ ló bá wọn yẹn.
Ẹ jọ̀ọ́.
Ẹ mọ nǹkan tí mo fi ní kí ẹ má fọmọ sí.
Ẹ ok.
Bíbélì ti sọ pé nígbà tí
Ẹ bá ti gbọ́rọ̀, ẹ má máa gbọ́rọ̀ pé Bíbélì èèyàn ló kọ́ Bíbélì.
Ẹ dúró, ẹ dúró, ẹ tí ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mà.
Ẹ sọ mi ò lè gbọ́, ẹ má tẹ́ bá ti
Onípolódo, ẹ dúró, onípolódodo bá ń jìyà, àbí báwọn ẹ máa sọ? Ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á fi bẹ̀.
Èmi bó ṣe rán àfíà Ogun State, Ọlọ́run bá mi rán àfíà àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ní ìdèpè fáwọn
Ọlọ́run bá mi rán pé bó ṣe rán àfíà Ogun State, bó lọ́ọ́ ṣe bá mi rán ìgbésí ayé àwọn ọmọ àtòun nìyẹn àtàwọn àbúrò ẹ̀ àti gbogbo mọ̀lẹ́bí ẹ̀. Bó ṣe rán àfíà Ogun State, Ọlọ́run náà bá lójú ni abá mi rán àfíà ìgbésí ayé tiẹ̀ àtàwọn ọmọ àti tàwọn ọmọ ọmọ ẹ̀ tó nine 10 generation. Bọ́lá ṣe bá mi rán àfíà àwọn nìyẹn. Àdúrà ni mo ṣe fún tó kó
Ìtẹ́ wí yẹn àrọ̀ tí rọ̀ mọ́ wẹ̀rẹ̀ ló bá wà.
kó wá jẹ́ pé kò ṣe lóṣù.
Ẹ̀yin tẹ́ni kó má ṣe pé gọlẹ́ tó sọ pé àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Èyí tó bá mú reject àdúrà yẹn, wọ́n ti mọ̀ pé ṣé wọ́n wò dá nìyẹn. Bó ṣe rán àfíà Ogun State, Ọlọ́run bá mi rán àfíà ìgbésí ayé àwọn ọmọ ìbẹ́.
Nínú gbogbo governors, òun nìkan ló máa ń pariwo.
Ah, bọ̀dá Dàpọ̀ lè rọ́ọ̀rùn o.
Yes, ma.
Ilé ò lẹ fẹ́ ṣe ṣóò ti gbowó tí wọ́n ń dà Ìbàdàn láàmú báyìí.
Kí ni Ìgbòho tún ṣe? Kí ni Ìgbòho ṣe fún yín?
Ẹ fi yẹn lè máa tó kábùkù ṣe bọ́ ṣe ṣí lè ṣe ẹ fi gbogbo wọn lè.
Politician Ìgbòho láti rà láti ilẹ̀ náà, Aunty Love.
Ó threatening gbogbo àwọn tó ń sọ̀rọ̀.
Àwọn ọmọ kéékèèké yẹn.
Ẹ ṣọ́ra yín rọ̀bọ̀ lágbòó.
Àwọn tó sọ̀rọ̀ ó ṣe àwọn tó gbowó nígbà tó náà wà láti mọ̀ tó wà ní àwọn tó forúkọ Ìgbòho ló tírẹ́tì ẹgbẹ́ ọjọ́ Gàbàrí pa Fúlàní ni kò lè jọ ní.
Ẹ̀ẹ́.
Sàdí ni àwọn bàtà náà forúkọ ẹ̀ tó lọ forúkọ Ìgbòho ńkọ́ tó dẹ̀ fowó jíṣẹ́ fún.
So ìkan náà ni gbogbo wọn.
I mean, Nigeria is a crime scene.
Ládàpọ̀, ẹ wò, inú ṣaka la máa gbé yín sí kọ́yìn. Àpò ṣaka.
Ẹgbẹ́ yìí bàbá yóò lè gbà mí ọlọ́pàá yóò máa sòtọ́, ó yẹ kí yẹn máa pè jókòó ní. Very greedy. Very greedy. Ogun State has never added good. If you know the amount of money tí wọ́n ń gbà wọlé nísìn, Ogun State should be number two on Lagos when it comes to IG. But tó wọlé gan, very lazy human being. He get to the IG. Revenue, Ogun State was number five on the list of southwestern states, which in terms of area that generate wọlé, and we used to be number two after Lagos.
Ó ti wá mú gbogbo ẹ̀, ó ti dá yí padà sẹ́yìn.
Kò ṣe kú, kò ṣe kú.
Má sọ wọ́n ní kí lọ́ọ̀ tí bí sí ó dàgbà tí bí sí close mọ́ bọ̀bọ̀ yìí, wọ́n máa ń jà gan ni.
Ọdún ẹni àpàdá yóò lè rọrùn o. Olórí burúkú wọn tó wá sọ níjẹta bá nù ẹ Ẹ tó wá pé bóun ṣe ń ṣe làwọn kan ti ṣe sẹ́yìn. Ọkú ta ló wọ́n yín ṣe ẹ bá ti jókòó lé màmá yín jẹ́jẹ́jẹ́ kẹ́ jókòó sí ti room ti daddy yín àpò yẹn ẹ bá ti jẹ́ kẹ́ tó lè ṣe ṣe. Giving excuse is not needed. You volunteer to serve.
Ibi tí
And this money is there. You did not do anything the last
wọ́n lọ báyìí, wọ́n sì máa fi gbogbo àwọn Ògùn State lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa fi yá owó, wọ́n fi ta tẹ́tẹ́ tó wọ́n fi mọ títọ́.
Let me tell you, Let me tell you, but tó pé àdìpàtì tí mo wọ́n ṣe ni gbogbo bó ṣe fún àwọn Chinese company, àwọn Chinese company yẹn nílẹ̀ gan tó kàn gbolẹ̀ fún ẹ. Somebody need to look what is his interest, his personal interest in those companies.
Ṣùgbọ́n náà àwọn Chinese náà ti jí gbé yẹn. Bọ́dà Dàpọ̀, ẹ lọ sọ ransom.
No, they should.
Wọ́n ti kíkọ́ gbé wọn nínú wọn.
Wọ́n máa gbogbo àwọn Chinese tó wà lógun State yẹ kó gbogbo wọn. The way they are treating their àtẹ̀bá bí wọ́n yẹ máa ń treat àwọn.
Wọ́n tún treat àwọn staff, àwọn ọmọ yín dẹ̀ ni wọ́n.
Ogun State did not protect Ogun State indigene working in those companies. Ogun State government, they don't have any labour law.
Ó ga o.
Owó àwọn ọmọ yẹn ń gé ní pẹ̀lú machine ni kò dẹ̀ sí kan tó ṣẹlẹ̀.
Ṣé.
Àwọn ọmọ yẹn ń kú bí ẹ̀dìyẹ nínú machine ń pa wọ́n bí ẹni wà lógun State ni ẹ̀ nígbà gómìnà ò ní sọ kankan. Àwọn company yẹn gbogbo, they need to do investigation. What is his personal interest in those companies?
Ó máa ní shares ńbẹ̀, ṣe rò pé gbogbo àwọn kìíní yẹn.
Giving them public land like that.
Wọ́n ní shares ní now, aunty, aunty.
But it doesn't have to, it should not. Under the Nigerian law, it shouldn't. It should not.
Ah, what are you talking about? You know they do have interest in all these things. They have their shares in it.
So any governor tó bá ready láti, anybody tó bá ready láti ṣe l'Ogun State, they need to investigate all those, and even gbogbo nǹkan tó ti sign lórúkọ Ogun State. That guy has signed a lot, he has done a lot of atrocity. Tó pé bó tẹ̀ ṣe ń jí kiri kó wá máa ṣe nǹkan. Who do even wà ní fojú sí lára? It's not, ta ló lè fojú sí ti Sanwó-Olú lára lẹ́kọ̀ọ́?
Ah. Kò dáhùn.
But this guy is not doing any, he's not doing further. Kò dé, wọ́n ní kò gbógun State o, Èkó náà ló ń gbé o.
Ìyẹn bọ̀bọ̀ yìí.
Wọ́n ní kò gbógun State o, helicopter ló máa ń lò lọ́lé.
Hey, Jésù.
Ló máa ń lò l'Abẹ́òkúta. Gbogbo àwọn commissioner náà gbé Lẹ́kì, gbogbo àwọn commissioner náà gbé.
Bọ́dà Dàpọ̀, wọ́n bá ti bí yín dá, ẹ lọ by road.
Àkọlé àwọn bí ìyá ìdá kò lè gbá sọ́ọ̀bù kọjá.
Ẹ lọ by road, ẹ má lọ plane, ẹ má lọ helicopter, ẹ lọ by road.
Kò lè gbá sọ́ọ̀bù kọjá tó wà bá lọ by road gan.
Ó tiẹ̀ like bá fìlà yín yẹn, ẹ wò, tán bá jí yín gbé bá fìlà yín máa fi dá yín mọ̀.
Àbọ̀ṣe wà yẹn, Lagos Ìbàdàn expressway ló máa gbà wọlé, kò ní gbà Kò ní gba Lagos Abẹ́òkúta láéláyé.
Hey, God.
Tó bá gba Lagos Abẹ́òkúta, wà ní Ṣàngó tiẹ̀ bá Ṣàngó tó yẹ ọ̀sẹ̀sẹ̀ ní mọ́tò pa wọ́n níbẹ̀ yẹn.
Sad. Ó ga ọ.
Àbúrò ayò lè rọrùn wọ̀. Àdúrà tèmi every morning, ìyàwó ẹ̀ ní láti máa lọ sórí èkó lórí àwọn ọmọ ẹ̀ torí pé tán.
Torí èpè tó ń ṣẹ́ fún ti pọ̀ jù.
Àwọn èpè tí ó lè.
Òun dẹ̀ máa believe pé yẹn ò lè ṣe kankan.
40, 50, 60, 70 years.
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ sìn, nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú these two people tá a sọ yìí, ó yẹ tó bá yẹ pé wọ́n, but most of them ò ní conscience, wọn kékeré ẹ̀ náà, wọ́n náà wọ́n ti kú. Nǹkan tó ṣẹlẹ̀ fún ní family àwọn tá a sọ yìí, ó yẹ kí ó lè kọ́ àwọn ọlọ́gbọ́n pé kí ni gbogbo eré tí mò ń sá kiri, ṣé báwọn ọmọ tí mò ń sáré fún náà ló ṣe.
Wígwe àti ti Akálà.
Ẹ ìtọ́ bá àwọn tó bá nice gan ló máa fi gíláàsì síbi tó bá sin sí ìjọba láìkí yín, ibi tó jò ibi ẹnu ọ̀ṣọ̀rọ̀ tó jò ìwọ ọ̀nà máa gbókùn yín sí.
Níbi tí tó design ti bọ̀dá Dàpọ̀ sílẹ̀ kéèsì ọjọ́ tó a lè sọ pé ó máa yá kó lọ pẹ́.
Àná tí ó sọ fún ọ dájà ni wá káwọn máa gbó.
Nǹkan tó bí tó ń lánàá nìyẹn tó fi bu, ó bu, ó fẹ́ bù pa.
Bọ̀dá Dàpọ̀, tó bá dé àti ṣẹlẹ̀ ṣá, design ti wà ńlẹ̀ fún yín. Oní design máa kàn gbé sórí Facebook ní fún yín.
Ọdún ẹ̀yin Ìjẹ̀bú side, tẹ bá ṣe mistake vote bọ̀dá ìwọlé senate, akínyẹ máa fi pé wọn kó ń bẹ o.
Òun dẹ̀ ló ń jẹ́ ló ń lọ.
Kò ní àwọn àti dáríwọ̀n àti Gbẹ̀ngà Daniel.
Gbẹ̀ngà Daniel.
Torí ẹ̀ ni ò ṣe jẹ́ kí yẹn ṣe gutter tí yẹn fẹ́ ṣe ló ṣe ń báyìí, ó ṣe ó tún jẹ́ káwọn tó máa ṣe ṣe. Inú
Ẹ má worry, ojú ẹ máa fọ́ kó tó kò bẹ̀.
Ah!
Ó máa dá ẹ̀yin ẹ má worry.
Àǹtí Tóyìn.
Nǹkan tó ń bí nínú pẹ̀lú àyè yìí.
Ojú wọn nìkan kọ́ ló máa fún wọn, máa bẹ duet gan.
Bó ṣe wà yẹn, Ọlọ́run máa wọ pápásì gbẹ̀yìn ẹ̀, bó ṣe wà yẹn máa wọ pápásì gbẹ̀yìn bó ṣe
Wọ́n máa tọ̀, wọ́n máa tọ̀ sára ni.
Ah, àwọn ẹ̀yà Abẹ́òkúta bínú gan sí bọ̀bọ̀ yìí. Kí ló ṣe fún yín tó yìí?
Annoying thing, you know the most annoying thing, the Ibadan Lagos Abeokuta Expressway. Federal government wá. Wọ́n sọ Tinubu yìí ní May. By July, èmi Umahi dé, Umahi dé wà. Wọ́n wá wò, wọ́n wá inspect ọ̀nà yẹn, kọ́ wo bọ́ ṣe fẹ́ ṣe. Ṣé mo pọ́ bọ̀ dá yìí, ó dà pé kò yé ti Ogun State, ó dà pé ó yé ti Ogun Central generally. Ìyẹn òun ló lọ bá wọn olóyè.
Ṣebí ìlú ẹ̀ ni?
Ẹ́?
Ṣebí ìlú ẹ̀ ni?
Ọmọ àlebẹ̀ ni o.
Ogun East ló ti wá.
Gbogbo nǹkan tó ń ṣe é sìn gan, the little tó ń ṣe é sìn, tó bá wo orí kíní yẹn, tó bá fẹ́ ṣe ọ̀nà 10, mẹ́jọ máa jẹ́ Ìjẹ̀bú side. Táwa ṣe ẹ̀kọ́ l'Abẹ́òkúta.
Ẹ mọ nǹkan tó fi ń ṣe bẹ́ẹ̀, ṣé àwọn kan ló fẹ́ fa.
Ó fẹ́ lọ fún senate.
Irọ́, ọmọ àlè ni.
Ó fẹ́ lọ fún senate.
Ọmọ àlè ni, èmi ò gbọ́ sórí yẹn dáadáa ni.
Anyway,
Ìyá ẹ̀ ní àlè bẹ́ẹ̀.
Mo fẹ́ lọ jẹ atare ńsìn kí wọ́n
Bó ṣe wà yẹn, mi ò tí àwọn ọmọ tó dúró dúró.
Ẹ ṣé, Aunty Love and Light, God bless you. Ẹ má padà wá ṣépè, wá ń lọ sùn. Ẹ má ṣépè lálẹ́. À ń lọ sùn. Ká round up, let's round up.
Local government yẹn ló ń generate owó jù fún
Kò mọ̀jú party lọ.
Local government ló dé most
Party lọ. Party.
Ṣé ọ̀pá àǹtí Bísí ló jẹ́ kí n mọ̀ pé bọ̀bọ̀ yẹn máa ń lọ party gan? Ọba tí ń sọ ní one party party.
Àfi ṣe ní ti bàdà dàpọ̀ kí bàdà bàtọ̀ bá lọ party. Àfi ṣe ní tó bá lọ party ní ayé wọn ti bàjẹ́ nìyẹn. Àwọn ní lọ party. Àwọn kí àwọn ní deputy celebrant ni wọn, àwọn gbálẹ́gbẹ̀ẹ́ jẹun.
Ṣé àwọn tó ń dùn mí jù ni pé àwọn tó ń jí ni gbé, wọ́n mọ ẹnu ọ̀nà àwọn people yìí, wọn ò lọ bẹ̀. Wọ́n lọ jí wọn gbé.
Olóṣì làwọn yẹn
Wọ́n mọ wọn náà máa rí jí gbé ni. Tó bá ti jí kan náà family wọn gbé, wọ́n mọ pain tí àwọn tó lówó lọ́wọ́ tó ń go through.
Táwọn èèyàn ń go through.
Àwọn people yìí mọ ẹnu ọ̀nà àwọn tó ń jíyàn gbé. Tó yẹ pé ọmọ wọn ni connection gbogbo wọn ni. Ọ̀tẹ̀ Ọlọ́run wà.
Ṣé àwọn tó jiyàn pé ṣé wọn fún wọn return ni? Ṣèbí náà some of these big guys náà ni bàbá ìsàlẹ̀, most of them now. Ṣèbá àwọn boys tó most of àwọn ọmọ tí ó ń jẹ́ àwọn ẹ̀gbẹ́, ṣèbá àwọn ọmọ kóòtù láyé ìgbà yẹn ni wọ́n ti di political thug wọn. Tí
Ó fẹ́ràn pàṣẹ débi tẹ́ pé á tún jẹun olórí burúkú.
Ah, tí kò bá jẹun ni. Wọ́n náà tún jẹun. Tí kò bá jẹun ni.
Ọ̀pọ̀ ló bá ti ń jẹ́ láti.
Àǹtí ṣe ohun àbẹ́ máa gbọ́.
Máa dàpọ̀ tí ẹ bá ẹ lálẹ́.
Àǹtí Tóyìn, Àǹtí Tóyìn, Àǹtí Tóyìn, mi gbọ́ eléyìí. Ọlọ́ọ̀lá ìpàdé àtúnjẹun bẹ́ẹ̀.
Àtẹ́gùn ní gómìnà wa.
Éjìnà, I never shop. Ibi mo débi báyìí.
Mi gbọ́ eléyìí. Ṣé kò bá jẹun ni? Ṣé bọ́ wá party á jẹun party?
Ó yẹ máa nọrùn wọ ibi tó bá pèsè ó yẹ máa nọrùn pẹ̀lú fìlà olòṣì á nọrùn wọlé báyìí.
Ebi lè gbé ní
Ọdún ẹ̀kọ́ bẹ́ẹ̀ sí méjì olòṣì.
Ah.
Á nọrùn wọlé báyìí, ló máa wo bí, ló máa wo bí. Ó tẹ̀ fẹ́ràn obìnrin. Aṣèrè.
Ṣebí Àbádọ́gbò Èkó náà ti ní ṣe bó lóbìnrin lọ lórí kọ́lẹ́sẹ̀ mi kan.
Ha! Mi gbọ́ yẹn, ṣé yẹn tún ọmọ àkẹ́?
Àbúrò yín, àbúrò ibi sóyè.
Irọ́ ni o, olólóbìnrin lọ́wọ́ ẹsẹ̀ ẹ̀kọ́ ṣe kan.
Àwọn Amósù ló yẹ lift yẹ according to Balógun Èkó. Amósù yẹn ló wá dọ̀tá ìsìn ẹ̀kọ́ kó yẹn mọ̀ àwọn yẹn.
Ó máa ń mọ̀ tán. Historian làbúrò mi.
Mi ò mọ bí tó ti ń gbọ́tọ̀ wèrè yẹn. Òwe ẹ̀ ní àwọn tó wèrè yẹn lọ́mọ ìgbà tó máa ń sọ̀tọ̀ yẹn.
Historian.
Ẹ sọkọ ni o, tá a bá fẹ́ wá tó ló kò sí tó ẹni tá a máa bèrè nínú wọn tá à ní rí. Olórí burúkú ni wọn. Wàláì ọlọ́bí èèyàn kan lọ́lọ́run mi ṣe rí. Ó bá wọn páàkì ẹ̀jọ ni. Ọjọ́ ẹ̀sìn gbogbo wọn ti dé tán.
No, wọn ní Ṣebí àwọn kan náà, àwọn nínú àwọn ẹ̀gbọ́n wọn tó ṣaláìsí sí wọn ní kọ́ lọ wú jáde sí.
Ó máa ṣe é.
Táwọn ọmọ, àwọn ọmọ lọ́tún bẹ̀rẹ̀ pé ẹ lọ wú bàbá yẹn kẹ́ gé hàn hàn hàn.
Àwọn ọmọ ẹ̀ ní o.
Imagine.
Àwọn ọmọ tó ìkan tó jí lè ìkan tó jí tó fẹ́ tó jí pé kíyà má bàa jà ọmọ nǹkan yẹn ló ń dá wà láàrin lẹ́lẹ́sìn. Bá pé máa yẹn bá jẹ́wọ̀n bá kan tó ra ṣiṣẹ́ fún ló fi lè mi ò lè pè jẹ́ ẹ̀ máa tó yìí. Kò dẹ̀ fẹ́yàwó méjì ò ṣe bí ìyàwó kan ló fẹ́.
Wọ́n máa
No, ìyàwó oríṣiríṣi ni ó bímọ, kò ń ṣe èèyàn kan ló bí gbogbo àwọn ọmọ.
Tó wá ní kọ́ lọ kún bí ìsúnyẹ.
Ẹ wọ́n ní kó lọ wú jáde, kó lọ wú níbi tó sin sí, kó wá bá wọn kún.
Kí ló dé tó fi kí ló ń jà sí kò yé mi.
Properties yìí náà ni.
Ṣé kò ṣe will ni?
Kò bí ìròpó ṣe wí òun ni ó dà pé first born yẹn, ìyẹn wá ní kó lọ pé gbogbo wọn kó lọ ṣe DNA fún gbogbo àwọn pátápátá.
Àtòun náà.
Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo àwọn pátápátá àwọn fẹ́ ṣe DNA.
Kò ní láti sọ ìgbà tí bàbá yóò ti fohùn lẹ̀, bàbá yóò fohùn.
Wọ́n ti gbé wọn lọ court náà, ó wà ní court.
It happened a time only after
Under Nigerian law, under Nigerian law, ètò
Abiola ò sọ pé kán ṣe DNA, but wọ́n ṣe DNA.
So Kò lè change.
Àjàlẹ́nu ló jẹ́ pé àwọn àgbàlagbà gan kí tiẹ̀ ṣe ọmọ kékeré, ọmọ 26 years old, negative Abiola.
Ẹ wò ó. Abiola lówó lọ́lá, ó lálàáfíà. Ó wá wá sóróyè, kò wá róyè yẹn jẹ tó fi kú. Ẹ̀rí pọ́nà ló nà gímọ lẹ́sẹ̀.
Ah.
Ọ̀rọ̀ tàwọn náà tó dé.
Ah, ẹ má bu Abiola o, no, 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 no.
Ta ni ọjọ́ bàlújẹ́ ni ẹ má sọ yẹn fún mi.
Ṣábíọ́lá náà ò ṣe ni. Ah.
Bàlújẹ́.
Àǹtí Ṣeun, nǹkan tábíọ́lá náà ṣe wà ńlẹ̀ o.
Àwọn nọ́mbà adé òun ló jẹ́ kí ọba bàbá yìí jẹ́ ṣóoróyè tó fi kú. Awólọ́wọ̀, Abíọ́lá náà jẹ́ è gbogbo wọn náà máa jèrè ẹ̀ṣẹ̀ wọn.
Àwọn náà kan náà ọwọ́ yẹn náà mọ̀ kí gbogbo kó bá wọn.
Gbogbo wọn náà máa jèrè ẹ̀ṣẹ̀ wọn, bọ̀tẹ̀ yìí tí Abíọ́lá náà ṣe wà ńlẹ̀. Ó lóun ò bímọ, bọ̀tẹ̀ òun bẹ̀sán. Mò ń bọ̀ wá Ọlọ́run ni ìyá lógún ọdún. Gbogbo wọn náà máa jẹ̀yẹ ẹ̀ṣẹ̀ wọn, ẹ má worry.
So nísìnyí, even gan ọmọ tó ní kọ́ lọ ṣe DNA, she's wrong because tó ní property.
But she's taking them to court. Ṣé you understand?
She won't win.
I think
She won't win based on Nigerian constitution of now. As far as the man bàbá wọn, as far as bàbá wọn.
Abíọ́lá ò
Princess Jenny Okra, good night. Love you.
Nàìjíríà là ń sọ, kì í ṣe ìlú òyìnbó. Ṣé ni ẹ máa ń try láti fi yín sí ìgbà tó jẹ́ pé ìlú òyìnbó.
No, I don't know. Wọ́n ṣe
Ẹni sùúrù, Àǹtí Bísí, ẹ jẹ́ ká gbọ́ from another person.
Bí abè ṣe ó bá bè ṣe náà.
Abíọ́lá, àwọn ṣe, àwọn tí ò ṣe ní kankan wọ́n ṣe, àwọn kan ní sọ fún yín.
Ẹ̀tọ́ àwọn Abíọ́lá ṣe, gbogbo àwọn ọmọ Abíọ́lá tiẹ̀ ṣe. Àwọn tí ò ṣe tán tí wọ́n wà ṣúọ̀ ni.
Àwọn ọmọ ẹ
Àwọn kan dẹ̀ ti mọ̀ pé 419 làwọn táwọn kan fọmọ ṣe gift fún Abíọ́lá, wọn gbọ́mọ wọn yọjú o. Èyí tó shock mi, mi ò ní dárúkọ, 26-year-old boy man ní England yìí, ó negative Abíọ́lá, very popular guy. Kálíbà àwọn agboola lọmọ tí mò ń sọ yìí. Ojú tì mí fúnra mi.
Kábíyèsí Ọlọ́run.
Ìsọ ẹ̀yin àǹtí yìí, ẹ̀yin náà ti ń ṣerú ẹ̀ látàyè ẹjọ́ yẹn.
But kó tó kú ló ti máa ń sọ pé kọ́ ọmọ ẹ̀kú pé tó ẹgbà kọ́tẹ́ nígbà kóhun tó kú.
Kóun tó kú.
Ìgbà yẹn máa fún wọn ní 1 million tó bá bímọ fún un, ṣe pé 1 million
But kò ní lè ṣe DNA. But kò ní kó ṣe DNA, kò kọ́ will DNA ìgbà tó kú tán.
No wá kà no, ó ti kọ́ sílẹ̀, Àǹtí Ṣeun. Ó ti kọ́ sílẹ̀, Àǹtí Ṣeun.
Wọ́n ní kó lọ ṣe DNA.
Àǹtí Ṣeun, ó ti kọ́ sílẹ̀ nínú will ẹ̀. Ó wà nínú will ẹ̀. Yes, except àwọn ọmọ Àǹtí Bísí, ẹni sùúrù. Àwọn ọmọ Simbi nìkan ló ní kó má ṣe fún.
Nígbà àwọn ọmọ Bísí, àwọn èyí tó Kúdí, àwọn Kúdí.
Láti second wife tó gbogbo ẹni ọmọ.
In fairness to Abiola, Abiola ní logo nílẹ̀. Tó bá ti rọ́ ọmọ Abiola, wàá mọ̀ pọ̀ ọmọ Abiola ilé.
Pẹ̀lẹ́ tí wọ́n tó Ike iye tí wọ́n Àtètè jọ pa.
Etí àti imú. Etí àti imú ni logo wọn. Ẹ tẹ́ bá ti rọ́ ọmọ Abiola, ẹ mọ ọmọ Abiola.
Etí wọn máa ń gbé kà mọ́ ni. Aláwọ̀.
Wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn o, wàláì. Ọlọ́pàá wa ń ṣe wàhálà ní òtútù, àwọn lọ́jọ́ ká wà lóyìnbó. Ìyá ń jẹ àwọn bíbá ẹ̀. Àwọn lọ́jọ́ ká jókòó sí lóyìnbó. Wọ́n bàlújẹ́. Owó epo ní Nàìjíríà ò pín kó kárí. Àwa sọmọ rí mẹ̀kúnnà fún wa. Àwọn lọ́jọ́ ká wà lóyìnbó pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà ò ní ní sinmi. Àwọn ọmọ wọn náà ò ní ní sinmi.
Ọmọ tó ní kọ́ lọ ṣe DNA yẹn, she's wrong. Bàbá ò.
Sọmọ yẹn.
Yeah, kò lè wí nǹkan tí bàbá gbogbo contest paternity àwọn ọmọ ẹ̀kú tó wá kó contest wá ní document lẹ̀.
Ó tó ti kọ́ sílẹ̀, ó kọ́ sílẹ̀.
No, tá Akálà ò kọ́ sílẹ̀, Akálà ò kọ́ lẹ̀ kó ṣe DNA.
Àpálẹ̀ kọ́lẹ̀, so lady ò ní ráì láti sẹ́ pé anybody lọ ṣe DNA.
Àǹtí Tóyìn Tóyìn.
Ẹ but kí ló ẹ̀rù DNA ṣe ń bà àwọn obìnrin náà?
No,
Ẹjọ́ òjò ìgbèrè DNA is scientific.
It's not No, it's not even right for just anybody to approach you.
99.999%
Ẹ tí ò bá yín wọnú yàrá yóò lè happen.
But lórí ogún bàbá wọn ni ó Lè sọ bẹ́ẹ̀.
It doesn't matter. It doesn't matter.
Káwọn obìnrin náà yé gbọ́mọ bà fọ́n ṣe kán gbọ́ kán honest kán yé gbọ́.
Simi, do you want to say something?
Mummy, ìgbà tí bàbá tó lógún gbogbo sẹ́ kókó lọ ṣe é.
Simi.
Ọlọ́run á ṣàánú gbogbo wọn.
Bàbá tó lógún gbogbo ẹ lè sọ, ó lè òun àti ẹlẹ́jọ́ sọ pé "Ah, kìíní mi ti ń gbogbo."
A ṣáà ní nǹkan tó rí, á ní nǹkan tó rí kó tó di pé Lọ ṣe DNA.
Kó tó lọ sí court.
Ṣé gẹ́ ẹ̀yìn ṣé lẹ́yìn tó ní kó lọ sí
Yes.
In fairness, kò exclude ara ẹ̀, ó lóun náà máa ṣe.
Ó ní gbogbo àwọn pátápátá ni o.
Òun ò need láti ṣe because a mọ̀ pé bàbá yẹn ló jọ.
Báwo lẹ ṣe mọ̀?
Òun náà tó bá fẹ́ ṣe á ṣe.
Ẹ jọ ẹ dákẹ́ ń bẹ̀ yẹn.
Èèyàn lè jọyàn.
Bàbá tó yẹ pé ọmọ àlè dẹ̀ ni. Wọ́n sùn Ó sùn tìyàwó.
Bẹ́ẹ̀ ni. Ìkan wà lẹ̀, ìkan wà lẹ̀ gbogbo ohun tèmi yìí tá à ń rí. Ó jọ ó jọ wọ́n lé yẹn bọ̀ tó mú àlè original ni.
Ẹ má bínú o. Ẹ má bínú o.
DNA ló já.
Ohun tó ní pé kọ́ lọ ṣe ní tèmi o, because I thought about it and I look at it in a way that she must see something. There's got to be something that made her to think that every.
No matter what
Well, the court in Nigeria may have their strategy and say,
No matter No, and it's even the Nigerian law. The only person that has the right is even the Nigerian law.
the Nigerian law. Wọ́n tèmi kan sọ wípé a ṣáà ní nǹkan tó rí kó tó di pé ó sọ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tí ò bá rí. Kò ní locus.
Perfect church.
Òun kọ́, kò sí nǹkan tí ò bá rí. She has no
Ní nǹkan tó ló ti fi dá gbogbo ẹ̀ sílẹ̀ sí yìí náà.
Ẹ ó máa lọ kó máa take time, ló máa lose the court, ó máa lose court.
Ṣé ní ẹ lọ
Ó lose court, kò lose court. Àwọn ọmọ
Ṣé ní tá à ń sọ yìí, orí social media la ti ń
Tàwọn Kọ́lá yàtọ̀.
Bàbá tí Kọ́lá fi lẹ̀, ó sọ fi.
Tàwọn Kọ́lá yàtọ̀.
Nàìjíríà là ń sọ náà, Nàìjíríà là ń sọ yìí náà, èèyàn mélòó ló fẹ́ bá fà á?
This thing, bàbá yẹn fi clause, Abiola fi clause lẹ̀ sínú will ẹ̀. He left the clause in his will.
Ẹ wò ó, pẹ̀lú gbogbo nǹkan táwọn àbúrò Kọ́lá sọ wípé even àwọn táwọn jọjọ́ mọ ìyá gan, bó ṣe ṣe àwọn oníkinní kan nígbà àwọn kan, ká má tó wá sọ pé àwọn ilé.
Àwọn ọmọ yẹn kọ́ ló wà sọ̀rọ̀, àwọn ọmọ bàbá ẹ̀ ló sọ̀rọ̀.
Àwọn ọmọ bàbá ẹ̀ nìkan ni o straight dada.
Àwọn ọmọ bàbá ẹ̀ tó sọ̀rọ̀ gan-an wípé báyìí ló ṣe ṣe àwọn, báyìí ló ṣe ṣe àwọn. Ṣebí Nàìjíríà là ń sọ, ṣé Nàìjíríà ló wá wà?
Kọ́lá tó ń títí wọn bẹ́ẹ̀ yẹn ló títí
You know.
Bọ́ eléyìí
Nàìjíríà eléyìí tó tẹ̀ tí wọ́n jẹ́ pé property sùn lọ, àìmọye ẹ̀gúnjẹ táwọn èèyàn máa gbà láti fi dájọ́ pé yes, she's right.
But Aunty, In as much as I want to accept with you as Nigeria, Nigeria bad lọ títí bẹ́ẹ̀ yẹn.
You know.
When it comes to
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, àǹtí Bísí, lẹ́tún lọ tún padà sẹ́yìn.
No, mo mọ̀ pé tí mo sọ, I'm going through a court process in Nigeria. I know what I'm talking about. Sometimes we need to be circumspect, we need to be circumspect. Ní tá bá sọ̀rọ̀, we don't need to undermine the system. The system might be corrupt, but not to that extent. Because tí mo try láti sọ ni pé under Nigerian constitution, kò sí tó fẹ́ yí sí. The only person that has the locus standi to ask for the paternity of a child is the father of that child or anybody that is contesting the paternity of that child with you. Bóyá èèyàn kan bá yín sọ pé òun lọmọ yín àbí bàbá tẹ̀bí fún. Under the Nigerian law, nobody can ask you for the paternity of a child tí o ṣe òun ló bí tí ẹ̀jọ̀ wọnú yàrá. Because
So now that the girl has asked the court for
She's going to lose.
She's going to lose. Okay, anyway, ẹ ká máa wo ká máa wo nǹkan tí court máa sọ.
She's going to lose Because unless tó bá ní evidence pé bàbá ẹ̀ tó bá níbi tí bàbá yẹn ti kọ́ sí tó wà documented pé máa yẹn tó dẹ̀ ní witness, corroborating witness pé it's contested.
Òun lèmi ṣe ń sọ wípé a ní nǹkan tó ti rí tó ṣe ń béèrè. Ó lè ti ní nǹkan tí bàbá ẹ̀ ti bá sọ, ó lè ti ní àwọn ìwé tó ti gbé fún un. Ẹ dúró, ẹ dúró, àǹtí Bísí, ẹ jẹ́ n á ti ní nǹkan tó nǹkan tẹ̀mí kàn sọ ni pé mi kàn wo in the point of view that a ní nǹkan tó rí kó tó approach court. A ní ó lè ní documentation tó ti gbé fún un wípé okay, báyìí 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 ni àwọn ọmọ báyìí báyìí, make sure wípé ọmọ mi ni wọ́n, gbogbo àwọn àbúrò ẹ̀, kò make sure pé ọmọ mi ni wọ́n. Yes, mo gbà wọ́n lójú ayé mi pé ọmọ mi ni wọ́n, but make sure wípé ọmọ mi ni wọ́n.
The man would have done that before he died. He should have done that in his will.
Ẹ tí ẹ mọ àwọn ọkùnrin ṣá, àwọn ọkùnrin náà lẹ́ sọ báyìí.
But ṣó ní will, ṣó fi will, ṣe bó ní no. Báyìí ní legal wife, ó lẹ́yìn tó fẹ́ legally náà wọ̀ ìyàwó ẹ̀.
Ẹ Kẹ́mi tó wà nílé, àbẹ́ àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi.
Ṣó marry yẹn, tó bá ti marry yẹn legally, ọmọ tó lọ kóòtù gan máa lose kò ní right ìsìnkú yẹn. 75% of the property belongs to that.
She's a lawyer herself, oh, so she knows what she's doing.
She's a lawyer, àwọn ẹni tá à ń sọ yìí is a lawyer herself.
So ó mọ nǹkan tó ń ṣe because under the Nigeria, tó bá yẹ pé court marriage náà ṣe, she will I think she will actually 76, 75 ló máa ní 25%.
Kí lẹ wí?
Ṣé màmá tiwọn ni first wife? Ṣé màmá tiwọn ni first wife?
No, mama, ó dà pé màmá wọn kọ́ ni first wife, no.
Ṣé máa tó contest ogún?
Èyí tó contest, ó dà pé òun ni ó ní first child. Òun màmá ẹ̀kọ́ ni first.
Bàbá ẹ̀ dẹ̀ marry Bàbá ẹ̀ dẹ̀ marry legally.
Okay, òun ni first child.
So
I think one of them is related to, is married to the Okoya, one of the Okoyas.
Ẹ má tún lọ.
Ẹ ó dà pé yeah, ọmọkùnrin ẹ̀ ló fẹ́ ọmọbìnrin Ọkọya.
Oh, okay.
Ẹ má tún lọ bẹ̀yẹn, ẹ má lọ bẹ̀yẹn.
No, I'm not going there. No. I just, I'm just they have a son.
Another panorama tó lágbo ẹ̀.
Oh, no, I won't go there. Me, I'm not even a TikTok person.
Another panorama
This is the first time I'm coming on Auntie Ajoke.
Another one.
This is, you won't believe it, this is my first time I'm appearing on TikTok.
Oh, that's good.
What I'm just thinking
I'm telling you, and it's because Auntie Ajoke gbé nǹkan tí mo mọ̀ jẹ wá ní.
Politics.
Most Nigerian elites that is acquiring property for acquiring, you need to be very careful. See what is causing. See what is causing acrimony in your family. It's causing
No, like I will go, Auntie Bisi, I will go back to nǹkan tí Mr. Ṣẹ́gun sọ pé nítorí pé ó jẹ́ ìyàwó púpọ̀ ni àti pé àwọn ọmọ yẹn pọ̀. Ṣé ní àwọn èyí tó jẹ́ ẹlẹ́yìn ọkàn yẹn?
Ntọ́ ń jí.
Àwọn nǹkan tó ń jí. Tó dẹ̀ jẹ́ pé wọ́n gbẹ́nu dákẹ́, ọmọ mẹ́rin náà bí fún màlúù ẹni, ọmọ márùn-ún ni bàbá àwọn ọmọ mẹ́ta ni. Ẹ mọ nǹkan tó ti bí tó ti gbé owó dé, owó ti wà ní offshore, wọn lè tòṣì mọ́ láíláí.
Ṣe bẹ́ẹ̀ àwọn Abacha náà wà bẹ́ẹ̀ sí ṣe wọ́n àwọn
Owó yẹn ò lè tán. Ẹ wo Diezani, ó wà lọ́dọ̀ gbádùn, owó yẹn ò lè tán sẹ́yìn, owó wà Nàìjíríà.
No, Diezani is facing, she's going through the judicial system here.
Fèsì ló ní case bí o.
Àṣebóun ló yìí lọ ní bí 3 weeks ago.
Owó tó jí sí Nàìjíríà tí gbogbo ìyẹn lè rí tán ni. Ibi ìtọ́kọ̀ UK tó fi ẹrọ̀ fọ̀rọ̀ UK ní UK máa
Torí ẹ̀ ló sọ pé kó UK láti jọ èyí tó bá kó sápò máa gbé ni o. Kò kó o. Ó ṣe
Owó wà Nàìjíríà, èmi á sọ yẹn pé owó wà Nàìjíríà.
Ẹ̀mí
Ẹni bá lójú kòkòrò kò lè gbé Nàìjíríà. Tó bá jẹ́ pé owó ranjú wọn, ẹ tó bá fẹ́ jalè, tó bá dẹ̀ wà láàárín wọn, owó wà Nàìjíríà.
Mo máa sọ fáwọn èèyàn, mo sọ fáwọn èèyàn, civil servant gbogbo, àwọn civil servant gbogbo ní ìgbìmọ̀.
Owó wà Nàìjíríà. Owó wà
Politician cannot perpetuate that corruption without the collaboration of the civil
Civil service.
Civil servant, yes, you're right. You're right.
For 4 years, 4 years tó bá lójú lórí 8 years ni o, but civil service mi ti wà ní ọ́fíìsì ẹ̀ 20 years.
Àwọn gangan ló wà ń di owó yẹn.
Ẹ mọ bó ṣe issue voucher ni. Wọ́n máa kàn issue voucher ni. Wọ́n máa kàn nǹkan tí ò sí bẹ́ẹ̀ mọ bó ṣe ń gbé epo yẹn lórí àgbàmì tó ń gbé epo àgbàmì yẹn ni. Wọ́n kàn máa issue voucher ni. Wọ́n ò gbé epo wọlé, wọ́n kàn máa issue
Ẹ sọ bá ṣe máa fún wọn lépè, àwa wà nínú ibi tá a ti ń fò tútù mọ́ra.
Ẹ má fún wọn lépè o.
Ká máa wò wọ́n lépè. Àwọn ọlọ́jà wà.
Ẹ má fún bọ̀dá Dàpọ̀ lépè o.
Àbúrò àpọ̀ ní òbúrò àpọ̀ àwọn òdìjẹ́ wo pé sọ ọmọ máa gbé
Ẹ wo brother, ẹ jẹ́ sọ fún yín, ṣe rí brother Dàpọ̀, brother Dàpọ̀ tí ń jẹ owó bọ̀ láti owó epo. Brother Dàpọ̀ wà láàrin àwọn Igwe, gbogbo àwọn group gang yẹn láyé ìgbà yẹn. In the 90s ní brother Dàpọ̀ tí ń jẹ owó bọ̀ kó tó di pé ó di governor. Ó ti wà láàrin wọn tipẹ́tipẹ́tipẹ́tipẹ́.
Ó wá dùn mí, àwọn ọmọ ẹ̀ náà máa jèrè gbogbo iṣẹ́
Ẹ nǹkan tí gbogbo wọn máa jẹ nìyẹn, àwọn ọmọ wọn ló máa jìyà ẹ̀.
Wọ́n máa ya
That's why a lot of them, àwọn ọmọ wọn, they are either on drugs, they are either on this and that and so forth.
Ṣé àwọn kọ́lọ́jà ká jókòó lo ìwò ni?
Ọlọ́run á gbàdúrà wa tá a wà l'Amẹ́ríkà, tá a wà lábúrò.
Olórí burúkú Dàpọ̀.
Ọlọ́run tiẹ̀ ti gbàdúrà wa, a kàn ń sọ̀rọ̀ wọn náà ni.
Á lọ lọ́la, á lọ lọ́túnla. Ọlọ́run, ó yẹ kó sọ̀kalẹ̀ ìdájọ́ o lórí Ìdàpọ̀.
Ah, bọ̀bọ̀bọ̀ Wigwe yìí try 106 London properties through offshore entities, 106.
Ẹ wá ní kí bàbá ẹ̀ má bá àwọn ọmọ ìjà torí property.
Ọmọ tó bínú.
Tó bá torí ikú ló bọ́lá jẹ́ bá yẹ pé kòkòrò àṣírí ànígbàṣírí yẹn.
Ó ga o, it is well. Ọlọ́run á yanjú gbogbo wọn.
Àwọn private collaborator àwọn politician wa nìyẹn.
Àwọn gangan ló ń bá wọn gbówó yìí.
Àwọn collabo wọn nìyẹn.
Àwọn gangan náà ń lù wọn lórí forex.
Wọ́n náà máa ń lo arọ́ bí èmi gan arọ́ ti Jésù lé wọn lórí, àwọn olórí burúkú.
Arọ́bì kan ní ṣiṣẹ́ kà tó jẹ́
Wọ́n ní ṣiṣẹ́ ká o. Èmi ti wọ́n ti Jésù, mo ti ka Báíbù. Gbogbo ègún Báíbù la máa fi.
Tó bá tẹ̀yẹ́ bẹ́ẹ̀ yẹ kó ti mú, ó jẹ́ kí dé tó ń, ó jẹ́ kó ti pa tipẹ́ torí dé tó ń ba fàábì ìwé yìí.
Arọ́bì òṣìṣẹ́.
Ó gbé tó ó fẹ́ fọlọ́pàá gbé tó dé tó wù.
Ah, dé tó ń ò gbà fún o ọmọ yẹn.
No, kàkà tó bá fọlọ́pàá pé tó bá lọ kóòtù, ẹ̀sùn tó bá gbé kóòtù discovery bẹ̀rẹ̀ sí nǹkan mọ̀ nǹkan.
Lẹ̀sìn àti jáde.
Torí ó máa lead sí ikọ̀ allegation tí kò fún pé ó kówó jẹ.
Bẹ́ẹ̀ ni.
Á dẹ̀ fẹ́ kó kówó jẹ, wọ́n á dẹ̀ kó fi kọ́ tó fowó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ sọ iye tó ti gbà láti gbà tó ti wọ governorship, iye tó wọlé, nǹkan tó fowó ṣe.
Tó fowó ṣe.
Wọ́n mọ̀ tó lè ṣe sọ pé
Kò ní choice.
Pọ́ọ̀tù tó fẹ́ sí àyè pọ́ọ̀tù yẹn ṣe kan. Tó bá dẹ̀ ti wọ̀ rẹ́ kó bá ti wọ̀ record.
Facebook, good night. I'm a gonna. Good night, YouTube. And lọ́sùn. Ẹ ṣé.